Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Hi, we're Fiverr. Place connecting individuals and
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Àṣà ayé kò máa gbọ́dọ̀ gbé.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ah, kò máa gbọ́dọ̀ wó. Onílé wò ó. Ọlọ́gbọ́n ayé o, ẹ sún mọ́ bí. Olóyè ayé, ẹ má bá mi ká lọ. Ẹ ọmọ ìgbéyàwó ọ̀rọ̀ ilẹ̀ ẹnu mi. Mo ní igi là ń bẹ nígbò ìgbò. Igbó ìmà mi wò lọ. Àràbà yìí wá ń gbìyànjú kó dó máa kó wà láyé lọ. Igi ńlá yìí wà lóhun tó máa fi ṣàràbà lóore. Òní wíwọ́ ní káràbà ìlọ́wọ́ láwùjọ igi. Onílé wò ó kò máa gbúdọ̀ wò.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Ṣódà àbáwọn sọ Fúlàní òyìnbó ṣe ń pa wá. Ṣó wá sùn ọkọ̀ má dé ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ ní. Àwọn àgbààgbà ikọ̀ wọn kò túnra mú, odò sì wá kó wà láyé rẹ̀ lọ. Ó má ṣe òye, kò má gbúdọ̀ wò.
Àràbà ní gbọ́dọ̀ wó láwùjọ.
Èrò bá mi kọ́ máa dé mọ́. Èmi kí ọmọ yìnyín ilẹ̀ akíkanjú ọkùnrin ogun. Èrò bá mi kọ́ mọ́ wọn ní igbó ọmọ rẹ̀. Iná màrógún màmá ti di pẹ̀lẹ́ ọmọ bàbá rógún màmá ṣojo. Sunday ẹyẹ tó má ṣe bọ́ kí yẹn ò sí ní gbọ́mọ́. Òrìṣà tí ó ṣe bọ́kọ̀ màdé mọ́ ni ṣebí yẹn ò kọ́ mọ́ lágbẹ̀dẹ. Ẹ bá lè jẹ́ ẹbọ náà jẹ́. Adéyẹmí yóò máa sọ ohun kankan láì dáa. Kìkì orí tó máa kọ́ ni wípé Yorùbá nation yìí ló going back ní. Ẹ̀dá bí rẹ̀ ṣọ̀wọ́n òye kò máa gbọ́dọ̀ wò, kò máa gbọ́dọ̀ wò, onílé wò òye. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rórí. Ọjọ́ wo ni wọ́n dalẹ̀ ìfẹ́ tán gangan? Àwọn kò sáré kó lè dára. Èrè bó bá.
Jẹ́ kókó mi làwọn kan sá. Ṣó dára kí dára ṣó ìwà lókun. Yorùbá ìrònú kẹ́ lọ́ fi mọ̀ ṣọ̀kan. Ọ̀tá ló pọ̀ tán ìwà ká. Kò máa gbọ́dọ̀ wò.
Àwọn ní ẹgbọ́dọ̀ wọ́n láwùjọ.
Ó yà mí lẹ́nu, omi nù ń kọ́ mi. Ìdí táwọn àgbààgbà yìí tán kò fi lè sòdodo. Òtítọ́ wọn àjẹkẹ́ wá jọba. Ìran láwọn àgbààgbà ìgbèdánijọ́ kiri. Ah, ó mà ṣe ó ẹ̀, ó máa gbọ́dọ̀ wò.
Àwọn ní ẹgbọ́dọ̀ wọ́n láwùjọ.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá yóò máa lòlẹ̀ ayé gbó. Lọ́ba lọ́ba lóye lóye Yorùbá, mo bẹ̀ yín, ẹ ṣayé yìí re. Kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò má bàjẹ́ láyé Àrẹ̀sà o. Kò má torí tíyín bàjẹ́ òye. Abẹ́ òrí àrùgbó Yorùbá ó máa fọwọ́ rọ́ọ̀rì kú mọ́. Ẹ bá ọ̀nà lọ́mọ kékèké kú sí kiri. Òun náà kò lè lóko nílẹ̀ Yorùbá mọ́. Kìjokíjo lọ́dọ̀ ló wọ̀nyí wá sáré kiri. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká relé. Bájọ́ bàjùmọ̀ á padà sílé bàbá ẹni ni. Ṣebí ewúrẹ́ yẹn ò ló ṣọmọ yá àgùntàn. Àgùntàn ló ní mọ́mọ́ mi òbí dúdú òye.
Mo kí gbogbo wa, ẹ káàbọ̀ sórí ètò. I say very good evening and welcome to 22nd of January 2022.
Ṣebí látọdún tá ti wà nínú Nàìjíríà yìí, ìdẹ̀ra là ń fojoojúmọ́ béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n òmìnira náà fojoojúmọ́ fún wa mú.
Mo kí yín níbikíbi tí ẹ bá ti láǹfààní àti darapọ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ sórí ètò. Lẹ́yìn tí a ti ṣe ti tàárọ̀, a ti wà lórí ìjókòó níbi tí a tún máa fi ọ̀rọ̀ tí a máa fi bára wa sọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ní ìrẹ̀wẹ̀sì ní pé ibo gan là ń lọ, ìjẹ́ Yorùbá Nation ìjọ máa bọ́ sí? Mo ní ha, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. We are already on the right track and we must remain focused and very, very strong. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami ẹ, bẹ́ẹ̀ là ń kí níbikíbi tí ó wà. Gbogbo gbàtà bá ti ń porúkọ ẹ̀, ó náà òun máa ń gbọ́ nínú ẹ̀mí, nínú ara. Ó ní kí n sọ fún gbogbo wa pé ká fọkàn balẹ̀. Ó ní kẹ́ má nírẹ̀wẹ̀sì kankan. Ibi tá a wà, a ti wà lójú ọ̀nà. Yorùbá ó máa dá dúró láṣẹ àwọn tó láyé tó lọ́run, inshallah, in Jesus' name. Ó ní kí n máa sọ fún yín pé ẹ fọkàn balẹ̀, ibi tá à ń lọ yẹn òun ni ká focus sí. Ó ní ẹ má jẹ́ kí rẹ̀wẹ̀sì kò dé bá yín rárá. Message tí Ìgbòho ní fi ránṣẹ́ tí gbogbo ọmọ káàárọ̀ jíire nìyẹn.
Ah, ó ṣe ó ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà concern pé ibi tí bàbá wà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Kóìkì àgbọ̀n kankan àníṣe ẹni ká fọkàn balẹ̀. Spiritual wise, Ìgbòho has been released. Gbogbo tó kù ìgbà díẹ̀ náà ni. Akí bàbá wa Professor Banji Akintoye, Bẹ́ẹ̀ ni mo kí igbákejì wọn, Professor Adéníran. Mo kí gbogbo àwọn tó yíká bàbá nílé àti lóko. Mò ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn ọba, bẹ́ẹ̀ ni mò ń kí ẹ̀yin baálẹ̀. A kí bàbá wa Ìbà Gani Adams. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tá a bá wà. Ẹ fọkàn balẹ̀, iṣẹ́ tá à ń ṣe ó ti ṣeé ṣe. Ẹni tó bá tún peyè méjì pé election òun ló máa da ẹ̀gbọ́ ìtawà gbé dánú nù, ẹ fọkàn balẹ̀. Ìtò tí mo fẹ́ bá wá lórí talẹ́ nìyẹn. Gbogbo ẹni tó bá ń sọ pé kò ní ṣeé ṣe, ẹ padà sílé, ẹ fọkàn balẹ̀. Ẹ má jẹ́ ká wuyewuye gbogbo tó ń lọ ní Nàìjíríà kó fi yín lọ́kàn pé kò ní ṣeé ṣe. Ìgbòho ní kí n máa sọ fún wa pé ìtagbédání òtítọ́ ni, there is no doubt about it.
Tó ti tó ti tó ilé tó lọ, òmìnira làfẹ́ o. Ó ṣe.
Ìṣe máa ń sọ àwọn ọ̀bá APC jà, àbá PDP jà, ìta ń sọ ni pé election Nàìjíríà kò lè ní kankan tó máa ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. A gbọ́ pé àwọn hùlálà, àwọn ṣéèkì kan ń sọ̀rọ̀, wọ́n ní ẹ nígbà tó bá kan Yorùbá, nígbà yẹn làwọn ọmọ Yorùbá máa máa jáde, lá máa sọ this, lá máa sọ that. Ó dà ń pé bàbá yẹn ọ̀rọ̀ yé ni. Kí ló ń pè ní Yorùbá? Àwọn wo ló dá Yorùbá? Ibo ni Yorùbá ti ṣe wá? Ǹjẹ́ 1914 àti ilẹ̀ Yorùbá, kí ló ní ṣe papọ̀? Ẹ̀yin tí ẹ ti nírẹ̀wẹ̀sì, ẹlòmíì tẹ̀ ní jẹ́ ìyá kọjú mẹ́ṣẹ́ mi, nítorí pé ọ̀rọ̀ Yorùbá yìí ó fẹ́ tó sú mi. Mo ní ha, ẹ mọ ta fẹ́ gbà ni. Tẹ bá mọ ta fẹ́ gbà ni, ẹ máa dunnú pé a ti wà lórí àrìn àjò náà. Ìrìn àjò tá a wà lórí ẹ̀, a máa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè ni mo sọ.
Ó ṣe. Àsìkò tí tó ti tó ilé tó lọ, ìyá ìsún òmìnira làfẹ́ o. Ó ṣe.
Kódà bíyàn bá ka pépà tí tó ń lọ ní Nàìjíríà, èyí tí bàbá wa lọ lé kúrò ní Ìgàngán, ó ní ibi tí olóyè wà yẹn ní kán fílẹ̀, wọ́n ní kán má release ẹ̀. Wọ́n mọ ohun tó jẹ́ ni, wọ́n mọ̀ pé ohun tó bá fi sílẹ̀, ọ̀rọ̀ tó bá sọ, kámẹ́rà tó bá gbé ojú ẹ̀ láti bí oṣù 6, kò sẹ́nì kankan tó rí Ìgbòho àfi Ọlọ́run Ọba níbikíbi tó wà tí à ń fàdúrà ràn lọ́wọ́. Wọ́n mọ̀ pé tí Ìgbòho bá jáde, ojú ẹ̀ lásán láì sọ̀rọ̀ tó jókòó síwájú kámẹ́rà, ó ní coordinator, ó ní lọ́ọ́ bá ń jíṣẹ́ fáwọn ọmọ Yorùbá, ó ní ẹ gbọ́dọ̀ nírẹ̀wẹ̀sì nínú nǹkan tá a gbé dání, nítorí pé iṣẹ́ òdodo òun ni gbogbo àjọ ń ṣe. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Àsìkò tí tó ilé tó lọ, òmìnira làfẹ́ o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ tún ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa ní alẹ́ yìí. Èmi ọmọ yín, èmi àbúrò yín, èmi ẹ̀gbọ́n yín, èmi ọkọ àwọn kan, èmi bàbá àwọn kan, bẹ́ẹ̀ èmi ọ̀nkú fáwọn kan, bẹ́ẹ̀ èmi ọmọ yín. Mo kí wa pẹ̀lú ti ọ̀wọ̀, mo kí wa níbikíbi tí Ọlọ́run ti ní kẹtù láǹfààní àti darapọ̀ mọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá à ń ṣeyèméjì nítorí pé a mọ tí a fẹ́ gbà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n ń ronú lọ́pọ̀lọpọ̀, wọ́n ń wò ó pé ǹjẹ́ kinní yìí máa bọ́ sí rárá. Kódà èèyàn kan bí mí, èmi náà wá ń gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò. Ẹ mọ̀ nígbà míì ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìgbéla ẹ ǹjẹ́ a máa rí Yorùbá Nation gbà lọ́dún yìí? Mo ní tàbá wá rí gbà lọ́dún yìí, kí ló máa ṣẹlẹ̀? Ẹ òun náà wò náà ni. Ẹ mọ̀ pé táwọn èèyàn bá ti ń fì torí pé wọ́n rí awuyewuye election campaign tó dà pé ó ti fẹ́ wáyé, kódà wọ́n ń ṣe campaign ní Ìbàdàn, gbogbo wa náà láti rí fídíò yẹn. Àwa ń jẹ́ kó máa fẹ́ fi ìbànújẹ́ sí wa lọ́kàn nítorí pé àwa fúnra wa a mọ ìdí nǹkan tí a fẹ́ torí ẹ̀ dá dúró. Tá a bá mọ àǹfààní tó wà níbẹ̀ ni àtẹ̀ ní máa wò yẹn rárá, nítorí pé ẹ̀rù bà politician gan. Mo kí gbogbo alọ́yìn ọkùnrin, mo kí yín lọ́mọdé. Ara wọn wọ́pọ̀ pọ̀ bẹ́ẹ̀ o. Ẹ̀rí ó ní you better channel your energy to something else. Tá a bá lọ wo ìran ẹ̀ nísìnyí, ìran Fúlàní ló máa jẹ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ lórí ètò, because they don't understand that they are locked inside a cage. Ẹ mọ̀ pé inú cage lẹ́wà. Ẹ jẹ́ n fi wọ̀nyí. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. I'm using my energy on the right channel because I want the freedom away from the Fulani Caliphate that have dominated every part of Yoruba land.
The Fulani Caliphate working in conjunction with some of the corrupt Yoruba politicians, the Igbo politicians, the Hausa, the Shikiri, that have locked the potentials of millions of Nigerians that are completely lost. That is why I'm here. Nothing more than that. So you that have just put that comment out, that one is for you. You are locked. You prefer the bread. Or prefer kó máa lé bread. Look at it. I want to get the key, and the key is what we're going to get. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I say a very good afternoon, good evening, good night, or good morning from wherever you're watching us. My name is Olami Koiki. Some 5 years ago, some people were asking so many questions. Wọ́n ń béèrè àwọn ìbéèrè pé Nàìjíríà tá wà yìí, ǹjẹ́ a wà on the right path? Some 16 years ago, àwọn kan ń béèrè pé Nàìjíríà yìí, ǹjẹ́ a wà ní orí òtítọ́? 23 years ago, àwọn kan ń béèrè pé ǹjẹ́ Nàìjíríà yìí, ǹjẹ́ ó ní nǹkan tó máa sì dá dúró tó sì máa jẹ́ kí unity Nàìjíríà kó continue as Nigerians? 23, 30, 60 years ago, nígbà tí wọ́n fẹ́ pinlẹ̀ Nàìjíríà ní 1959, they had in tó ń pè ní àwùjọ ìjókòó. Ṣé rí gbogbo tó ń ṣàwọn èèyàn nísìn kò ju pé wọ́n ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí ìlú kan tó ní kìmí nínú, tó ń dẹ́rùbà wọ́n. Bọ̀ wọ́n ti gbàgbé pé àwọn tí wọ́n ń dẹ́rùbà àwọn èèyàn yẹn, níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí, wọ́n lè má jí láàárọ̀ ọ̀la. Ẹ̀ ibi tí Ọlọ́run lágbára délé wọn lórí nìyẹn. So tá a bá ti ń ronú pé Ọlọ́run ló ní agbára lọ́wọ́, agbára tá a dẹ̀ ń sọ ni pé àwọn ò ní kankan tá a fẹ́ fi báyọ̀ kankan jà ju pé a máa wá sórí ètò, a máa ṣíra wa létí, a máa béèrè lọ́wọ́ ara wa pé ǹjẹ́ tòótọ́ ọmọ Nàìjíríà ni wá? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, iṣẹ́ tá a gbé dání á tún máa ṣe iyèméjì, á máa fì síbí fì sọ́hùn, nítorí pé làákàyè wọn kò sí nǹkan kan níbẹ̀. Wọn ò ronú jinlẹ̀. Níbi tí ọmọ Yorùbá bá ronú jinlẹ̀, ó jẹ́ ká mọ̀ pé lẹ́yìn tí à ń sọ pé a fẹ́ dá dúró, a gbọ́dọ̀ tún ní nǹkan kan tó máa bá dẹ́rù bà wá. Ṣẹrẹ́ yìí tẹ wà nílé, ẹ má jẹ́ kó hó màwú màwú mọ́ yín lára. Ṣẹ́rí gbogbo èyí tó sì ń ṣe, a ní security, a ní navy, a ní Boko Haram tó ń terrorize yín. Tásìkò bá tó, Ọlọ́run máa jágbára yẹn gbà lọ́wọ́ wọn, á gbé agbára yẹn lé àwa lọ́wọ́. Bó ṣe máa ṣe ẹ̀yẹn, má worry. Look, àtayédáyé ni àwọn ìlú tí ń terrorize ọmọ ìlú wọn. Ẹ lọ wo ohun tí Adolf Hitler, ẹ lọ wo ohun tó ṣe lọ́jọ́ náà lọ́hùn. Òun dàdé sí, ó ti dìtàn. Abacha ṣe jù báyìí lọ. Gbogbo àwọn tí wọ́n ti wá bẹ́ẹ̀ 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 ní gbogbo àgbáyé, tẹ bá káàkiri, tẹ bá wo gbogbo àgbáyé, àwọn tó ti ṣèkà, tó ti ṣe bí, kódà èyí tó kú láìpẹ́ ní South Africa, nígbà tó fẹ́ kú, ó bẹ̀rẹ̀ sí ń bẹ̀ pé kọjọ́ kọ́ má bínú, nítorí pé ó ti rí ní tí àwọ̀ ò rí. So ẹ̀rù tó fi ń dé báyìí yẹn nínú ilé tẹ fi ń sọ pé Yorùbá yìí ò lè bọ́ sí. Ẹ má ṣe iyèméjì rárá. Ìtagbédání yẹn, ẹ jẹ́ kọ́kàn yín le sínú ẹ̀. Wọ́n ò lè ṣe nǹkan kan fún gbogbo wa. Òtítọ́ ni mò ń sọ fún yín. Kò sí nǹkan kan tí ìjọba Buhari àti tó fẹ́ dé tí kò ní dé tọ́rọ̀ fáwọn máa dé. Wọ́n ń ṣeré nì. Ṣeré tó ń rò pé òun ń bọ̀, pé ìjọba kan tó ń bọ̀, ìjọba kankan ò lè dé mọ́, nítorí pé a ti dé ojú agbami, a ti dé ojú ibi tá a ti ń béèrè lọ́wọ́ gbogbo àgbáyé pé ǹjẹ́ Nàìjíríà tẹ sọ wáì, ǹjẹ́ ó ràn wá lọ́rùn, ǹjẹ́ ó ṣe àǹfààní kankan fún èmi àtàwọn tó wà nílé? Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ United Nations yẹn, nothing more than that. Àbáyọ̀ kankan jà, àní kẹ́ lọ gbé kùmọ̀, àní kẹ́ lọ gbé bọn, but in tá à ń béèrè lọ́wọ́ àgbáyé ní gbogbo àgbáyé yìí ni pé tásìkò kan bá tó, gbogbo wa máa fọ́n sórí títì, tá a máa béèrè ẹ̀tọ́ wa pé a fẹ́ padà síbi tẹ́ ẹ kó wa lọ ní 1914, tó fi di pé ìyà ń mú wá, tó fi di pé gbogbo ohun tó káàkiri ní gbogbo agbègbè wa, àláǹfààní àti ní kankan sọ sí lórí ẹ̀ mọ́. Intan sọ nìyẹn. Àti Governor Sanwó-Olú àti Ṣèyí Mákindé àti gbogbo àwọn gómìnà gómìnà àti Àkẹ́tì àti Akérèdọ́lù àti Fáyẹmí, gbogbo wọn àti Dàpọ̀ Abíọ́dún, tí wàhálà yẹn bá dé, gbogbo wọn máa sá lọ ni. Òtítọ́ ni mò ń sọ fún yín. Wọn ò ní dúró wò ó pé Wàhálà máa dé yẹn, wọn ò ní dúró wò. The nearest border làwọn náà máa gbà jáde. Bí Pastor Paul Adéfarasì ṣe sọ pé 1999 constitution yẹn, àgbákò constitution ni, èèyàn kọkàn dẹ̀ gbọ́dọ̀ lọ dìbò lórí 1999 constitution yẹn. Àwọn ò tẹ̀ wá dúró lórí constitution, àwa ń sọ pé àsìkò ti tó, àfi máa lọ. Àní kankan ṣe, àní kankan tafẹ́, àní Buhari tafẹ́ bá jà, àní APC tafẹ́ bá jà, bọ̀ lórí ilẹ̀ wa, à defend it to the last man standing. Èmi ò bá gọ́ọ̀mẹ̀ntì jà, bọ̀ lórí ilẹ̀ wa, à defend it to the last man standing. Tásìkò yẹn bá tó, ó kù díẹ̀ ni à ń tì lọ́wọ́ báyìí ni. Pé kò ní débẹ̀, irọ́ lẹ pa. Pé kò ní dé ibẹ̀ yẹn, irọ́ lẹ pa. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀ pé kò ní débẹ̀ yẹn, irọ́ lẹ pa. Àfi tó bá jẹ́ pé kò sọ Ọlọ́run ọba lókè. Ẹ lọ kọ́ sílẹ̀ lẹ́niwẹ̀ àṣeré kọ́ máa hó, máa hóhó, máa hóhó, kí China máa supply wọn, kí Ukraine máa supply wọn, bó bá wọn Amẹ́ríkà gan kó supply wọn. À á sọ fún wọn pé àwa èèyàn ó ju gbogbo wọn náà lọ. So ẹ fọkànbalẹ̀, ẹ̀yin tẹ́rù ń bà, ẹ mọ tẹ gbé dání ni. Tẹ bá mọ àwọn tó ń tì yín lẹ́yìn, kò ń ṣàwa la nìjà yìí. Ìjà yìí ò kì í ṣe tèmi, kò ń ṣe tiwọ, ìjà Elédùmarè ni. Àní Yorùbá fẹ́ dá dúró là ń sọ iṣẹ́. Ọba kankan ò lè dá dúró, ìjòyè kankan ò lè dá dúró, politician kankan ò lè dá dúró, gbogbo àgbáyé kankan ò lè dá dúró. Òtítọ́ ni mò ń sọ fún yín. Ẹ fọkànbalẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ̀rù, àná afẹ́ dá dúró, ẹ tún wá ń ṣe iyèméjì. Ẹlòmíì ní ìhùn náà. Ẹ má ṣe iyèméjì. Kọ́kọ́rọ́ yẹn la fẹ́ mú. Kọ́kọ́rọ́ tá à ń wò yìí, òun la fẹ́ mú. Kí politician máa ṣe campaign tiwọn, tásìkò bá tó, àwa náà máa roll out tiwa. Gbogbo wa lájọ nílùú. Gọ́ọ̀mẹ̀ntì kankan ò ní Nàìjíríà. As it is now, Nigeria is not owned by anybody. It belongs to us inside the territory. Èmi ò lọ claim ilẹ̀ Haúsá, mo ò dẹ̀ lọ claim ilẹ̀ Igbo, but orí ilẹ̀ wa, boundary wa. You think the governor owns the state? You think the senator owns the state? You think the House of Rep owns the state? You think the security operatives owns the state? They do not own that state. That state belongs as the indigenous owner. Àwa la nílẹ̀. Ṣé ní gbogbo ẹrù tí wọ́n fi ń dé báyìí yẹn, ẹ̀ mọ tẹ ní lọ́wọ́ ni. Ẹ wá ń ṣe iyèméjì. Ẹlòmíì wà confused. Ẹ Yorùbá yóò lè bá sí ká lọ máa bẹ àwọn senator, ká lọ máa bẹ àwọn House of Rep. Àwọn wo là ń bẹ̀? Á bẹ any goddamn person. Yorùbá fẹ́ dá dúró, lórí ẹ̀ la dúró lé. Election ò lè work as we speak right now. The country is in total mess, complete total mess, and we're not gonna beg anybody for it. It belongs to us. Ẹ ṣe sùúrù, ẹ sùúrù náà. Kí la ṣe látàárọ̀ rẹ̀ sí? Kí là ń ṣe láti 2 years ago? Sùúrù náà là ń ṣe. Alọ́gbọ́n lórí. Ẹ rò pé nígbà tẹ fi Ìgbòho síbi tó wà, ẹ rò pé nígbà tẹ mú mọ́lẹ̀ níbi tó wà, and that will be the end of a campaign. Ìgbòho nìkan kọ́ ló ń lead Yorùbá nation. Òun jẹ́ ẹni tí gbogbo wa fi ara tì pé sẹ́ lásìkò yìí, a máa fún ní gbogbo support tó ń fẹ́. I told you, tó bá ku èmi àti Ìgbòho nìkan, àjọ rìnrìn àjò yìí. Bó ku èmi àti ẹnìkan, ìrìn àjò yẹn àjọ máa rìn délẹ̀. Confirm. Bó ku èmi àti Ìgbòho nìkan, ìjà yìí àjọ jáde lẹ̀. Nǹkan kí nǹkan tó bá fẹ́ jáde nínú ẹ̀ kó jáde nínú ẹ̀. Èmi sọ fún yín, confirm ọmọ Ìjẹ̀bú Òde lèmi, confirm ọmọ Ìjẹ̀bú Òde, confirm. Bàbá tó bí mi, ọmọ Ìjẹ̀bú Òde gidi ni. A kì í ṣojo. Àwọn Yorùbá kan ẹ tí wọ́n ń ṣojo, ẹ̀yin bẹ̀rù, ẹ̀ ń bẹ̀rù àwọn olóṣèlú. Bóun wọn kọ́ lọ gba màmí wọ̀ta, bóun wọn kọ́ lọ sí Indian, kọ́ lọ gba marabot, kọ́ lọ gba gbogbo ògùn tó wà níbẹ̀, kóhun wọn kọ́ káàkiri gbogbo àgbáyé, kí gbogbo àjẹ́ wà lẹ́yìn wọn, gbogbo àjẹ́, gbogbo oṣó, gbogbo tó bá wọn kọ́ wà lẹ́yìn wọn, gbogbo tó bá wọn kọ́ wà lẹ́yìn wọn. Ẹ sọ fún wọn pé Kóìkì ní Yorùbá máa dá dúró, kò sí nǹkan kan tó lè ṣe sí yẹn. Ẹ sọ bẹ́ẹ̀ pé mo tún sọ lórí ètò yìí. Kó bá wù wọn kọ́ lọ gba, kó bá wọn kọ́ máa fi èèyàn kọ́ máa fi rúbọ fún wọn lójoojúmọ́. Àsìkò ti tó, Elédùmarè ní àsìkò ti tó tọmọ ìran Yorùbá máa dá dúró. Nothing will change that. Kò sí nǹkan kan tó lè yí yẹn padà. Bó wù wọ́n kọ́ máa fi ẹ̀jẹ̀ aboyún kọ́ máa fi wẹ̀, irọ́ lọ́pa. Àsìkò ti tó. Enough is enough. Ọlọ́run ti fún wọn ní enough time láti repent. Ọlọ́run ti fún wọn ní enough time to do the needful, but they refuse to do the needful. Àsìkò ti tó.
Ẹ máa sọ pé à ń pariwo lórí social media ni, no problem, ariwo náà là ń pa. Ẹ máa sọ pé à ń ṣe mọ̀rúurú mọ̀rúurú ní ẹ̀ à ń ṣe náà ni. A kí gbogbo àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ la kí gbogbo ọmọ Yorùbá pátápátá, àfihàn kankan sílẹ̀, àtàwọn tó support o, àtàwọn tó support, àtàwọn tó ń lé campaign 2023. Ẹ máa lé campaign 2023, ẹ bá wa lẹ́nu ẹni. Bóyá Fúlàní ló nílẹ̀ Yorùbá ni, bóyá Haúsá ló nílẹ̀ Yorùbá ni, bóyá Ìgbò ló nílẹ̀ Yorùbá ni, lásìkò yẹn bá tó, gbogbo á mọ̀. Bóyá àwọn ló nílẹ̀ Yorùbá ni, bí àwa la nílẹ̀ Yorùbá ni, lásìkò bá tó á mọ̀. Wọ́n ní tí kinní kan bá ṣe kinní kan, lásìkò bá tó, tó bá fẹ́ lọ toilet, kinní yẹn á là á jáde. Òun ni ta wà nínú ẹ̀. Gbogbo ọ̀rọ̀ kan la máa sọ jáde. Tẹ bá rò pé fíìmù ni mò ń ṣe, fíìmù kan là ń ṣe. Ìta bá wá ni pé sẹ́ ẹ̀yin tẹ́ wà nílé àtẹ̀yin tẹ́ wà níta tẹ́ ń feyè méjì, ẹlòmíì ẹ̀mí ẹ̀ ti kúrò. Gbogbo ẹ̀yin presenter yẹn, ẹ bá fi báyìí, ẹ fi báyìí, kíní kan pẹ̀lú yẹn? In tí wọ́n gbé dání lọ́kàn ni kí wọ́n gbé dání. In tó bá wọn presenter kan ni kó sọ, in tó bá wọn agitator kan ni kó sọ, in tó bá wọn àwọn tó comment ni kó comment. In tí wọ́n gbé dání lọ́kàn, Yorùbá nation la gbé dání, no going back la gbé dání. In tó bá wọn gbogbo àwọn tó kù ní kó máa sọ, in tó bá wọn gbogbo the whole world ní kó máa sọ pé Nàìjíríà ò lè pé. Problem tí wọ́n nìyẹn. Àwọn kọ́ ló máa decide fáwa, ìwọ ló máa decide fún rẹ pé Yorùbá máa lọ. In tó wà ń bẹ̀ nìyẹn. Ní kàn mí pẹ̀lú pé èèyàn kan sọ pé kinní kan GAC, G7, G49, G20. What has that got to do with us? Àní a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìran. Ìlú kọ̀ọ̀kan ló máa wá decide pé ṣáwọn máa bá wa ṣe. Ìlú tó bá fẹ́ bá wa ṣá tẹ̀lé wa, ìlú tó ò bá fẹ́ bá wa ṣe, tásìkò bá tó, wá kọ́kọ́ kúrò nínú Nàìjíríà. Tí gbogbo ẹ̀ bá ti di bó ṣe máa lọ, tígbà tí gbogbo wa bá fẹ́ dá dúró tán, wá padà wá láti wá bá wa sọ̀rọ̀. Ẹ̀yin ẹ fi ẹ́ sílẹ̀. Àwọn kan ní ẹ United Nations ò ní fún wa ní referendum. Kọ́ máa bó bá wọn kọ́ máa fún wa ní referendum. Tásìkò bá tó, à make a decision fúnra wa. Eré ló máa rò pé à ń ṣe ní, ẹ mọ̀ pé ó dàbí eré báyìí, but n táà ní sọ fún yín ni pé ẹ lọ gbé kùmọ̀, ẹ lọ gbé kóńdó, ẹ lọ gbé AK-47. No, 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 àwọn ń ṣe terrorist náà, àwọn ò ní sàn yẹn fún yín, but a máa defend ara wa. Ìyẹn, there is no doubt about that. Pé a ní defend ara wa yẹn, ah, no, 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 kò sí. Kódà gbogbo àgbáyé mọ́ Amẹ́ríkà, wọ́n defend ara wọn. Ẹ mọ̀ kọ́ ń rà bọ́n l'Amẹ́ríkà. Tó bá ṣe pẹ́tẹpẹ́tẹ lọ báyọ̀ ní Amẹ́ríkà, tó lọ camp inú ilé ẹ̀, tó lọ ń á yìnbọn fún ẹ dànù, á pa ẹ dànù, á dẹ̀ máa sọ fún ẹ pé territory òun lòun wà, kí lòun wá kiri? If àwọn tó wà l'Amẹ́ríkà bá lè ra ìbọn by just going to their shop, bẹ́ẹ̀ ni tó ń ra chewing gum lọ ra ìbọn l'Amẹ́ríkà, wọ́n fi ń ṣe kí lẹ́rọ pé àwọn ìbọn tó ń rà l'Amẹ́ríkà yẹn, tí Adékúnlé ò tí wọlé nísìn, òun níbi àbí mélòó kan nínú ilé ẹ̀. I'm sure pé àwọn tó wà l'Amẹ́ríkà yẹn kankan ló ní kinní tá à ń sọ yìí. Ìbọn ń ṣe kò ń ṣe big deal. Àwọn tó wà l'Amẹ́ríkà fi ń defend ara wọn. Ok, kí ni reason tó ṣe ń ta ìbọn l'Amẹ́ríkà? Why are they selling guns? Kí ni ìdí tó ṣe ń ta ìbọn ní Amẹ́ríkà? Ìbọn tó wà nínú Amẹ́ríkà kò lóǹkà rárá. Wọ́n kàn mọ àwọn tó wà lọ́wọ́ ẹ̀ ni, wọ́n mọ ẹni tó wà lọ́wọ́ ẹ̀. Kí ló fi ń ṣe? Wọ́n fi ń defend ara wọn. Àwọn ò ní láti ra bọ́n. Ìtawà máa sọ ni pé tásìkò bá tó, a máa defend orílẹ̀-èdè yẹn till the last man standing. Bó ku èmi àti Ìgbòho nìkan, mo ready. Mo sọ sẹ́, bó ku èmi àti Ìgbòho nìkan lórí ọ̀rọ̀ tá a gbé dání, èmi ṣetán. Ẹ̀yin kan wá ń bẹ̀rù, ẹ̀ ń jẹ́ kó máa hómùrú ẹni bó bá wọn gbogbo media Nàìjíríà kọ́ máa show campaign, hey, election is coming, election is coming. Ìyẹn ọ̀kan wa, it's got nothing to do with us. Kọ́ máa campaign, but in terms sọ ni pé on our own territory, lórí ilẹ̀ wa, àwọn ò fẹ́ election kankan mọ́. In tá a fẹ́ ni pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. That should be the negotiation on the table right now pẹ̀lú àwọn tó ń pera wọn ní representative. Àwọn representatives yẹn, I ṣe rí ìgbà mi báyìí, tí bá kọ̀ jókòó báyìí, màá kọ̀ máa tí bá lọ wo picture wọn. Sometimes I just go online, just as I look at, ẹ jẹ́ lọ fi wọ̀nyí. Let's go and look at the page. Àwọn tó ń dẹ́rù báyìí lélẹ̀, ìwọ ọ̀dẹ̀, wọn náà lọ́mọ ọ̀ta wọ́n lágbèrò èé tó nígbà tó wá lọ́mọ ọ̀ta tó lágbèrò yẹn, ìyẹn ló wá ń dẹ́rù báyìí.
Ìyẹn ló wá ń dẹ́rùbà, ló ń kó ẹ láyà jẹ. Gbogbo wa lọ ní wèrè lórí. Ṣe rí gbogbo àwọn tí wọ́n tẹ̀yìn rò pé àtẹ̀mísẹ́ Olúọmọ àti auxiliary àti kinní kan àti Kókó Michael àti Kòkòkò Michael, àwọn gbogbo ò ní dúró wò. Tó bá jẹ́ pé ọmọ àlè ni wọ́n ní táwa ń béèrè fún, àfi tó bá jẹ́ pé ọmọ àlè ni ló máa náà fẹ́ wá ṣe jàǹbá. À ń sọ fún yín, ẹ lọ́ọ́ ṣe jàǹbá sílé aláyé ẹ bó bá ẹ lọ wọn náà, ẹ náà fẹ́ lọ sunlé chief, àbí èbí nǹkan tẹ́ ń sọ nìyẹn? Èyí tẹ́ wà nìbàdàn, wọ́n ní ẹ fẹ́ lọ sunlé chief, ẹ lọ ṣe. Ẹ mọ̀ pé àná mo tẹ̀sí ń bẹ̀ yín ni, ẹ lọ ṣe. Ẹ ń jẹ́ kí politician máa intimidate yín. Mélòó làwọn politicians yẹn? Ẹ jẹ́ ká tẹ̀ lọ wojú wọn. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ kọ́ wo tèkó nìkan. These are the politicians you all are scared of. You're scared of them. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí and welcome to the program. Kí ló ń pè ní referendum? We want referendum. Election cannot solve the problem of Nigeria. I'm telling you, election at this stage cannot solve the problem of Nigeria because Nigeria is in a total breakdown. Nígbà tí odindi ambassador, former ambassador to Nigeria, is saying they should declare Nigeria a failed state. Ìwọ ṣe wá ń sọ pé Nigeria is going to work. Kí ni kàn mí pẹ̀lú Nigeria is going to work? Let's come here. Ẹ jẹ́ ká lọ wojú wọn. These are the people that you are scared of. Look at them. Àwọn tó jẹ́ àwọn eléyìí wọ́n níbi tó ń sùn, wọ́n níbi tó ń gbé. Oh my God, I just dey laugh. Let's go and look at them. These are the people, the Yoruba people. Àwọn tẹ́ ń bẹ̀rù lélẹ̀. Let's use Lagos as the template. These are the people tẹ́ ń bẹ̀rù. Ọbaṣá, Mudashiru, gbogbo wọn. These are the people tẹ́ ń bẹ̀rù. And let's count them. Let's count them. How many of them? One, two, three, four, five, six, seven, eight, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, plus the governor, 41, plus his deputy, 42, then he had the gbogbo commissioner mọ́. So the whole setup of people holding Lagos are not even up to 100. Èyí wọ́n á sọ pé ẹ̀ ń bẹ̀rù. Tásìkò bá tó, táwọn ilé bá sọ pé wọ̀ kí n ṣọmọ Yorùbá, à jẹ́ kó mọ̀ pé Yorùbá làwa náà. How can this one be dictating to us and tell us that they want election and we are saying we don't want election, and they will control us against others? Because I don't have any problem with the Fulani government that is there. I don't have any problem pẹ̀lú Yorùbá tó wà láàrin wọn. Intan sọ ni pé l'Ékòó, ní Ògùn, ní Kogi, ní Kwara, àwa Yorùbá la nílẹ̀. In tó bá dẹ̀ wù wá la fẹ́ decide lé lórí. Òyìnbó kankan ò lè make a decision yẹn mọ́. They made that decision in 1940. It was the biggest mistake of human mankind. So for those of you that are saying, à ń jẹnu lásán ni, jókòó sí London ń jẹnu. Mo ní okay, no problem. Hey, Ọlọ́run ọba o. Ah! Ẹ mọ̀ pé tíyàn bá ná àwọn ọ̀rọ̀ kan tó gbọ́ sétí, inú à máa dùn ni. Ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé tó bá gbọ́, tí mo mọ̀ pé èmi nìkan ni mo gbọ́ tó wọnú etí mi, inú à máa dùn ni. Kò sí tó kàn wá pẹ̀lú election tó fẹ́ ṣe. Àwa náà ṣe election ní lórí ilẹ̀ wa là ń sọ. Kò sí bó bá wù wọ́n kọ́ fẹ́ ṣe election, bó wù wọ́n kọ́ máa tẹ poster, kọ́ máa ra banner, kọ́ máa ra gbogbo ẹ̀. But in our territory, we are demanding a full referendum from United Nations. That's what we are demanding. Tásìkò yẹn bá tó, United Nations á sọ fún wa bóyá referendum yẹn máa wáyé, bóyá wọ́n fẹ́ wá conduct election ni. Kí a máa wo gbogbo ẹ̀. Calm down, gbogbo àjọ wà nísìnyí. This is the year tá à ń sọ awareness là ń bá lọ. Ẹ kókó gbọ́ àwọn ọ̀rọ̀ kan sétí báyìí. Ah! Tí mo gbọ́ lálẹ́, kàn mi balẹ̀ again. Tí mo gbọ́ sétí lálẹ́, ó tún mọ́kàn mi balẹ̀ pa ni. Pé sẹ́, àbó ń ṣe èméjì ni, mo ní mi. Ẹ mọ̀ ẹ́ tẹ́ ń bá yáyáyáyáyáyáyáyá. Ah! Inú mi tún dùn, inú mi tún dùn gidi lálẹ́. Àbó ń ṣe èméjì ni, mo ní mi. Bí gbogbo ẹ bá ń ṣe èméjì kan ṣe bí ti Kóìkì.
Bí gbogbo yẹn bá ń ṣe iyì méjì, kò ń ṣe bí ti Kóìkì. Confirm ni mo sọ fún yín yẹn. Béèyàn kan bá fì síbí tó ń fì síbí, kò ń ṣe bí ti Kóìkì. Mo dúró tán ni, confirm, pẹ̀lú bàbá yẹn àti Professor Banji Akíntóyè àtẹ̀yìn ọmọ Yorùbá tẹ bá dúró tán bíi tèmi náà, tó ń ṣe ìwọ tó gbẹ́sẹ̀ kan sínú ilé, gbẹ́sẹ̀ kan síta. Ẹlòmíì ó ń sọ̀rọ̀ sọ, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n ń sọ̀rọ̀ sọ, ẹ̀rù ń bà wọ́n. Ẹ bá fèsì bí àfèsàn, wọ́n sọ̀rọ̀ sọ. Gbogbo wa ẹ̀ sọ̀rọ̀ sọ. Kéèyàn máa pè mí sórí program, kíyà yẹn máa pè, ìyá máa gbọ́ mi nísìn, wọn náà máa delete gbogbo fóònù tiwa, numbers wa táwọn bá lọ Nàìjíríà. Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ sọ nìyẹn. Ẹ̀ ń bẹ̀rù, ẹ̀ ń bẹ̀rù. So àwa ta gbójú síta, àwọn ọmọ tá à ń ṣe, àwọn ọmọ tá à ń ṣe kò lè já sí kú. Tó bá jẹ́ pé nǹkan tó ń rò lọ́kàn nìyẹn, kò lè ìdágbé dání yóò lè já sí kú sẹ́ẹ̀. Confirm ni mo sọ fún yín. Fight to finish ni. Àwọn kan wọ́n ní ọmọ ibi tí wọ́n máa fi sí o, ọmọ bí i Nàìjíríà ni tó bá wọn ni kò fi sí. But ibi táwa fi sí ni pé Yorùbá la fẹ́, ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire la fẹ́, a fẹ́ nǹkan kan mọ́, a dẹ̀ fẹ́ jà, a fẹ́ jà, àbí wọn ní Kóìkì yìí ọlọ́gbọ́n nìyẹn, àbí a fẹ́ jà, kí la fẹ́ fi jà, kí la nítorí òkè ní sí kí ni wọ́n ní tó fẹ́ fi jà? Bó ti tí mo gbọ́ lálẹ́ yìí, ó jẹ́ kínú mi dùn. Ẹ má pè mí lọ́la kí èèyàn kan má bí mi pé kí ni tó gbọ́ o. Etí èmi nìkan ló gbọ́, etí mi nìkan ló gbọ́. Confam. Wọn ní àbó tún ṣe iyèméjì. Mo ní èmi kò lè já sí kù tó bá jẹ́ pé nǹkan tó ń rò nìyẹn. Ìtagbé dání kò lè já sí ikú. A kàn sọ fáwọn ọba wa, ẹ padà sílé, ẹ padà sílé, ẹ padà, ẹ padà sílé. Ẹ má jẹ́ kí politician kọ́ tì yín wọnú ibi tí kò dáa. Ẹ padà sílé. À ń sọ fún wọn, ẹ padà, ẹ padà, ẹ support wa, ìsí tó kàn wá, ẹ padà sílé. Nítorí pé gbogbo sọ fún wọn sẹ́ kó tún lọ dí gbogbo ifá ní gbogbo ilẹ̀ Yorùbá, kó confirm ẹ̀ bóyá àsìkò ti tó tí Yorùbá fẹ́ lọ, kó release statement pẹ̀lú fídíò, kó sọ fún wa pé ifá táwọn dí o, ifá yẹn sọ pé no, àsìkò tí tó. Wọ́n ò ní lè ṣe yẹn. Ah, èyí tí mo gbọ́ lálẹ́ yìí sétí mi nìkan, inú mi dùn. Ó tún béèrè again pé ó ṣúọ̀ pé àbó ń ṣe iyèméjì. Mo ní èmi confam, mo dúró tán ni tí mo gbé dání. Wàá máa rántí orúkọ mi títí pé ah, bàbá yẹn ó dúró lóòótọ́. Tó bá ń sọ̀rọ̀ ìtàn Yorùbá lẹ́yìn ìgbà tá a bá dàgbà, tá a bá ti gba Yorùbá nation, tí bá ti lọ, wàá máa sọ pé bọ̀bọ̀ kan sẹ́, ó dúró tán ni to the last man standing. Mo dúró pẹ̀lú Ìgbòho tán to the last man standing. Mo dúró pẹ̀lú Professor Banji Akíntóyè. Mo dúró pẹ̀lú gbogbo ọmọ Yorùbá tó bá dúró tán. Kò ń ṣe ìwọ tó ń ṣe iyèméjì, tó gbẹ́sẹ̀ wọnú ilé, tó gbẹ́sẹ̀ síta, ìyẹn kọ́ là ń sọ. Àná ẹ̀rù politician kankan ò bà mí wà láìka láìsí mọ́bi láì làzílà hùwà. Ẹ̀rù wọn ò bà mí rárá. Wọ́n ní ká ṣe sùúrù díẹ̀, ní ká gbé síkùn. Wọ́n ní máa bọ́n lé wọn, fìyẹn sílẹ̀. Ọ̀rọ̀ lẹ́kọ́ ẹ má fi yẹn dẹ́rù bà wá. A lè láwọn ọkùnrin tó ń bọ̀ lábẹ́ ìyàwó wọn àtàwọn ọmọ wọn dẹ́rù ń bà. Àwọn ọmọ tí mo bí, wọ́n ti mọ ta gbé dání. Confam. Orúkọ wọn tó bá lọ anywhere báyìí, tó bá dárúkọ Kóìkì bá ẹ, which Kóìkì are you? Òyìnbó á máa gbà wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àwọn lè tí àwọn tí mọ yẹn. Àwọn ìyàwó ta ní, àwọn yẹn ti mọ yẹn. So ìwọ tó wá gbéyàwó sínú ilé, tó jẹ́ kíyàwó ẹ̀ mọ̀ pé tó gbé dání, no be joke, no be ṣeréṣeré, ó ń ṣọkùnrin. Ìwọ tó lọ́mọ sínú ilé tó wá ń ṣe iyèméjì, àwọn ọmọ yẹn máa dá sídìí sínú grave ẹ̀ tó bá kú ni. Pé stupid dad, don't you see the Koiki, the way he was fighting for the Yoruba people? Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kú, a kò lọ sí grave, á dá sídìí sí, wọn ní kó jóná dá pátápátá. And the stupid dad, stupid mom. Sorry, the people are fighting for our race, for our ethnicity, for who we are. You are wasting time. Ẹ̀ ń lé, ẹ̀ ń lé, ẹ̀ ń lé, ẹ̀ ń lé fímsì fímsì. Òun ṣe òfin ṣe PDP kọ́ lè fún ẹ ní dọ́là. Idiot.
O fẹ́ ṣe APC kọ́ lè fún ẹ ní pound sterling. Olórí burúkú, ọmọ àlè. Gbàtẹ́ pé ẹ̀rín ẹ̀rówó rí nà. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, Professor Banji Akíntóyè, ẹ fọkànbalẹ̀ bàbá, ẹ láwọn ọmọ tó dáa tó dúró tán lẹ́yìn yín. Boko àwa mẹ́ta àwà lẹ́yìn yín. Confam ni mo sọ. Ẹ sọ fún bàbá Akíntóyè pé boko àwa mẹ́ta àwà lẹ́yìn wọn, èmi Ìgbòho àtàwọn ẹni tó bá dẹ̀ kú kó tẹ̀lé wa lẹ́yìn. Ẹ lọ sọ fún bàbá Akíntóyè pé adúró títán, confam. Àwọn tó bá dúró, ọmọ àlè ni wọ́n. Ẹ kọ́ máa pè ẹ lọ darapọ̀ mọ́ ìlànà ká push kínní. Bó bá jẹ́ court làwọn ti UK fẹ́ lọ, ẹgbẹ́ UK government lọ sí court, ká lọ máa da court rú lójoojúmọ́, ká lọ máa ṣe, ká move protest wa lọ síwájú court. 1914 amalgamation is a fraud. It has killed millions of Nigerians. It was the biggest mistake of mankind. Èyí tí Amẹ́ríkà, ẹ bọ́kú lọ. Èyí tí Germany, ẹ bọ́kú lọ. Kò ṣeré nínú ọdún yìí. Ìwọ ọkùnrin, gbé rẹ sínú ilé. Ọkùnrin, ọkùnrin, ọkùnrin òṣìwò ni ẹ nínú ilé? Confirm that you are Yorùbá man. Má ṣe iyèméjì rárá. Kí láǹfààní passport fún Nnamdi Kanu nísìn? What is the essence of the British passport tó gbé fún Nnamdi Kanu? He has a British passport just like you. Ẹ̀wọ̀n tó fi ń ṣe lọ́hùn. Ẹni the Igbo people are more better off than us. Irọ́ lẹ pa. Àwa dúró, mo sọ sẹ́, ó jẹ́ mi, Ìgbòho àti bàbá Akíntóyè, a dúró tán to the last man standing. A máa dúró ti bàbá yẹn. Confam lẹ́ gbọ́ lẹ́nu mi yẹn. Díẹ̀ ló kù. Confam. Tó bá wù wọ́n kó máa ṣe iyèméjì, problem tiẹ̀ nìyẹn. Bó bá ṣe iyè mẹ́ta gan, problem tiẹ̀ nìyẹn. But eléyìí tẹ́ rí, confam, ẹ wò dáadáa, confam. Mo dúró tán pẹ̀lú bàbá Akíntóyè àti Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ akíkanjú, obìnrin àtọkùnrin. Ah, mo rí àwọn ìyá kan ní àná sẹ́ ní 3 o'clock lóru tó ń ṣe ìpàdé pé sẹ́ Yorùbá máa dá dúró lẹ́yìn ìgbà tá a ṣètò tán lánàá. I was with them live lórí fídíò. Ara mi bù mọ́ aṣọ, ara mi bù mọ́ aṣọ pé ha, without nothing. Wọ́n fẹ́ tó bí abi 20 if not 30. Wọ́n pè mí lórí fídíò call, wọ́n ṣe meeting, wọ́n dúró tán finally ni. Kò ní jásíkú sẹ́ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tí wọ́n rò lọ́kàn ni kò ní ìtagbédání ò ní jásíkú. Last man standing, a máa jàjà ìdélẹ̀ ni. Confam. Yorùbá fẹ́ dá dúró là ń sọ yìí. Àwọn ọmọ ẹ máa padà. Àwọn ọmọ ẹ tó gbé sínú ilé, 16 years old nísìn. By 16 they will start leaving your house. Ìyẹn nílùú òyìnbó. O lè máa halẹ̀ mọ́ ti Nàìjíríà tí yẹn gan bá ya ọmọ ẹ lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ̀ ń rò pé hey, torí àwọn ọmọ mi ni o, hey, kó ìkéde tó tún gbé wá lálẹ́ ilé, hey, àwọn ọmọ ló wà wájú mi yìí, jọ ṣàánú mi. Àwọn ọmọ by 16 wọ́n gúnyàn lọ nìyẹn. Ìtó bá jọ́bìnrin, wọ́n ń ṣe fàájì lọ láyé ẹ̀ nìyẹn. Ìwọ ló ní life ẹ̀, but báwo la ṣe fẹ́ make sure pé life tiwọn táwọn sáré ẹ̀ nísìn ó work fún gbogbo wa? Eré ẹ̀ lèmi sá, eré ẹ̀ lèmi sá nísìn, eré pé káwọn ọmọ yìí kó má jẹ́ pé ìgbà tí àsìkò bá tó lọ́kàn máa wọ pé stupid, stupid dad. Ah, àwọn ọmọ tèmi ò ní bá mi ní pé Yorùbá Nation tí mò ń ṣe wàhálà lè ó sùn kalẹ̀ nísìn, mò ń disturb ẹ̀ pé mò ń parí ẹ̀. Ah, ó máa dá sí the same grave yẹn ni. Stupid dad. I thought my dad was bold, so he was not bold. Ní táwọn ọmọ yín máa fi ń rẹ́rìn. Ìwọ tó ń sọ Yorùbá Nation nínú ilé, wọ́n ti wá ń sọ̀rọ̀ PDP. Ẹ̀rọ fún àwọn yẹn stupid, àwọn ọmọ ìlú òyìnbó, ẹ̀rọ fún stupid. Ó wá wà lórí fóònù, èmi ò sí níbẹ̀. Ah, Adeleke ló máa wọlé. I like that man. Sórí cousin Davido yẹn, Délé yẹn, yẹn ọ̀gbádùn. No, mo like Délé Mọ̀mọ́dù. Tí Délé Mọ̀mọ́dù bá wọlé nísìn, o rò pé àwọn ọmọ yẹn wọ ìwọ tó ti sọ Yorùbá Nation nínú ilé, wọ́n kàn máa ní stupid mom, stupid dad, stupid grandma. Wọ́n kàn máa yín mú sí lẹ́yìn ni. Ìtẹ́ mọ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń ṣe iyèméjì, o ti gbé nǹkan tó dáadáa ní, o ti gbé nǹkan tó dáadáa ní, àti gbé nǹkan tó dáadáa ní. Ẹ̀túnṣe wa ń sọ̀rọ̀, ẹ lè má debate ẹ̀ bọ̀, kó wá di pé ẹ̀ràn àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa sọ nínú ilé yín, ẹ máa rò pé àwọn ọmọ yẹn ọ̀gbọ́n kan tẹ́ ń sọ. Bákan máa gbá. Ó dàbí nísìn kémi wà nílé nísìn, Kíyàn kan wá pè mí nísìn, kó wọ́n máa ní à APC, wọ́n máa ní ẹ̀ òun náà ní Yorùbá yẹn ní tá à ń fà yìí kò ní ṣeé ṣe o. Ò ń ṣe iyèméjì. Ẹlòmíà máa tease mi, á pè, máa kọ́ máa wò wọ́n báyìí. Èmi intelligent man ẹ̀ ń bá deal. Èmi ò gbé nínú ratirati country yẹn. Èmi ti tètè lọ. Mo ò ṣe university nínú Nàìjíríà. I left after my secondary school and I live with the mọ̀mísí mi máa ní kí n má lo word ẹ̀ tún má lo lédè Yorùbá. Ìyá tó bí mi lọ́mọ ẹ̀, 23 countries round the world ló ti lọ. Bó ṣe bí ṣe gbogbo tí mo sọ nísìnyí, mo sọ fún ọmọ yìí ò fi gbọ́. 23 countries. Ìyá tó bí mi lọ́mọ tí ń travel kan tó bí mi ní 1978. Ẹ̀ ní sóríire. Àwọn olóńsọ sọ pé torí owó làwọn ṣe ń ṣe Yorùbá nation. Iná ńlá lọ bí mi sí gidi. Hong Kong, à ń change aago ní different time ni. Mélòó ló mọ, mélòó ní family tiẹ̀ ló dúró? A ní a fẹ́ dá dúró nísìnyí kí gbogbo wa gbádùn. Èmi ti gbádùn láti kékeré ni. Bàtà Clarks ni mò ń wọ̀ lọ sí primary school. Bàtà Clarks òun ló gbọ́ lẹ́nu mi yẹn ni mò ń wọ̀ lọ sí primary school. Inú owó gidi lọ bí mi sí. Kóìkì Ọmọlóyè. Owó wo la fẹ́ wá ní? A ní ká dá dúró kí ọmọ kan kọ́ máa pè mí fún interview lẹ́yìn tí a bá ti ṣe Yorùbá nation tán. Come and talk to us. Ká máa ṣe interview, ká máa ìgbà yẹn gangan la máa lówó gidi máa dé. Àwọn ọmọ ta dẹ̀ ṣe wàhálà fún àtàwọn ọmọ tiyín àtàwọn tó wà nílé. Torí ẹ̀ la ṣe ń ṣe wàhálà. Ẹ rẹ̀ pé owó ẹ àdúpẹ́ tẹ́ ń fún wa nìkan ni ẹ rẹ̀ pé kíní. Ẹlòmíà wá pè mí, àfi wáìnì mi, màá kọ́ máa wò wọ́n báyìí. Intelligent man ló jókòó tì yín. Tí bá dákẹ́, mo ń ṣe bí ọ̀dẹ̀ ni. Ìgbòho, ah, Ìgbòho ṣá, ah, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní. Last man standing, òun ló dúró tì ẹ yìí. Last man standing, Ìgbòho ló dúró yìí. Confam ni mo sọ, gbogbo nǹkan ni mo lè fi bú rẹ̀. Confam ni mo sọ, gbogbo nǹkan ni mo lè fi bú rẹ̀. Èmi tí mo dúró yìí, last man standing ni pẹ̀lú Ìgbòho. Tó bá lásìkò tó bá ní ó yá ó yá. Ẹlòmíì wà nulẹ̀ inú ọkùnrin, ọkùnrin, ọkùnrin yẹ̀yẹ́, ọkùnrin yẹ̀yẹ́, ọkùnrin yẹ̀yẹ́, ọkùnrin tó lè sọ, ó lè dúró lórí nǹkan tó dúró lé. Election tí ń bọ̀, wọ́n ti ń fi síbí fi sọ́hùn, wọ́n ti ń fi síbí fi sọ́hùn. Wọ́n lè dúró pé ibi tá a dúró sí yẹn gangan. Ẹlòmíì ni ẹ ó máa pẹ́ ká tó gbà á. Tó bá dé ojú kókó tí fùrọ̀ là, UN àsọ̀kalẹ̀ wàá máa bi wá pé kí ló ṣẹlẹ̀. Àdé máa wà lórí tébù pẹ̀lú gbogbo wọn táwọn máa láìfẹ̀ báyìí pé níta fẹ́ leléyìí o, ẹ wá fún wa níta fẹ́, ọ̀nà á máa la o, a máa rí ibi lọ o. Àwọn bàbá, ṣáwọn bàbá, ṣáwọn bàbá, ṣáwọn bàbá yẹn, àwọn bàbá kò ń ṣe pa fífọ́nbù, wọ́n ní egungun tó wà lára wa tí gbogbo ẹ̀ bá délẹ̀ tán. Egungun tó sì wà lára tèmi, bàbá 80 òní, bàbá 70 òní, confam ni mo ṣe sọ yẹn. Kóhun kó máa mú ẹ̀jẹ̀ èèyàn kò ní egungun tó wà lára tèmi kò sí lára àwọn bàbá kan. Àwọn bàbá òṣèwò, àwọn bàbá ìkà, àwọn bàbá burúkú, àwọn bàbá, àwọn bàbá, àwọn bàbá, àwọn bàbá tó yẹ ká ti gbé sínú náà, ká jó wọn wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. À ń sọ pé ìran wa fẹ́ dá dúró, wọ́n ń ṣe lẹ́lẹ́yà. Mo rí fídíò, mo rántí orúkọ bàbá yẹn, ìran lára àwọn Muslim kinní kan ni bàbá gbàdúrà mọ̀ ọ́n lò ó, ó rà ń pé Casmo Media náà lò. Mo kàn gbọ́, mo kàn wo ilé ìmọ̀ àwọn tó ti fẹ̀sìn bà ayé àwọn èèyàn jẹ́. Àwọn wọn náà mùlálà, àwọn ṣéèkì, àwọn kinní kan, wọ́n ti fẹ̀sìn, wọ́n ti fi compromise ayé àwọn ọmọ Yorùbá. Àwọn wèrè adéfìlà adéfìlà gàbà ó wà lọ́wọ́ lọ́wọ́ bàbá gbàgede mọ̀. I don't even want to play the audio. Ó kọ́ òun kan rẹ́rìn ni bàbá òṣì. Àní Yorùbá fi dá dúró. Òní tó bá ti dàsìkò Yorùbá náà ni wàhálà kan máa ń ṣẹlẹ̀. Ṣáwọn yẹn tẹ̀ mọ̀ tán ṣá, ṣáwọn yẹn mọ̀ tán pè ní 1914. À ń sọ̀rọ̀ 1914, wọ́n sọ̀rọ̀ pé tí tó bá dàsìkò tí Yorùbá fẹ́ débẹ̀, Yorùbá ti ṣe number 2, Yorùbá ti ṣe number kí ló pé dàpọ̀ ṣe bí Yorùbá ṣe number 4 yà ń sọ bẹ́ẹ̀ làwọn kan náà sheik sheik ẹ ní sóríire gbogbo yín pátápátá. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ ní kúure níbi tẹ́ bá wà. Bàbá òṣì.
Bó bá wùn ẹ́ kó jókòó tẹ̀sùbá 200,000 kó máa sálé mi lórí, kò ní jẹ́ fáwọn ọmọ tó bí ẹ. Àní Yorùbá fẹ́ dá dúró là ń sọ, ìran Yorùbá là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Bàbá múlàálà wèrè ẹ̀ ní sóríire gbogbo yín lọ́hùn. Àwọn èèyàn ń kó all over the world tó jẹ́ ọmọ Yorùbá. Ẹ sọ sí yẹn pé kí nìdí táwọn ọmọ Yorùbá fi ń sá káàkiri gbogbo àgbáyé. Àná fi dá dúró nísìn, ó ń sọ̀rọ̀ 2023. Mo kí gbogbo alẹ́ nǹkan sí, ẹ káàbọ̀ sórí ètò fáyàfáyà níta lẹ́yìn, torí pé ẹ̀yin tí ẹ̀ ń ṣe rẹ̀wẹ̀sì, ẹlòmíì ní ní gọ́ọ̀mẹ̀ntì àbá bẹ̀rẹ̀ Nàìjíríà bá tá bá tẹ́ bá tẹ̀ tí báwo la ṣe máa bẹ̀rẹ̀ gọ́ ẹ̀yin ẹ fi gbogbo ṣẹ́rí gbogbo yẹn is the minor thing. Báwo la ṣe fẹ́ ṣe gọ́ọ̀mẹ̀ntì, báwo la ṣe fẹ́ ṣe kinní kan? Everybody will be accountable when we get to where we are going. Everybody will be the same. Kò sí gbogbo ẹlẹ́yàmẹ̀yà tó ṣe yìí táwọn kan tán náà wọ́n ṣe NADECO 1993, wọ́n fi kó gbogbo yín lómi ọbẹ̀ jẹ́ nísìn. Àwọn olórí burúkú wọn náà wọ́n ṣe AD. Gbogbo àwọn tó ṣe wàhálà nínú àwọn party yẹn gan, wọ́n lé gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́ ni. Ṣèbí gbogbo àwọn ìyá wa náà ló wà láàrin gbogbo àwọn party yẹn? Ṣèbí bẹ́ẹ̀ ni Tinubu ti kúrò. Tinubu dẹ̀ sọ yìí, bẹ́ẹ̀ kọ́ ló ti kúrò. Ta ló pa Fúnṣọ́ Williams? Lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀ ní sóríire gbogbo yín. Gbogbo wọn ló mọ̀ pé wọ́n ti gbégbèsè tí kò tọ́. Wọ́n mọ̀. Ọlọ́run dẹ̀ ti wọ́n gbogbo wọn. Ṣẹ́rí gbogbo tó kàn ṣe nísìnyí, wọ́n kàn top ẹ̀ up. Ṣẹ́rí evil, ẹni tó bá ń ṣèkà tó ò dẹ̀ fi kúrò nídìí ìkà yẹn, á máa top ẹ̀ up ni. Òun ni wọ́n ṣe, but ẹ lè stop tó wà nílẹ̀. Mélòó ni gbogbo àwọn House of Rep? No, I'm asking, mélòó ni gbogbo House of Rep tó wà nílẹ̀ Yorùbá? Kò sí tó kàn mí pẹ̀lú North àti Igbo àti Middle Belt. I don't give a toss about that. À ń sọ nílẹ̀ Yorùbá, mélòó ni gbogbo yín? Ibì kọ́kọ́ lẹ̀ ń sùn tẹ̀ ń jí. Ẹ ṣe sùúrù, àbáyíjà. À ń sọ fún yín pé Yorùbá máa dá dúró. Ẹ má tẹ ìbò pé a fẹ́ dìbò nílẹ̀ Yorùbá. Bó bá wù yín, ẹ lè lọ campaign, ẹ lè lọ ṣe gbogbo ẹ̀ nílẹ̀ North, nílẹ̀ Igbo, bọ̀ nílẹ̀ Yorùbá, àwa máa sọ fún yín pé ọmọ Yorùbá fẹ́ dá dúró. Ìta gbé dání nìyẹn. It's just a matter of time. Ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn láǹdẹ̀ ẹ̀ Mùdérù ni. Kí lórúkọ ẹ̀ gan? Ẹ bá mi porúkọ ẹ̀ mọ́ orúkọ ẹ̀ tẹ́ mo tọ́ ránṣẹ́ báwo ṣe máa ń rántí orúkọ wèrè dé fìlà wèrè sórí. Yorùbá máa ń dúró, àwọn Yorùbá nation. Kí ni bàbá, kí ni ṣé bàbá yìí mọ ìtàn ṣá? Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ yín la máa fi cleanse gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tó bá dúró, gbogbo wa ní ká lọ dúró dáadáa. Ẹ má jẹ́ kó fi yín fìkìfìkì pé èrò ń bà yín. Pé àwọn kan wò pé Koiki EndSARS, wọ́n máa pa wọ́n yan. Nigerians will rise. Yorùbá tó wà nù Nigerians arise. Ìbò tó wà nù ẹ̀ arise. Everybody máa rise up. Ṣe rí eré tá a rán pálọ̀ awareness yẹn àkókò ní àbí aníkà lọ gbé AK 40, àwọn oníkà ní gbé no, I need AK-47, but n tí wọ́n fi ń pè wá ní ọmọ Yorùbá nìkan dílé wa, ẹ lọ́ máa jàmàlà ìtẹ̀wédú, ẹ lọ jẹ́ dáadáa, ẹ dúró tán. Tí wọ́n bá ti jẹ́, lọ ṣe top up. Ọ̀pọ̀ yẹn máa ń ṣe top up. Ẹ àwọn House of Rep tó gbé ní àwọn tó jẹ́ ti Lagos gan, Àbújá ló ń gbé. Gbogbo wọn kóra wọn sínú, wọn kéjà ara wọn síbi tó dáa. Ayé wa ń mu ọ̀tá gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá. Lovely people, intelligent people are now being suppressed by a whole politician in the Yorùbá caucus. Ẹ wojú mi dáadáa, Kóìkì ló ń sọ̀rọ̀. Ẹ wojú yìí dáadáa. Bó bá ń wọ̀n ẹ́ kó wọnú mọ̀ mí wọ̀ta, kó lọ máa sàkó ní jẹ́sẹ̀. Bó wọ̀n ẹ́ kó tan àbẹ́là lé lórí, kò lè jẹ́sẹ̀, àfi tó bá jẹ́ pé nǹkan míì lèmi náà tún ń ṣe lẹ́yìn tó yàtọ̀ sí pé a fi dá dúró. Ìyẹn ló máa fi jẹ́ kó lè jẹ́. Bóun yìí, kẹ́ lọ sí gbogbo àgbáyé, kẹ́ lọ gba gbogbo àjẹ́, gbogbo ṣó, gbogbo any goddamn thing, kò lè wọlé. Fact ni mo sọ fún ẹ. Èmi sùn mọ́ ń jí ni lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Èmi ò ń lálàkàlà ẹnì kan yìí pé ìgbà tí bọ́ sórí bẹ́ẹ̀, Mo kì í hanrun wá, mo sùn lọ ni, ó tún dàárọ̀ ọjọ́ kejì. Lásìkò bá dẹ̀ ní kí spirit yẹn kó dìde, á dìde ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà burúkú. Ẹni kẹ́ sọ fún gbogbo àwọn kábíyèsí wa àti baálẹ̀, ẹni kó lọ dífá tó bá dàárọ̀ ọ̀la, ẹni kó pe onífá wọn, èyí tó bá jẹ́ mùsùlùmí, ẹni kó pe ìmáàmẹ̀, kó pe ṣéèkẹ̀, èyí tó bá jẹ́ onípásítọ̀, ẹni kó pe, ẹni kó lọ consult ẹ̀ pé sásìkò ti tó, kó dẹ̀ ṣe fídíò kárí. Wọn ní lè ṣe yẹn. Gbogbo wọn sáré 2023, ọ̀rọ̀ 2023 ló kàn ní sí. Ẹ lọ máa top up, ẹ̀yin ọmọ mi tẹ wà nílé, ẹ fọkàn balẹ̀. Mo sọ fún yín, we are all in this together. Ẹ mọ̀ pé tẹ bá pè mí, tẹ máa ń sọ fún yín nìyẹn. Ẹ̀yin ọmọ mi tẹ wà nílé, ẹ fọkàn balẹ̀, wọ́n ò ní dẹ́rù bà wá. Ẹ fọkàn balẹ̀. Ṣẹ́rí tí mo tún gbọ́ lálẹ́ yìí, ẹ̀yin ò tí ì gbọ́, ẹ lè má gbọ́ títí tá a máa fi débi tá à ń lọ. But ẹni kẹ́ lọ fọkàn balẹ̀, confam ni mo sọ fún yín, confam ni mo sọ fún yín yẹn. Kò ní ṣe tá a máa sọ jáde rárá, ìyẹn agbésábẹ́kun ni bí àgbàlagbà. Bọ̀ tí mo gbọ́ sétí lálẹ́ yìí, ah, àbí wọn náà ṣe iyèméjì, èmi pọ̀ sọ fún yín, mo ṣe iyèméjì tì, mo ò rórí lájọ tá a ti bẹ̀rẹ̀, mo ò rórí. Òkú ọ̀run ò kì í sùn. Àwa tó bí mi, ó wà níbi tó wà ńbẹ̀ yẹn, kó sùn nígbà tó mọ̀ pé òtítọ́ ni mo gbé dání. Jí gbogbo owó, owó tó yẹ kó fi túnlù ṣe, wọ́n bùsà ẹ̀, wọ́n jalè, wọ́n fẹ́ ẹlòmíì akọ̀ bọ́mọ yẹn sùn lẹ́ẹ̀kan, á fún ní $1 million, á fún ní kinní kan thousand million nairas. Àwọn tó kàwé, àwọn yẹn ń gbọ́n ọ̀kadà, ẹ bá rí wọn, ẹ lọ sí gbogbo ilẹ̀ Yorùbá nísìn, ọ̀kadà yẹn kàn tún ní ṣiṣẹ́, wọ́n ń gbọ́n ọ̀kadà káàkiri. Mo rí ibẹ̀ yẹn tìdíròkò, ẹ lọ máa jàmàlà tẹwédú, ẹ fọkànbalẹ̀, tẹ́rìtì ẹ ló máa dìmú tásìkò bá tó. O ní láti kúrò lérí ẹ, eré ẹ gangan ló máa dìmú. Ìwọ tó wà lẹ́kìtì, ibẹ̀ ló máa dìmú. Ẹ má ṣe mistake this time around pé ẹ fẹ́ dẹ́rù bà gbogbo. Kò ń ṣe agitator tó ń ṣe iyèméjì o, but ẹ má ṣe mistake pẹ̀lú àwọn agitator wa tó dúró tán nílé, tó sọ pé kọ́ lọ gbébọn àti AK-47. Ẹ má lọ dẹ́rù bà wọn, ẹ má threaten wọn, torí pé nǹkan kékeré ló máa ṣe rí ara wa, ṣe rí ara yìí. Tá a bá ń gbé mọ́ra báyìí, tá a ṣe gbogbo ẹ̀ lórí social media, ó nítorí pé àwọn èèyàn ń bá wa náà pé Kóìkì wíwọ́n èèyàn bá tẹ̀ ń bá tẹ̀ gbọ́ sí èèyàn wọn lẹ́nu, máa gbọ́ sí ìyá tó bí mi lẹ́nu. Òun ló tún láìkí tó sọ yẹn, má sọ yẹn, má sọ yẹn mọ́. Wọ́n fi wọn sílẹ̀, èèyàn máa báṣẹ́ lọ. Ìyá wa tẹ́yìn, ah, ìyá mi kan tó pè lálẹ́ yìí, ó ní Kóìkì máa ń ṣàdúrà fún yín sẹ́, ẹ máa nìṣó, kò sí nǹkan kan, kò séwu. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin òbí wa tẹ dúró. Ẹlòmíì mo rí wọn rí báyìí, wọ́n ń bọ́ra sí wòwò tó ń ṣàdúrà fún wa lójoojúmọ́ ni. Ìwọ kan wá ní òfin sàkínní kan, bó bá wọn mùlálà kó jókòó kọ́ ka Kùránì rẹpẹtẹ, àwọn yẹn kọ́ máa jẹ sàárà ẹ ló fẹ́, wọ́n máa jẹ sàárà ẹ nìyẹn. Ẹni bá gbégbèsè kankan lórí gbogbo wa pátápátá, àwọn tó dúró tán ni mo sọ o, torí ẹlòmíì, èmi mo kàn lè sọ tára mi, but ẹlòmíì nísìn nínú ilé ẹ̀ mọ̀mọ́ tó ń ṣe o, but mo believe pé gbogbo wa dúró tán. Tó bá ṣe sàárà kan lórí mi, wàá jẹ sàárà ẹ̀ under 24 hours ni. Àtọ́ba ni o, àtìjòyè ni o, àti politician ni o, tó bá mórúkọ yẹn lọ sẹ́ni wẹ̀ pẹ́rẹ́, á backfire lórí ẹni straight away. Àwọn ọmọ ẹ̀ máa jẹ sàárà ẹni lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn ará àdúgbò máa jàkàrà ni, á jàkàrà ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Èmi ò ní rokú sí yín, torí èmi sì ń pè yín padà ní kẹ́ padà wá. Yorùbá dùn, ẹ yẹ ká dá dúró, ká ní ilẹ̀ tiwa, economy tiwa, ká wá máa tayò káàkiri gbogbo àgbáyé, káwọn èèyàn padà wá sílé, ká ṣe establishment, ká ní security, ká protect the borderline wa, kí satellite wà kó monitor gbogbo ẹni tó ń rìn káàkiri gbogbo Nàìjíríà. Bí ṣe wà nílùú nísìnyí, satellite monitor gbogbo yẹn. Wọ́n rìnrìn jégbéjégbé kan, máa béèrè pé talent tó ń lọ yẹn. Kò ń ṣe ìtìyàn kan máa kú tá a ṣe máa sọ pé àwọn wá sórí social media, ẹ wá bá wa sọ fún wọn kọ́ fún wa ní justice. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wàá gbé ọmọ Yorùbá ní Èkó, wàá máa gbé lọ sí Àbújá, torí kíni? Torí kíni? Tá bá tẹ̀ díẹ̀ díẹ̀, ìyá tó bí mi ó wà lára àwọn tó ní kí n máa tẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ gbọ́ mi yé, Mo máa ń sọ ẹ̀rù ẹ̀rù ẹ̀rù, mo bẹ̀rù any government around the world. Gbogbo ẹnu mo fi sọ. Ìyá tó bí mi ń gbọ́ mi bí ṣe ń sọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìyá tó bí mi wà online. Mo fún ní tọ̀wọ̀tọ̀wọ̀ gidi ni. Àwọn pé kán mọ̀. Ẹ sáré kàbàkàbà. À ń sọ fún yín nísìnyí. Ẹ jẹ́ ká lọ peacefully. Kára máa lọ. Ká jókòó, ká decide. Igbo náà fẹ́ lọ, Yorùbá náà fẹ́ lọ. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé àwọn Igbo ti ra lẹ̀ Yorùbá, ẹ̀yin ẹ máa wọlé. Ṣé ní gbogbo yẹn kí minor nìyẹn. Al-Fayed bó ṣe lówó tó wọ̀ fún ní British passport nílùú yìí. Ẹni tó ní Harrods tẹ́lẹ̀, Al-Fayed billionaire gidi ni. Ìlú yóò fún ní British passport. Kò gbé nílùú yìí mọ́ nísìnyí, bí àwọn Monaco àbí ibì kan ló wà tó máa jayé ẹ̀ nísìnyí. Ọmọ ẹ̀ ló fẹ́ Diana tọ́jọ́ l'accident ní Paris. Tẹ́ ẹ̀ bá mọ̀, I'm sure pé tẹ́ bá pin gbogbo ẹ̀ together mọ̀, ètò yẹn kọ́ la bá wá sórí ètò. Àwọn tó lọ́gbọ́n mọ tí mò ń sọ. Ọmọ Mohammed Al-Fayed oúnjẹ Princess Diana, ìyẹn ọkọ ìyàwó Prince Charles. But ibi tí mò ń lọ kọ́ ní ìyẹn kàn mí, ìtó kàn mí ni mo gbé dání. À ń bẹ̀ wọ́n ni ẹ̀tú alẹ̀. Ọba náà jẹ́ kan wà níbí kan, ẹ sọ fún àjẹ́ yẹn pé kó tú Yorùbá sílẹ̀ torí pé kò lè work mọ́sẹ̀. Ó ti late, ó ti late completely. Yẹ mọ mi díẹ̀, ṣé ká sójú òpó? Ẹ pè wọlé, ẹ fọkàn balẹ̀ yín tẹ́ wà ń lé, ẹ má jẹ́ kó dún mọ́ rúru mọ́ rúmọ́ yín. Wọ́n wà ní bọ́dà, wọ́n wà nínú lẹ́yẹ wa, wọ́n ń ṣe security kan lọ, ó wọ aṣọ àmì, ó ń bùgà. Ìgbà díẹ̀ ni a sọ fún wọn tó ń pè ní Yorùbá tásìkò bá tó. Awareness ni. Àwọn tàná máa sọ pé bọ̀bọ́ yìí ti sọ bẹ́ẹ̀. Look my face very well. Bó bá wọn ẹ̀ capture ẹ̀, mo dúró báyìí, capture ẹ̀, take picture. Mo lọ sọ́dọ̀ wọn, kò lè work. À ń sọ pé ìran kan ń jìyà. Àwọn ìyá wa kan lọ sí yíyẹ wo lọ sí Umrah yẹn. I think it was about 3 years ago. Màmá yẹn UK mẹ́ẹ̀ ló ń gbé. Ó ṣe ṣe kọ́ máa gbọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa all over the world. Àdúrà yẹn ni kẹ́yìn máa fi ràn wá lọ́wọ́. Ẹ àdúrà yẹn bẹ́ẹ̀ tẹ̀ lówó, ẹ máa fàdúrà, ẹ máa fi ràn wá lọ́wọ́. Èyí tó jù nìyẹn. Ìyá yẹn lọ sí Saudi, wọ́n lọ fún lesser hajj láti UK bíbá. Document wọn wá sọnù tó máa gbé wọn padà wá. Ah, wọ́n rí àríṣà ìyà táwọn ọmọ Yorùbá ń jẹ níbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àwọn tó máa ń lọ sí Jerusalem, Mecca, ẹ mọ̀ pé hotel lọ́kọ̀ máa dé sí 10 days, wàá ṣe àdúrà tó fẹ́ ṣe tán, wàá padà lọ sí gbogbo ibi tó ti wá. But this woman, document tó máa gbé wọn padà wá sí London ó sọnù. So ẹ̀dùn kó máa take process kó tó bá wọn rí issue èmi. Wọ́n wá move pẹ̀lú àwọn Yorùbá kan tó wà ní Saudi Arabia. Ya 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 ya. Ìyá yẹn, ìròyìn tó ìròyìn kò tó bá ẹ Yorùbá mi ó ti hang. Ìròyìn tó àfojúbà. Yeah, ex-wife Prince Charles. Yeah. Ọmọ Alpha, Mohammed Al-Fayed ló ń tọpo síbẹ̀. Ẹ ti yé yín nísìnyí, a ní láti máa fi gbẹnu sọ Ìtókò. Ẹ lè máa ka story yẹn lórí Google, ìyẹn wà lórí Google tí mo bá wá kọ́ nìyẹn. Ìyá yẹn rí àríṣà ìyà táwọn Yorùbá ń jẹ ní Saudi Arabia. Ẹ fọkànbalẹ̀, a ti wà lórí ìrìn àjò tó dáa. Bàbá tó ń gbé wa lọ sí ìrìn àjò yẹn, kọ́lọ̀ túbọ̀ fún lẹ́mìí lálàáfíà tó dáa, tó dúró, tó ṣánṣán, 86 years old. Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, let's buckle up, let's push out the awareness. Kódà bó bá jẹ́ local government kan ló bá lè mú, work on it. Ẹ mọ̀ pé mo sọ fáwọn kan tí mo bá ṣe Meeting, ẹ̀yin tẹ́ wà ní Oman, wọ́n náà kí mo tẹ̀ ní meeting pẹ̀lú àwọn kan náà lọ́la. I hope my back end will remind me. Dáa pé màá bá àwọn kan ṣe meeting. People invite me to their meetings. Wọ́n ní Koiki káwọn kọ́, just come and talk to them. Tẹ́yìn náà bá fẹ́ ká wá bá yín sọ̀rọ̀, ẹ bá jẹ́ kí n mọ̀, àfàyè sílẹ̀. Ẹ ló máa ń pè bí mo so busy gan pé mo ní mo ti sọ fún yín for now. Ṣẹ́rí tí bá fẹ́ lọ ṣiṣẹ́, tí mo fẹ́ lọ máa ṣe káràkátà àbí mo fẹ́ lọ wáṣẹ́, ìyẹn ń ṣe big deal, but I'm in this full time, full time lèmi fi ń ṣe. Ó favour ẹ̀mí because I've always been a freelance person. Èmi náà mo dájú gbìyànjú, mo faṣẹ́ gidi nílùú yìí. Ẹ rò pé àṣìṣe rí ni ìlú yìí? Ta ló máa wá sílùú yìí tó ní ṣiṣẹ́, àfẹn tó ń ṣe fraud? Ṣé gbogbo àwọn kú wa tọ́, kò ṣe gbogbo wọn, majority àwọn kú wa tọ́ wá nígbà yẹn, wọ́n ná ke ni, ike làwọn ná. Àwa ta dé in the 1980s, no, 1998, à ń faṣẹ́ bíi kódà èmi ò fẹ́ wálé nígbà tí èmi ń ṣiṣẹ́, máa ń béèrè fún overtime all the time ni, because ó máa calculate owó yẹn overtime tó bá ṣe 8 hours kò lè tó. So that's why I am in this. Yes, I mean, ó ti affect wa financially. I will not tell lies, normal thing nìyẹn. But yeah, but orúkọ yìí, Koiki, ah, pẹ̀lú ojú yìí, ẹ máa gbé sínú ilé yín tásìkò yẹn bá tó ni láìpẹ́. Bàbá yẹn ó mìnà lóòótọ́ dúró. Ah no, akọkùnrin akọkùnrin akọni ọkùnrin ni bàbá yẹn bí Ìgbòho. Mo dúró tì bàbá yìí. Mo sọ fún, mo ní chief, chief nìkan ló mọ̀ pé mò ń bọ̀ Nàìjíríà. Mo náà láyé, mo ní mo dọ́dọ̀ yín tán. Wọ́n ní mo jẹ́rìí ẹ̀, coordinator. Wọ́n ní mo jẹ́rìí ẹ̀. Nígbà tí mo ra ticket, òun nìkan ló mọ̀ ìgbà tí mò ń lọ. Mo send the ticket yẹn sí kọ́ lè mọ̀ pé mò ń bọ̀, pé kò ń ṣe pé ẹ mọ̀ pé ẹlòmíì nísìn. Nígbà tá tẹ̀ ní a máa lọ ní pé ká plan ní April, ẹnì kankan àwọn tó ń pè mí wọ́n tẹ̀ sọ sí rárá. Àwọn ọkùnrin wọn ní àwọn ọmọ tí bọ̀bọ̀ ìjẹsábẹ́ kun eléyìí tó ní ká wá lọ lè nísìn, wọ́n bẹ̀rù. Ó dà, tẹ́ bá ń bẹ̀rù, ẹ lọ síwájú embassy yín ti Benin Republic, ẹ lọ máa camp síbẹ̀. Wọ Amẹ́ríkà ò lè nà yín. Wọ́n kọ̀ lọ ra camping tent. Àmọ̀ pé ó ń tutù lóòótọ́, bí a dẹ̀ ní sùúrù, ṣé ká máa ìdọ̀, ṣé ká ní sùúrù tó wà ń bẹ̀? Ó ti pé 6 months. Ẹ lọ, tó bá di on the 26, ẹ tún pàdé wọn ní Paris. Ṣẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ wà ní France, outing yẹn ò dá dáadáa púpọ̀. Wọ́n ń ṣe protest lórí Ìgbòho. Tí bá ṣí line nísìnyí, ẹ máa pè mí. Èèyàn kan wá sọ fún mi pé ọ̀nà yẹn jìn. Kò dá o, kò dá rárá o. Tàbá rí nǹkan tí kò dá, ká sọ o. Ohun èmi kémi lọ síbẹ̀ láti bíbà, but gbogbo restriction ní ferry France yẹn, wọ́n ya àwọn ya bá wèrè pẹ̀lú ọ̀rọ̀ COVID yìí. Mo rírú ẹ̀rí. Wọ́n dẹ̀ wà very racist. Tó bá sọ pé ìlú tó racist, France wà lára wọn. But ẹ̀yin tẹ́ wà níbẹ̀, tẹ́ wà ní France, tẹ́ pé bẹ́ẹ̀ lẹ́ ń gbé, wọ́n ń ṣe protest, ẹlòmíì ò débẹ̀ rí. Tá bá ṣí fóònù nísìn láti Paris, táwọn máa rí call France. Ìgbòho, Ìgbòho ṣá, àmì Ìgbòho. No, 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 you are not Ìgbòho. 6 months, ẹ fàyè sílẹ̀ ní next week, ẹ pàdé wọn níbẹ̀. Ẹ tẹ̀ yẹ kójú yẹn kó ṣù díẹ̀ náà, kẹ lọ bí 100. Ah, ó ga o. Ó ga o. But Ọlọ́run ti tú sílẹ̀, it's just a matter of time. Ah, wọ́n mọ ẹni tó jẹ́ ni, kò ń ṣẹnu àwọn tó mọ̀ mọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ ń sọ pé àwọn tó mọ̀, àwọn ni politicians. Wọ́n mọ̀ bàbá yìí. Àwọn politicians wọ́n mọ̀ pé ah, èèyàn ni. Mo sọ fún yín, èèyàn tọ́lọ́run dá, ó dẹ̀ máa ń sọ, ó ní Ọlọ́run ló ní agbára. Ó dẹ̀ ní Ọlọ́run ló ah, tó bá ń sọ̀rọ̀, á ní coordinator. Tèmi àti wọn bá jókòó báyìí gbà mí nílé while I was in Ìbàdàn for hours, a kàn máa jókòó, á ní Ọlọ́run ló lẹ̀mí mi. Á ní gbogbo aṣọ mélòó la fẹ́ wọ̀? Ah, Ìgbòho, ah, kò ṣe máa sọ ọjà dé mọ́bẹ̀, kò ṣe máa sọ. Àná fẹ́ ṣe rally fún ní Paris láti jọ́ tó ti ń ṣe, mo rò pọ̀ pé 100. Ṣé à ní Yorùbá tó pé 100 ẹ ló ń faṣẹ́?
Ṣẹ́rígbà tèmi ti wà nílùú yìí, mo ti miss àwọn opportunity kan with the family ní pé mo lọ ń ṣiṣẹ́, ó sì ń dùn mí dọ̀la. Àwọn event yẹn kò ṣeé pè padà mọ́. Nísìnyí mo ṣe mọ̀ pé lótìtọ́, yes, aláti ṣiṣẹ́ àwọn táwa l'abroad to continue to live and survive and survive ni. Hater or liker, Dr. Kemi Olúnlọ́yọ̀ máa ń sọ pé the biggest fraud in mankind is immigration. Immigration ni, torí pé tí orílẹ̀-èdè wa bá dání, kódà kó máa ta wóróbo wóróbo, as long as tó bá ti ń wà òkè tó dẹ̀ lè ṣe bí gbogbo àwọn family wa, gbogbo àwọn ìyá wa, ṣèbí tó ń tà náà lọ fi rán wa lọ sí school. Mo rántí tá a bá ṣe tán, tá a ń lọ padà, mo sì máa wọnú òkè àárín wá ra milk, cornflakes, gàrí, gbogbo tá a fẹ́ kó lọ sí boarding school. Sáwọn èèyàn sì ń ṣe kinní yẹn ṣá. Ah, ó lágbára o. Ètò ń dẹ́rù bà wọ́n lélẹ̀ mọ́ bọ̀.
Navy blue check. Jákámọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The land is too much.
Mo kí Alhaji Emir ní Soka, àwọn tó dilé mú. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn eruku wà ń bẹ̀. Mo kí gbogbo yín pátápátá. Mo kí Alhaji Ajikobi one. Mo kí gbogbo ẹ̀yin Ogun State coordinator. Mo kí gbogbo ẹ̀yin Ọ̀ṣun coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Mo kí gbogbo ẹ̀yin Tòǹdó coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Mo kí gbogbo ẹ̀yin Tèkìtì coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Mo kí gbogbo ẹ̀yin ti Kwara coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Mo kí gbogbo ẹ̀yin ti Kogi coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Mo kí ẹ̀yin ti Lagos coordinator àtàwọn ọmọ ẹgbẹ́. Ọ̀ṣun, the same thing. Mo wá kí gbogbo àwọn ìyá wa kọ̀ọ̀kan tó jẹ́ àwọn ẹgbẹ́ tó ń ṣiṣẹ́. Àwọn kan ní làwọn ìyá wa, wọ́n dúró tán. Àníṣe mo wọ̀ lánàá báyìí, mo ń sunkún ni. Ọmọ níta gbé dání ìnóbi ṣeré ṣeré, torí ìyá wa kan níbẹ̀ lálẹ́ àná lóru àárọ̀ yẹn. Ìyá mi ẹ̀sùn Kóìkì agbédání yìí, Yorùbá máa dá dúró ni. Ẹ má yẹ kọ́ kí politician mélòó ni politician kò tí ì dojú ẹ̀ ní awareness. A lọ sọ fún wọn awareness. Àwọn ò ṣe Nàìjíríà o, àṣe Nàìjíríà, àṣe Nàìjíríà. Kò sí tó kàn mí pẹ̀lú Buhari, Fúlàní government, Haúsá government, no. Orílẹ̀-èdè tiwa là ń sọ fáwọn tó jẹ́ àwọn tiwa, à ń sọ fún wọn. Mo kí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo yín pátápátá là ń kí látòrí bíbà yìí, gbogbo yín. Ẹ̀yin ti France, ẹ jáde o ní next week. Ẹ jẹ́ aṣojú òpó fún ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀. +4, ṣẹ́rí nọ́mbà tó ń kúrò lókè yẹn, ẹ à sí lórí YouTube. Àwọn kan wọn náà wọ́n rí wa. Ẹ má fi wàhálà, ẹ má stress ara yín. Ibi tẹ́ bá ti rí wa, ẹ̀yìn kan bá náà wọ́n rí wa yẹn. So ibi tẹ́ bá ti fẹ́ rí wa, a wà lórí other platform. Ẹ jẹ́ n wo MixLR yẹn, ṣé a ti lè start ẹ̀ nísìnyí? Ẹ já lọ sí UAE, United Arab Emirates. A máa start MixLR yẹn nísìnyí fún yìí. Ẹ tẹ́ bá dẹ̀ ti ń pè, ẹ bá máa mute ti background. À ń bẹ̀ yín ní àṣàkọ.
Anything wà on.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Ẹ káàárọ̀, ẹ kú ètò. Ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ Yorùbá Nation.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Ọlọ́run á jẹ́ ó ṣeé ṣe fún wa o.
Àmín, àmín.
A ṣeé ṣe fún wa, a ní ṣe lásán.
Láṣẹ Èdùmàrè.
Olóyè máa jáde. Olóyè máa jáde láyọ̀ àtàlàáfíà láìpẹ́ láì jìnnà.
Láìpẹ́ láì jìnnà. Lágbára Ọlọ́run.
Gbogbo àwọn tó dẹ̀ ń ṣe iyèméjì.
Ẹ bá ń sọ fún wọn níta bá wá lálẹ́ nìyẹn, kí àwọn kan má ṣe iyèméjì rárá.
Kọ́ má bàa bọ́ sóko inú òkun pupa o.
Ẹ jẹ́ connect ẹ̀ mọ́ speaker.
Kọ́ má ṣe iyèméjì o.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ mọ́kàn kò dúró dáadáa. Àwọn celebrity wa náà, à á sọ fún wọn, wọn ò gbọ́. Ṣe bí Bóyè Best ṣe bó ti rí titi ẹ̀ ó lè kú. Bóyè Best ṣebí last week ló ṣe kọrin tán lọ lówó nígbà tó rí tiẹ̀ yìí sìn ó pariwo lórí social media.
Mo rí. Ó ń sunkún, ó ń sunkún ni. Ọlọ́pàá ti wọ́n ti rob òun. Mo ní à ẹ̀ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò.
Ọlọ́pàá, mo wá comment sí ọ̀dà fídíò yẹn, bóyá comment yẹn ló pé wetin concern me.
Èdè tí mò ń lò nísìn nìyẹn. Tí bá ti wo nǹkan kan báyìí, wetin concern me sef? Kí ló concern me sef? Kí ni wàhálà mi sef?
Because a ti sọ fún wọn títí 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 tí wọn ò gbọ́, wọn kọ́ ti kú sí party every time,
Wọ́n ti ṣépè fún wọn ni.
Ẹ yé ya màlúù lọ́wọ́ wọn people yìí. Irọ́ ni, kí ló dé? Mi ò mọ bí Yorùbá ṣe stupid bẹ́ẹ̀ yẹn. Yorùbá ò kí ń gbọ́ràn. Yorùbá, etí Yorùbá di gan. Ọlọ́run. Ah ah. Ah ah, ẹ yé ṣe nǹkan, irọ́ ni. Ẹ jẹ́ ká wà focus, irọ́ ni. Ẹ máa máa yà káàkiri, yà káàkiri, yà káàkiri, yà káàkiri. Ṣé plantain chips òun lẹ fẹ́ jẹ kú ni? Plantain chips òun lẹ fẹ́ jẹ kú?
Àwọn ìkà. Dodo kiri.
3 dirham plantain chips. Tẹ bá rà á ní grocery ní ibi báyìí, ẹ lè jẹ tán lẹ́ẹ̀kan, three dirham.
Dodo kiri. ₦50 ní fifty naira Níbo?
Ẹ lè jẹ tán lẹ́ẹ̀kan, ẹ máa jẹ, tẹ máa tún tọ́jú ẹ. Àwítán wá ọ̀nà òun máa sanwó WAEC àwọn ọmọ. Ọmọ nígbà tó bá sanwó WAEC wọn tán, bá jáde tán, wọn á lọ máa ṣe POS because kò sí
Náà, wọ́n máa lọ ṣe àmì, á fún wọn ní àgbàdo àti cassava jẹ. Ìbí nǹkan tó náà máa fún wọn jẹ nìyẹn.
Just imagine that. Ah, ẹ wo, ẹ ṣe jàre.
Ẹ ṣé gan ni.
Ètò alẹ́ ìdẹ́gbẹ́ wa àbí tààrọ̀ ẹ máa bí tó.
Ẹ ṣé gan ni. Thank you very much. Lẹ́ẹ̀kan sí sẹ́, èmi ò ní jókòó sí bíbá yìí o. Mo ti sọ láti ìgbà tá a ti ń ṣe ètò tipẹ́tipẹ́, èmi ò mọ platform. I will never condemn Christianity, Islam or our tradition. Ẹni tó bá wùn lọ́kàn ẹ̀ pé nǹkan tó àwọn bá lọ́wọ́ àwọn bàbá wọn nìyẹn, yàtọ̀ sí tradition wa tó ti wà tipẹ́tipẹ́, let them continue it. But we will not sit here and let one mulala àbí sheikh kan kó máa sọ ìtàn tó níbi táyé dé nísìnyí. Ah, bàbá, bàbá, ẹ careful gan, bàbá o. Bàbá yẹn, ẹ careful gidi gan. Kí ni gbogbo nonsense yẹn? Kí ni kàn wá pẹ̀lú ẹ? Yorùbá ló kàn nísìn, Yorùbá ní kó fẹ́ ṣe nísìn, àwa wá kan wá pariwo Yorùbá ní. Kí ni kàn wá pẹ̀lú yẹn? Ẹ̀yin ò gbọ́ 1914 ni? Ah, bàbá yẹn, wojú kíní ìnà, ẹ jẹ́ tún mójú bọ̀bọ̀ burúkú yìí. Àníṣe máa lọ sí burial ground ẹ̀ láìpẹ́ ìṣe. Òtútù tó ṣe tó wà ń gbòòrò náà ní mò ń ẹ̀mí náà ń dọ́gbọ́n ẹgbọ̀gbọ́n náà ni bọ́ máa débẹ̀ láìpẹ́ yìí. Èmi ìbá ní máa lọ, máa lọ òtútù kó máa snow, máa débẹ̀. Èmi máa débi tó sin sí, mo ti mọ̀ bẹ́ẹ̀. Àfi tó bá jẹ́ kí n wọlé, àfi tó bá jẹ́ kí n wọlé ibi tó sin bàbá burúkú yìí sí tẹ̀ ń wò yìí. That's Lugard. For as long as, ah, ó láwọn kan tá a kan fi gbé wá sórí Facebook ni. Ó ní bèbí kan tí máa ń follow lórí Twitter, Ìfàfúnṣọ́. Ó ní ọ̀rọ̀ kan tó sọ, mo dẹ̀ fẹ́ change ọ̀rọ̀ ẹ̀ tí bá máa gbé wá sórí. Ṣe mọ̀ pé the reason why I tend not to, ẹlòmíì máa ní, "Why do you write?" Ẹ mọ̀ pé Facebook, let me say this, the line is open fẹ́yìn tẹ́ bá fi dá sí ètò. Mo rí bẹ́ẹ̀ bá máa wá, ẹ jẹ́ máa kí gbogbo ilé kọ̀ọ̀kan kẹ́ lè mọ̀ pé mo gbádùn gbogbo yín náà bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi. Evangelist Fúnkẹ́ Ìgè, mo ń kí gbogbo àwọn JP Eniola Sami, mo kí Oníbùdó Azeez, mo kí Jimoh Ọláyínká Kabiru. Ẹ jẹ́ n sáré kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Gbogbo àjọ ń ṣètò ni. A ti wà nínú era tó dáa tó yẹ kó èèyàn lè dárúkọ àwọn tó ń wo program. Ẹ má bínú, mo lárúkọ ọmọ yín lórí, mo tó bẹ́ẹ̀ láyé. Ọmọ́táyọ̀ Ògbẹ̀sán, ẹ má bínú tí bá pronounce dáadáa. Gbogbo àná la sì máa lọ kọ́ èdè yẹn padà. Mo kí bẹ́ẹ̀ bàbá mi Simon O Adébísí Adélakùn, mo kí gbogbo ẹ̀yin Ìdíròkò, mo kí Badagry, mo kí gbogbo Ẹ̀pẹ́tẹ̀dó, mo kí gbogbo ẹ̀yin tí tèmi ní phase two. Mo rí ẹ̀ ń bẹ̀ ọ̀nà tètèmí nìkan. Ẹ jọ̀ọ́, ẹ tó bá ní MTN, ẹ bá mi fi ránṣẹ́ àbí kẹ́ béèrè nọ́mbà tá a máa fi sí. Ṣe rí gbogbo àwọn nǹkan yẹn kò gbọdọ̀ máa jẹ wá níyà pẹ̀lú àwọn ọmọ wa tó ń ṣiṣẹ́ nílé. I need the MTN, ẹ jọ̀ọ́, ẹ torí pé àwọn ọmọ yẹn, anytime ni wọ́n lè gbé broadcast wá fún wa. Ètò rẹ̀ náà la ṣe ń sọ pé ẹ support the platform wa ká lè máa fi bá iṣẹ́ lọ. Gbogbo yín náà lè ń gbádùn wọn ní ètò oríṣiríṣi tó ń gbé wá fún wa. Bẹ́ẹ̀ là ń kí gbogbo àwọn media kọ̀ọ̀kan náà tó ń ṣiṣẹ́ all over the world, níbikíbi tí gbogbo wa wà. Pé kán ní ká wálé yẹn, tásìkò bá tó, ìyẹn máa wá, kò ṣe nísìn. Olúwadámiláre, mo kí ẹ ń bẹ̀. Mo kí gbogbo yín tí bá ṣe ń lórúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan, màmá kí. Mo kí gbogbo àwọn Biafra, mo kí Simon Ekpa, à ń kí Nnamdi Kanu níbi tó wà. Mo kí Ọmọyẹlé Sowore. Ó rà ń pé láìpẹ́ yìí a máa gbé Ọmọyẹlé wá, máa bá sọ̀rọ̀. Àní kó tẹ̀ wá bá wa kájọ dúró, kájọ sọ̀rọ̀. Èmi àti ẹ máa ń sọ̀rọ̀ ní back end team all the time. Mo kí ń bẹ̀ Alhaji Aremu, mo kí yín. Mo kí ẹ Tìjání Mufta, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní United Arab Emirates, ẹ̀yin tí wọ́n renew passport kíní yín, permit yín. Ọlọ́run á jẹ́ kí ìjọba UAE, kí Ọlọ́run bá wa kó sí wọn nínú, kí wọ́n lè dá gbogbo permit yẹn padà. Mo rí bẹ́ẹ̀ bàbá wa Kenny Ganiu, mo rí bẹ́ẹ̀ Jẹ̀mílá. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí sẹ́. Tá a bá ń sọ pé àfáà kan, sheikh kan, jíò kan wọ̀ ṣe dáadáa, ìyẹn ò mí pé ẹ̀yin mùsùlùmí là ń bá jà, là ń bá wí náà. Mo tó bẹ́ẹ̀ níbi tí wọ́n bí mi sí, ilé dáadáa lọ́ bí mi sí. Àwọn tó bí mi dẹ̀ bí mi dáadáa ni, dáadáa ni. Bí mi wọ́n tẹ̀ sọ fún mi, èmi gan mọ̀. Ẹgbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni.
Bàbá mi tó fi kú, lẹ́nìkan kó mọ kájọ máa kó, lẹ́nìkan sílé kábà máa ṣí, lẹ́nìkan ṣẹ̀yẹ kábà ṣẹ̀yẹ. Wọ́n jayé ayé táwọn jẹ nísìnyí, àwa gan rí jẹ. Ọmọ 40 years old, ó sì ń struggle, wà lábẹ́ ìyẹ́ ẹ̀, ó ń gbé ní face me I face you. Àwọn bàbá tó bí wa nígbà yẹn àtàwọn, I'm sure pààyàn náà, àwọn bàbá tó bí ẹ̀yin náà, àwọn bàbá tó dáa ló bí yín. Wọ́n ṣiṣẹ́ ni, wọ́n làágùn, wọ́n kówó kankan jẹ, wọ́n ṣe politics. Ilé tó kọ́ sì dúró támtámú ni, ògiri tó fi kọ́ dúró, iyẹ̀pẹ̀ tán. Ilé kan nìyẹn kan kọ́ nínú ó ní "I live in London." Ó gbé ní London, padà sí Nàìjíríà, 419, ó kọ́ 21 story building, ó pa àwọn èèyàn dànù. Àwọn wí tán, wọ́n ní ẹ má jẹ́ ṣàfi sílẹ̀ kí n má sàn kan tó wà torí tó wà lọ́kàn mi. Ìbá sọ àwọn family ẹ̀ á débi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. How can you live in this system? Ìwọ wá padà lọ olóńkọ́ jàgbàjà tí ilé táwọn bàbá ti wá tẹ̀ kọ́ gan sẹ̀ kọ́ tó bí àwa, ilé yẹn sì dúró. Yes, I mean, wọ́n ti ń ṣe maintenance ẹ̀, but àwọn ògiri yẹn, ah, ọmọ ilé ìdúró mẹ́. Èèyàn kan wá gbé nílùú òyìnbó níbi technology dé nísìn, níbi tí kìíní dé, compromise all over the place, shit hole country. Mo rí bẹ́ẹ̀ ìyá wa Susan, mo rí Ganiu, mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí i, Jemila Yusuf, mo kí gbogbo yín, mo kí ẹ̀yin tẹ́ wà ní United Arab Emirates. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹ̀yin tẹ̀pẹ́tẹ̀dó, ẹ̀yin tó ṣòdì. Ẹ má jẹ́ kó tán yín, irọ́ ló wà ń bẹ́ẹ̀. Ó lè ní gbogbo àwọn politicians yẹn, 419, they be all thieves, rogues, barawo banza ní gbogbo wọn pátápátá látòkè délẹ̀, gbogbo wọn pátápátá. Ìgbòho ṣà, mò ń kí ẹ níbi tó bá wà. Tí ẹ bá ti ń já Kóìkì ló ń pè ẹ́, mo pẹ́ sí ti burú, mo pẹ́ sí tọ̀fọ̀, mò ń pè ẹ́ pé à ń sọ pé láìpẹ́ láì jìnnà ojú máa ríra láìpẹ́ lágbára Ọlọ́run. Tó bá náà ní ẹni tó bá ní òní dé, òun ló ní bá gbogbo wọn pátápátá, àtọ́ba ní, àtìjòyè ní, àti politician àti baálẹ̀, tọ́ba ti ń sọ lọ́kàn pé Ìgbòho ò ní dé bá wọn tá a máa fi ṣe election, ó máa dé, àwọn lò ní bá wọn máa ṣánkú nílẹ̀ kọ̀ọ̀kan. Ìjà òtítọ́ ló ń jà. Bí gbogbo wọn rí, mo wà pẹ̀lú ẹ̀, mo rí ẹ tán, mo rí ẹ tó sọ pé tó ń sunkún, tó ń ṣe pé fake. Ah, ó ń sunkún tó ń ṣe fake, no be ṣeré ṣeré. Tá máa drive, tó máa park mọ́tò, tó máa sọ fáwọn Fúlàní, ẹ ní sóríire, ẹ release gbogbo àwọn mọ́tò yẹn. Ah, òun lẹ wá tì mọ́lé. Tá máa drive, tó máa sọ fáwọn ẹ park mọ́tò. Ìkan tẹ̀ níjọ́ kan tá à ń mú ọmọ bí tá à ń lọ, Yorùbá máa yẹn sọ pé ẹ ọ̀gá wọn wà ní, wọ́n ní àtiwọ́ àtọ̀gẹ́ kò ní yẹ. Ṣé bẹ́ẹ̀ ṣe ń gba mọ́tò ní ẹni Kánò? Ṣé bẹ́ẹ̀ ṣe ń gba mọ́tò ẹni Sokoto? Ẹ̀ ń gba mọ́tò lọ́wọ́ àwọn èèyàn, ẹ̀ ń gba 400. Ẹni tó ti ní document, wọ́n tún ní kó lọ máa mú document wá. All the shenanigans. Ṣèbọn ní bọ̀bọ̀ yẹn tó náà sọ pé ó wá ń sunkún nínú mo tẹ̀ kó ń ṣe, mo rò pé ó ń ṣe skit ni. Ẹ mọ̀ pé gbogbo wọn skit ló máa ń ṣe. Yes, magnitude of deep mess. Ah, Commander Ebenezer Obey, ẹ ẹ báyìí náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wá kú nísìn, kọ́nà túbọ̀ fẹ̀mí kó fún lẹ́mìí gúngùn. Ó fi Nàìjíríà sí mess náà ni. Ibo lolúbàdàn? Ẹ̀rí píkṣọ̀ báyẹn, ó ti dìtàn. Ẹ gbogbo wa náà ní ẹ òun ni ti lọ. Ọba ti wàjà lójú ayé wa, àárín tán sin ọba lójú ayé wa, ń gbókò ọba báyìí. Kódà wọ́n fẹ́ nígbà tó ń gbọ́ ọba yẹn wọlé gan, afẹ́ lè rí ẹsẹ̀ ọba. Ọlọ́run fọ́run kẹ ọ̀dọ̀ ọ̀rọ̀ máa bá bàbá gọ̀dù níbi tí bàbá gọ̀dù bá wà. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ìlọrin, ẹ fọkànbalẹ̀, ẹ má jẹ́ kó dún màrúurú màrúurú mọ́ yín rárá. Ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ò lọ fílẹ̀ nísìn. Gbogbo agbègbè ibi tí Olúbàdàn ń gbé, ẹ lọ síbẹ̀ lálẹ́ nísìn. Ó ti di bí abẹ́ 1:30. A kò lè máa rán ọmọ wa níṣẹ́ tòrútòrú báyìí ni. Tí bá ní kọ́mọ yẹn lọ nísìn, á gbé ọ̀kadà, á máa lọ sọ́nà ọbẹ̀, but risk yẹn ti pọ̀ jù. Pitch darkness, no basic amenities, no water, no welfare ní gbogbo palace agbègbè Olúbàdàn ni mo ń sọ. Ẹ lọ́wọ́ bẹ̀ nísìn, ràgàràgà, rògòrògò, àwọn dà nísìn, gone, left a non-working country for us to deal with. Ẹni kọ́ lọ sí area agbègbè Olúbàdàn nísìn lálẹ́, Ẹ máa sunkún ni. Ó dà pé ó dà ṣẹlẹ̀ ìtẹ́ bá ti lọlé tipẹ́. Ẹ mọ̀ tó ilé is very hot. Ó dẹ̀ máa hot láti next month. Kò sí nǹkan kan ju pé epo máa lọ sókè. Epo yẹn máa lọ sókè. Àdúrà tèmi nìyẹn, ₦302. Bí orí wọn á pé wá fọ́n síta. Tó bá ti fọ́n síta, inú mi á dùn. Nígbà náà láti máa bá yín pariwo ẹ̀. Wá fọ́n síta. Èní ní 23rd àti bọ́ síjọ́ Sunday. Mo rí ẹ̀ ń bẹ̀ John Smith. How many million did they bury with him? Ilé ayé, ilé asán. MK Woda nísìn. Ó tẹ̀lé audio kan tí Ìjìnlẹ̀ send sínú media platform tìyá wa náà ni tí mo send ẹ̀ sí, ta ni mo send ẹ̀ sí náà tí mo fẹ́ kọ́ gbọ́ tí mo lè tètè lọ wá. Máyégún ti dé, Máyégún làwa mọ̀ ọ́n, tá mọ̀ olódodo. Àwọn Ogun State a dúró tán. British gan dẹ́rù adẹ́rùbà British gan mọ̀ pé àwọn ilé yàtọ̀, àwọn ilé yàtọ̀. Ẹ lọ gbọ́ ìtàn, báwa bẹ̀rù any one of them. Audio dẹ̀ ti pọ̀, àfi tí bá kọ́kọ́ gbọ́ sétí kí n má lọ ṣe audio play síta. Ó ní kan tí Ìjìnlẹ̀ ti bá wa òkè, ó dà ń pé ó ṣe sórí YouTube ẹ̀. Irọ́ ti YouTube yẹn, ẹ jẹ́ ká má lọ ti YouTube yẹn, ẹ jẹ́ kí n lọ wá. Máyégún làwa mọ̀ ọ́n, tá mọ̀ tó jó lódodo. Máyégún general na yín be number one. Máyégún ìbẹ̀rù gbogbo wọn. Ẹ kàn máa sáré lásán ni, ẹ má lọ sáré kẹ lọ ṣubú, kẹ lọ kọlu kẹ̀kẹ́. Ẹ bá lọ ń lérí wa pé n tá à ń ṣe àpò òun lélẹ̀. Ẹ̀hẹ́n, òun lélẹ̀. Ṣe jẹ́ kí n connect ẹ̀ mọ́ speaker nísìnyí ká jọ gbọ́. Ìyá wa náà ló ń sọ̀rọ̀ níbẹ̀, ìyá wa dáadáa, ìyá rere, kọ́lọ́n bá fún lẹ́mìí gígùn. Ìyàwó ní tirẹ̀ jáde, boldness. Ó ní tí Yorùbá ò bá dá dúró, ó ní bàbá inú ìyà la máa wà. Kọ̀ọ̀kan ń bọ̀ níná, ẹ já lọ sí ọ̀dọ̀ Kọ́lá yẹn láti South Africa lọ́hùn. Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ sáà o, láti South Africa mo
Mo ti rí bẹ́ẹ̀, ẹ káàbọ̀.
Mo rẹ̀ mo ń wo ètò yìí, mo fẹ́ dá sí ètò náà ní sáà.
Mo ti wà lórí ẹ̀. Ah, sí lórí YouTube sẹ́, YouTube wa ti wà down láti ó kù bí 9 days or 8 days ṣá ká tó padà. Ẹgbẹ́ òsùn kan sọ̀rọ̀, ẹ máa gbé yín.
Ok.
Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ máa sọ̀rọ̀ lọ. Èèyàn tó ń béèrè question lórí comment ni, ẹ̀yin máa bá ọ̀rọ̀ yín lọ, mò ń gbọ́ yín.
Ok. Mo ń wo ètò yín náà lọ́wọ́ nítorí àwọn gbogbo àwọn president wa, àwọn olórí burúkú tó jẹ́ pé a lè wá sílé láti wá ṣan rẹ̀. Many of them wà nínú insecurity. Gbogbo àwọn immigration sí iná tó ń rí ìdán ní tí ò bá ní ìwé, gbogbo wọn ló ń kó láti bí ìjẹta.
Ní South Africa?
Bẹ́ẹ̀ni, wọ́n ń rédí gan ni.
And immigration is the biggest fraud. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Tó bá yẹ pé Nàìjíríà dúró gẹ́gẹ́ bí ìlú ni, ṣé ẹ kọ́ máa lé ọmọ Nàìjíríà káàkiri all over the world?
Imagine, Ọlọ́run kò ṣàánú fún wa ni o, a lè wálé.
It is well. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Thank you very much. Andy Adun. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín ní different local government. Ẹ sọ fún àwọn politicians, àwọn ọba politicians já o. Wàá sọ fún yín pé ibi tá a gbé dání no be ṣeré-ṣeré. Eléyìí ń ṣe ah play politics o. Whether you're a politician operating from here in UK as a PDP member, APC member, ẹ wojú tèmi dáadáa o, Koiki ló ń sọ̀rọ̀. Ẹ jẹ́ á gbọ́ ìyá wa.
Ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó dìbò gan. Wà á mọ, ẹ má bínú, mo gbọ́ Yorùbá, but àwọn òyìnbó kan mi lè máa wọ inú ẹ̀. Mi ì fẹ́ sọ òyìnbó rárá, but mi mọ bí ṣe ó jìnnà, ó deep ṣá. Ṣé rí?
Ó jinlẹ̀ bí a ti rí lérè.
So ó jinlẹ̀ gan-an. Ọ̀rọ̀ náà nípọn gidi. And mo dẹ̀ wá rí pé èèyàn púpọ̀ tí wọ́n fi ọkàn àti èrò wọn sínú ọ̀rọ̀ àìjà ìjàgbara Yorùbá Nation, èèyàn púpọ̀ ò mọ kí ni ìdí kan tó di pé wọ́n mind wọn, wọ́n lè confuse mind wọn. Kò lè yẹ kí mind wọn kọ́ wà confuse rárá. Ó yẹ kí.
Farabalẹ̀ gbọ́.
Kó má sí shaking at all. Because níbi tá a dé ní èyí, kò sí ọ̀nà mọ́ ní ayé yìí, ní ayé yìí, mo sọ fún yín, kò sí ọ̀nà tí a lè gbé gbà tí a bá fẹ́ ga, tá a fẹ́ ní oore ọ̀fẹ́ tọ́lọ̀ fún wa, a bá fẹ́ lò lórí alààyè, àfi kí Yorùbá dá dúró.
Ẹ dúró máa o, ẹ má bínú mà pé mo kò fẹ́ sáré dá ọ̀rọ̀ yẹn mọ́ ilẹ̀. Ẹni kò sí ọ̀nà tí a lè gbé gbà. Ṣé tí Nàìjíríà lè gbé gbà àbí tí Yorùbá lè gbé gbà?
Tí àwọn tí wọ́n dà tí wọ́n lè gbé gbà, àwọn tí ò tí ì dá lójú nínú àwọn Yorùbá ni ó jẹ́ kí sọ yìí. Àwọn tí ò tí ì dára wọn lójú nínú àwọn Yorùbá, àwọn ni mo bá wí. Ṣé mọ̀ pé ní ẹnu tó mẹ́ta yìí, bàbá wọn lóòtú Bọ́lá Ìgè, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní Ìbàdàn làwọn sọ̀rọ̀. Ọ̀rọ̀ ó lé lógún ọdún là ń sọ yìí. Ẹ rí pé láti ìgbà ẹ kàkà kó máa dáa tó bàjẹ́.
Recording in progress.
Tó bá di 2023 tó fẹ́ dìbò, tó bá 2023 tó fẹ́ dìbò yẹn, ó máa pé 30 years tí a ti dìbò ti Abíọ́lá. Ó máa pé 30 years kankan. Bẹ́ẹ̀ ni. So ẹ wá wo àwọn ọmọ tí wọ́n bí ní ọdún yẹn àti àwọn ọmọ tó ń bí just a little before them. Kẹ́ ẹ mọ̀ wípé àwọn ní majority ní èyí yìí. Láti ìgbà yẹn sísìn bí 2023 kan pariwo yìí, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn tó jẹ́ dáadáa lẹ́nu tọ́ka sí? Àbí kí ló ń da sí? Kí ló ń yí padà? Yíyí padà tó yí padà, àwọn burú tó burú tó bàjẹ́ sí. Kò wá ṣẹlẹ̀ Yorùbá nìkan, káàkiri gbogbo territory náà pè ní Nàìjíríà. Òun ló ń burú sí. So kí ló ń ṣẹlẹ̀? Yorùbá wá ní tọ́ bá gbé omi lákaná tán, tó sì ṣàrí pé tọ́ bá gbé kan kaná tí ò bá ṣiṣẹ́, ẹ tún gbé mi kaná. Do you understand? Tí a bá ń lé ọ̀nà kan tí ò bá bọ́ sí, ó di dandan ká gbé ọ̀nà míì sí.
Iwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí.
Nǹkan tí òyìnbó kan ṣe máa ń ní àwọn ní plan ABC yẹn. Ẹ́ nígbà tí a láti ọdún yìí, ókè, mo máa sọ fún àwọn èèyàn yìí pé wọ́n máa sọ pé láti 1960, láti ìgbà kan, ókè, ẹ tẹ̀ jẹ́ ká gbàgbé èyí tó ti gbẹ̀yìn lọ́lọ́lọ́. Èyí tó recent yìí kọ́, 30 years yìí kọ́, àwọn ọmọ tó ti bí láti ìgbà yẹn sí, ẹ́ ayé àwọn ọlọ́mọ ò ní bàjẹ́. Ẹ wò kan tó ń sa àwọn ọ̀dà, ẹ wo bí ìlú ṣe rí, ẹ kò tiẹ̀ sí nǹkan kan téèyàn lè tọ́ka sí. So ìyẹn ló jẹ́ kí irú èmi lè sọ pé ẹ tí ẹ bá rí ẹ, ìbànújẹ́ ọkàn gan-an ní fún ọ̀tá mi ní gbogbo ìgbà tí bá ń gbọ́, tí bá ń kà á, tí bá ń rí pé ìyà ń jẹ àwọn èèyàn. Ah, ó máa ń dùn mí o. Kò ṣe é pé torí èèyàn ti lọ káàkiri àgbáyé, kò sí torí pé mo mọ nǹkan tó náà ṣe torí fún wa nílùú yìí. Wọn ò sọ fún mi, mo mọ̀ ní. Àwọn tó dẹ̀ mọ̀ pé mo mọ̀ mọ̀ pé mo mọ̀ ní bíbí ní gbogbo ọ̀nà ni mo fi mọ̀. Gbogbo ẹnu mo fi sọ, mi ò yọ sọ. Ní pátápátá ni mo fi sọ, ẹ tó bá ní kò rí ẹ̀
Recording stopped.
kó wá bá mi sọ, ẹni tó bá ní kò jẹ́ kó wá bá mi sọ. But mo mọ̀ ní kò yẹ ò gbọ́dọ̀ dára mi ìmọ̀ tí á jẹ́ àwọn èèyàn. Kí ló dé? Ìyẹn ló jẹ́ kí wá wí pé gbogbo nǹkan tá a bá ṣàlè ṣe, ká fi dé ilẹ̀ lérí, kí ìyà má jẹ aráàlú mọ́. Ká everybody káwé kí èmi yìí rí, everybody náà rí. Nǹkan tí mo mọ̀, everybody náà mọ̀. A lè kúrò nínú òkú ẹ̀rí yẹn ló jẹ́ kí n sọ pé mi ò ní dákẹ́ torí májẹ̀mú tí mo ṣe pẹ̀lú ọkọ tó ti dolóògbé. Gbogbo ni wọ́n fún ní pressure pé kó jáwọ́. Wọ́n fún ní pressure gidi ní gbogbo ọ̀nà, oríṣiríṣi èèyàn oríṣiríṣi káàkiri wọ́n fún pressure kó jáwọ́, kó sign, kó ṣe kinní kan, kó jáwọ́. Èmi ni mo sọ fún pé ṣùgbọ́n fún wọn tó ṣèlérí pẹ̀lú wọn owó ní òkú ní òkú tó máa ṣe dáadáa. Wọ́n dẹ̀ ti ní ìgbàgbọ́ nú ẹ̀, wọ́n sì fẹ̀mí wọn tì. Bí wọ́n ṣe announce announcement báyìí, wọn ò tí ì fojú kan ẹ̀kí, wọ́n ti bọ́ síta káàkiri ìgboro kúrò ní. Wọ́n ti bọ́ síta, àwọn sójà ti pa wọ́n.
Pa wọ́n. Àwọn students ti ń bọ̀ láti Unilag níjọ́ náà kò rẹ́ lónìí. Wọ́n ti ń bọ̀. Wọn ò tí ì fojú pẹ́ńkè tí wọ́n ti ń tẹ́bi wọ́n ti bọ́ sí. Kí ló dé táwọn èèyàn ṣe lè ṣe irú nǹkan bẹ́ẹ̀? Torí ìgbàgbọ́ ni. Kì í pé nǹkan máa dá. Tó nǹkan yóò wá dá, ìyá ń jà àwọn èèyàn. Tó sì ó túbọ̀ tó kí lẹ ṣe fẹ́ kí jáwọ́ náà mi ò lè jáwọ́. Gbogbo ọ̀nà tí bá mọ̀ pé ó fi da nínú ìlú àwọn pẹ̀lú máa gbà ó. Tó gbà tí ọ̀rọ̀ tí Yorùbá Nation wá jáde. Nǹkan tí mo ṣe tó fara mọ́ ní pé èmi fúnra mi ti sọ tẹ́lẹ̀ náà ló fún mi ní ìmọ̀ yẹn. Ìgbà tá à ń kọ ìwé tá a kọ nígbà yẹn, mo ní kọ́kọ́ sínú ẹ̀. Pé tó bá dọjọ́ iwájú, mo ní ẹ jẹ́ àgbọ̀ dáadáa o. Ẹ jẹ́ àgbọ̀ opportunity la ní nísìn, ẹ jẹ́ ká lò. Tí a bá ti lè tó dáadáa, tó bá dọjọ́ iwájú, ẹ gbà bó ṣe sọ pé àwọn youth gangan ló máa dìde. Bí ìtẹ̀ wá mọ nationalist tó ti máa dìde bí ìmọ̀ ìran yẹn, but mo ní àwọn youth máa dìde torí pé ayé wọn lẹ fẹ́ bàjẹ́. Wọn ò ní lè take care mọ́. Ìgbà tó bá ń gbọ́ pé ayé àwọn ọmọ ẹgbẹ́ wọn káàkiri àgbáyé dá, ayé wọn ní tọ̀dọ̀ tó wà ní wọ́n máa jà, wọ́n máa jà gidi. Mo ní kọ́kọ́ sínú ìwé yẹn. Mo ní tó bá dẹ̀ tójú ẹ̀, tó bá nígbà wọn táwọn fẹ́ lọ, ẹnikẹ́ni ò gbọdọ̀ stop. Because a sọ fún yín sìn wà Salam, Abubakar Salam, à ń sọ fún ẹ̀sìn ní pé jẹ́ ká tó, jẹ́ ká ṣe dáadáa. Tó dáa tá a bá ti lè ṣe dáadáa, ó ti tán, kò sí wàhálà. Wọ́n ní torí abìnrin wípé first question ẹ̀ táwọn àwọn kan máa dúró àbáwọn kan máa lọ fún tòótọ́ àìṣe kankan náà. Ẹ wá kò sínú rọ́nà legitimate question ni. Ẹ wo láti ìgbà yẹn sísìn, wọ́n mú wọ́n ṣe ìfẹ́ sínú wọn o nígbà yẹn. Ṣe rí nǹkan tí ìfẹ́ ni wọ́n bí? Ṣe rádùn ọmọ tó ti bí sílé? Tó jẹ́ pé Nàìjíríà lára ọmọ tó bí lórúkọ tó pe Nàìjíríà ń sí o. Poverty capital of the world. Ọ̀nà ìfẹ́ kìíní kan capital of the world. Gbogbo orúkọ tó ti ká of the world. Ṣe rá àwọn ọmọ tó bí?
Ṣẹ̀rá àwọn ọmọ tó bí, àdúpẹ́ lọ́wọ́ ìyá wa tí agbóhùn wọn, ìyá wa tí Ọlọ́run àtúbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn dáadáa, nítorí pé she came out just at the right time that we needed her as well. We needed somebody from that angle to come and tell us so many things that happened tí a mọ̀. Tẹ́ bá ń rò pé Nàìjíríà ìlú ni, these were the closest person to the late Chief MKO Abiola. Òun náà ní tiẹ̀ lọ́wọ́. I'm not here to defend MKO Abiola. But we are talking about the Yoruba Lives Matter now. You can see it there from my brother Ifadare. May Eledua continue to be with my good brother, the most honorable Oloye Adeyemo Igboho Oòṣà. No going back. No going back ni. So ẹ má ṣe iyèméjì, ẹ̀yin tí ẹ̀ ń fì síbí tẹ̀ ń fì sọ́hùn. Ẹ já wojú bàbá lẹ́ẹ̀kan sí níbí báyìí. Òun kàn fẹnu ara ẹ̀ sọ, kò ṣí sọ, kò bó mọ́lẹ̀ sọ. Ẹ̀gbọ́n nǹkan tó sọ níbí.
Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló kà? Kí ló kà? Kí ló wí? Kí ló ọ̀nà? Kí ló
Mo rí ẹ ń bẹ̀, Adékúnlé Adépọ̀jù. Mo ti sọ̀rọ̀ ẹlẹ́ǹkan, mo ní jágàmù gan, ìwọ gan ní nílé mélòó ló níná jágàmù. Mo ní wọ́n máa ń tàbẹ́ ní rashingọ́ọ̀mù ní lọ́dọ̀ yín. Kí lẹ máa fi ń ṣe? Ìbá máa fi ń defend ara yín ni. Àwọn ọ̀tẹ̀ nídìí yẹn, à lo tìbílẹ̀ wa, a máa fi defend ara wa. Mo ti sọ̀rọ̀ ẹlẹ́ǹkan kó tó wọlé, torí mo rí pé ó dà ń pòṣẹ̀ wọlé ni. Ìyàwó àtọmọ kan bẹ̀. Mo ní jágàmù, wọ́n máa ń tàbí báírò ni ní Amẹ́ríkà ló bá ti ní the right document, wọ́n fi ń defend ara wọn ni. Ah, márùn ló ní. Adékúnlé Ilépayàn, ó ní jágàmù márùn lòun ní. Ó fi irú ẹ̀wọ̀n mi, ó dà ń pò fi irú eléyìí ló ní, rà pé ó nírú eléyìí. Ẹ̀jẹ̀ ń wo irú eléyìí, ó dà ń pa Adékúnlé náà nírú nǹkan báyìí tó gbé sílé. Tó bá lọ wọnú ilé ẹ̀pẹ̀rẹ́ tó lọ ṣe mistake, á fún ẹ ní jágàmù ni o. Ìyẹn Amẹ́ríkà ló ń wà ṣá o, Amẹ́ríkà ló wà. Mú bọ̀ ẹ̀, kámẹ́rà yẹn ń bọ̀ padà.
Adékúnlé fúnra rẹ̀ ní márùn lamẹ́ríkà. Mélòó lẹ́yìn tó kù náà ní? Mú kí gbogbo yín lẹ́ẹ̀kan sí kámẹ́rà yẹn ń bọ̀, ẹ ṣe sùúrù. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe iyèméjì torí la ṣe sọ pé lálẹ́ yìí ẹ fọkàn balẹ̀, no going back. Tá a bá ń sọ pé no going back, no going back náà ni, kò sí iyèméjì níbẹ̀, no going back níṣẹ́. Àwọn politicians wa, à ń máa sọ fún wọn kó padà sílé, kó padà sílé, kó má jẹ́ kó pẹ́. Wọ́n kàn fi wá play politics ni, kọ́lọ́n fọ́run kẹ́ pẹ́pẹ́ ní tó bá ṣe kóun àti baba God kọjọ máa lọ yanjú ẹ̀. Gbogbo àwọn tó wà lábẹ́ pẹ́pẹ́ nísìn, ẹ rántí pẹ́pẹ́ tó kú ní Kòròdú, gbogbo àwọn ọmọ boys tó wà lábẹ́ wọ́n ti lé gbogbo wọn dànù. Gbàtẹ́ pé òun ni godfather wọn. Ṣé bó ṣe láti máa rí nìyẹn? Ẹ ṣé bó ṣe láti máa rí nìyẹn? No, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. But because we are all living in denial, irọ́ irọ́ ti pọ̀ jù. Ẹ má bínú, kámẹ́rà yẹn ń bọ̀ padà, à ń ṣe pọ̀ lẹ́yìn ni. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. And at the end of the day, we are telling people the country is a fraud. Ah, mo rí ẹ bẹ́ẹ̀, Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, èèyàn làwọn eléyìí. Ó dúró tán ni, tó bá kó sínú ṣòkòtò báyìí nígbà tó wà Nàìjíríà, màá kọ́ máa wòyá ẹ̀ pé ah ah, inú abọ́ kan náà lòun àtàwọn boys ń jẹun. Wọ́n fi ọkọ lẹ̀, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fi àwọn ọmọ lẹ̀, wọ́n wá sílẹ̀ ilẹ̀ wa ń bẹ̀. Wọ́n ń tẹ̀lé wọn káàkiri. Rally tẹ́ bá lọ, tẹ́ bá rí Comrade Ṣọlá kò gbọdọ̀ kú, á kù díẹ̀. Gbogbo rally lọ lọ pátápátá. A dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ṣe rí ètò ta lẹ́yìn òun ni pé we should not be scared. We are on the right track. Àní kẹlẹ́ ọ̀pààyàn. Àwọn ní wá síbà ká ní kẹlẹ́ ọ̀pààyàn kankan. No, no, no. Àwọn tó máa ń pè láti sọ yẹn, ohun ọkàn wọn ni tó wù wọ́n nìyẹn. But n ta mọ̀ ní pé sẹ́, a máa defend orílẹ̀-èdè wa. Ìyẹn for sure ni. A lè dúró kọ́ máa pa wá tán. Àwọn kan nígbà wo ló máa ṣẹlẹ̀? Ló ṣe tán lẹ́yìn. Àwọn kan nígbà wo ló máa ṣẹlẹ̀? Ẹ̀yẹn má worry nípa yẹn. Ìgbà díẹ̀ ni. It go happen. But n ta need nísìn ni pé gbogbo wa bí ṣe sọ, ẹ jẹ́ kí coordination máa lọ létòlétò ní kékèké. Ẹ máa bára wọn sọ̀rọ̀. Ẹ mọ ṣe rí níbi tẹ́mi gbé nísìn, tí bá dijú mi nísìn, mo lè mọ̀ pé títì báyìí ó gbé mi gba bíbáyìí. Ẹlòmíì kan sùn ń jí, ẹ̀dẹ̀ ń gbọ́ Yorùbá Nation by now. Ó jẹ́ kó lè sọ pé ṣé títì tẹ̀ gbanú ilé mi kọjá, jẹ́ ń tẹ̀ try ẹ̀ lójúmọmọ ni o, má lọ lọ́sàn-án, torí kó má lọ jí ẹgbẹ́, kó má sọ pé Kóìkì ló ní kó gbabẹ̀ yẹn kọjá o. Torí pé gbogbo wa, òyìnbó máa ń pe kinní kan lọ́dọ̀ tiwa, see it, say it, salted. Ṣe rí tẹ bá wà vigilant dáadáa, ṣe rí àwọn tó ń wọ ọ̀kadà lágbègbè yìí yẹn, terrorist wà láàrin wọn. Ẹ kọ̀ láti fimú sílẹ̀ dáadáa. Ìwọ náà wà lọ máa jẹ́ kó jẹun lọ́dọ̀ wọn, wà máa ṣe bí ọ̀dẹ̀. You be surprised. Àfi tó bá tẹ̀ tó wá gbá Haúsá dáadáa, ẹ wà surprised so many things tí ẹ lè gbà jáde lẹ́nu wọn níbẹ̀, because àwọn náà ń plan kù fún wa o. Kò dẹ̀ ń ṣe Fúlàní tó ń já igbó nìkan là ń bá jà. Fúlàní tó di port wa mú, tó di gbogbo borderline wa mú, àwọn là ń bá jà gbogbo wọn pátápátá, because àwọn ló sọ wá di ń ta wà báyìí. Àwọn ló kó wa sí ẹ̀yìn tó tún ní ká tó máa lọ ṣe Nàìjíríà. Á náà ṣe Nàìjíríà mọ́. Wá tá à ń dúró kí kámẹ́rà mi padà, ẹ jẹ́ kí n kàn fún wa ní fídíò yìí. Ẹ mọ̀ pé oríṣiríṣi fídíò wà lọ́wọ́ Kóìkì. Ẹ jẹ́ kí n wá kan tí a máa play lẹ́ẹ̀kan sí. À ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ má jẹ́ kí, nítorí pé politics ti wà níta nísìn, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí olóòbù yìí sọ.
And so that is your wife's function. It is to
Yes, look after me.
Ẹ̀gbọ́n nǹkan tó sọ, look after
And I will see who will come after us and take it back again to those who misappropriate public funds. And I will see who will come after us and take it back again to those who misappropriate public funds.
Kàn travel káàkiri ni, kàn travel káàkiri ní tiẹ̀ ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí the late, ẹ ṣé gan ni ìyá wa Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Bẹ́ẹ̀ ni mò ń kí gbogbo ẹ̀yin ìyá wa, mo kí yín bẹ́ẹ̀ bàbá wa Ahmed Mahmood, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ wà ní gbogbo African country, mo ń kí ní Benin Republic, mo kí ní Cote d'Ivoire, Sierra Leone, Mo kí ní Uganda, mo kí ní Kenya, mo kí yín ní Greece, mo kí ní Italy, Spain. Ah, ìyà ń jẹ àwọn èèyàn. Ah, àfà, ẹ jẹ́ á padà wá sí ojú wa báyìí, ẹ má bínú. Ṣẹ̀rẹ́lẹ̀ tó wà lẹ́yìn yìí, ó wà, irú ẹ̀ wà lọ́wọ́ ọ̀rẹ́ mi tó wà ní Texas yẹn, Adékúnlé Adépọ̀jù, Jágàmù tó dá. Wá lọ ṣe mistake tóun rìn ìrìn gbèrègbèrè, àwọn kì í wọ́n ń ṣeré o. Tó bá ti rí pé nínú kámẹ́rà pé, "Oh ma, what you doing there, ma?" Jágàmù ni o. But lọ́dọ̀ tiwa lọ́hùn, àfi nǹkan tiwa àfi hàn wọ́n pé ọmọ Yorùbá ni wá. Ẹ má ẹ̀kọ́ dẹ́rù bà wá. As the campaign is going on in that contraction, don't allow that to be of intimidation to us. Kò sí bá ṣe lè sọ Yorùbá yẹn. Ah, Adékúnlé máa ní Yorùbá yẹn làwọn fẹ́ gbọ́ torí àwọn tó ń gbọ́ ní Gambia tán. Wọ́n mọ̀ pé English ti mọ́ wa lẹ́nu báyìí. So a máa máa balance ẹ̀ náà ní, ẹ má bínú. Don't allow them to intimidate you. They will try. Wọn ní Ògògó náà support Nàìjíríà, tó bá wọn kó support, kó ṣàrà lówó dáadáa, torí pé ìjọ́ tó bá rẹ̀, tó bá gbé wá sórí social media, a máa lambast ẹ̀ gidi ni. Bàbá Sùwé nìyẹn, kọ́lọ̀ fọ̀run kẹ. Fádèyí Olóró, ó dà pé yẹn ṣe ń wọ́wọ́ hospital. Can you imagine? Àwọn èèyàn wọ̀ lè lọ sí hospital kó lọ gba treatment. Àwọn celebrity wa, àwọn stars. So tó bá wọn kọ́ má support Yorùbá Nation, àwọn níbẹ̀ wọn ní ìkà ló máa lọ máa bẹ̀ wọ́n pé owó tó bá ṣà ń rí nísìn, kọ́ maintain ẹ̀, kọ́ fi tọ́jú ara wọn. A system that refused to work. Mo rí ẹ̀ ń bẹ̀, Ọba Saheed Olúṣọlá Awórìndé, mo rí ẹ̀ ń bẹ̀, John Smith, welcome on board. Àjágàmù nìyẹn. Adékúnlé márùn ló ní ní Texas license. America, wọ́n bí chewing gum ní ìbọn ìkan yẹn. Wọ́n fi ń defend ara wọn ni. And I hope people are following the situation between Russia and Ukraine. There's a lot of tension around the globe. I think the UK defense minister and the Russian counterpart are also going to be meeting. Russia is not backing down. Only escalate anytime. I hope you're following that. There's a lot of turmoil, unbalanced situation around the world. So let's come back. The question a lot of people are asking again, one audio kan tí mo gbọ́ lálẹ́, I'm sure some of you must have listened to it as well. Pé kí là ń prepare fún? Ọ̀nà méjì ni mo dẹ̀ fẹ́ gbé wá sí wa. I won't play that audio, but gbogbo wa náà láti gbọ́. Ẹni tó báyìí ti gbọ́, at some point ẹ máa gbọ́. A very useless celebrity, nonsensical. You're right, Adekunle Adepoju. I love the beauty of this new era of communication. You can see me. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ nínú rédíò ọkàn máa ń sọ̀rọ̀, ẹ kàn máa ń like ohun yẹn, but this time around, Koiki, gbogbo bí ẹsẹ̀, ó ti rù, ó ti, at least that's the beauty of technology. But láyé ijọ́ yẹn, a lè rí. So that's why it's an advantage. Mo kí gbogbo ẹni tó wà ní Australia, àwọn ẹni tí wà lọ́wọ́ àárọ̀ báyìí. Mo kí ní New Zealand, Malaysia. So let's come back. I know after Afghanistan, it will be Russia. Russia no go back out o. Russia. Putin yẹn ní agídí bíi pọ̀nmọ́ tó yí ni. Let's come back on the point I wanted to talk about. I'm sure some of you are also thinking about it. As an example, okay, tá bá ní kò ní selection ní Èkìtì àti Ọ̀ṣun, yeah, that's fine, go ahead. Tá bá ní kò ní sí election ní Èkìtì àti Ọ̀ṣun State, as an example, tá bá sọ pé kò ní sí election in those two states, tá bá sọ pé kò ní sí election, ṣé ń gbọ́ mi? According to that audio ni o. Okay, èèyàn kan ń pè wá, ẹ jẹ́ ká lọ torí pé gbogbo alájọ lè tò. Ẹ̀yin tẹ́ ń wò àtẹ̀yin tẹ́ ń gbọ́, gbogbo wa pátápátá, Kóìkì kọ́ ló ní. Hello, caller. Hello. Ṣọ́wà ń bẹ̀. A gbọ́ yín o, bẹ́ẹ̀ bá ń gbọ́ wa. Hello. Location confusion. Location má ṣàǹfààní. Yes, President Talon must free Igboho. If according to that audio, Is there going to be a plan B? We can't even say plan B or plan C on air, even if there is, because we have a lot of enemies. Not literally the Yorubas. Kò ń ṣe àwọn ọmọ Yorùbá gangan ní enemies wa nìkan. Aláwọn tó yẹ pé tí a bá ti lọ on live báyìí and it goes across all the media presenters. Iṣẹ́ tí wọ́n ní pé kó jókòó bá ṣe ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n monitor, wọ́n take note. Níjọ́ báyìí, Kóìkì ó sọ báyìí, ibo ló fẹ́ lọ, ibo ló fẹ́ gbà. And the last thing we want to do is, ẹ má bínú ìtẹ́wà lórí Instagram, bear with me. The last thing we want to do is to reveal everything out to our enemies. But n tí a fẹ́ láti máa ṣe ni pé coordination láti dúró dáadáa nísìn, especially pẹ̀lú àwọn tí wọ́n wà nílé tó ń ṣiṣẹ́ takuntakun tí a lè deny, whether they are just WhatsApp group or àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìlànà or àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn other self-determination groups, bí i Global Directorate, Yorùbá Central Office, ẹ̀ fáwọn náà láwọn coordinators. I think what we should also understand is, and I want this to go on record, àwa tá wà nílùú òyìnbó, kò ń ṣe pé àwa nìkan la gbọ́njú àwọn tó wà nílé lọ. That always bring a frictions. Decision tá a bá ti make láti ta olùyìnká ìgbégẹ no, ó wà lára nǹkan tó fa some kind of setback, because àwọn tó wà nílùú òyìnbó, I don't have to mention any groups, ó dàgbà tá a bá ní wọ́n fẹ́ take over àwọn tó wà nílé, ẹ lè control àwọn tó wà nílé o. Oh yes, mo mọ̀ pé ti Seriki of Ìgàngán yẹn, propaganda ni tó ń sọ pé kọ́ má release Ìgbòho. Ó ń díbọ́n ni, gbogbo wọn ń díbọ́n. Oh. Yes, gun is like candy in Texas. Àwọn tó tẹ̀ máa ń lọ ṣe range shooting, ẹ báyìí kí n divert kúrò níbi tí àní márùn-ún ládékúnlé ní ọ̀rẹ́ mi àtàtà. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn, but in tèmi máa advice gbogbo wa ni pé ẹ má feel pé àwọn tó wà nílé wọn ò ní any effort tó lè ṣe, but the situation at home don't feel that way pẹ̀lú wọn. Wọ́n mọ the right, I mean, as at yesterday sẹ́, mo bá àwọn kan ṣèpàdé ní state kan as at 3 o'clock equivalent time ní Nàìjíríà, because a parí ètò ní 2 lánàá. Ẹ rí i pé bá a ṣe ń parí ètò yẹn, call yẹn ti wá, ìyẹn mo ṣe tún tètè hurry up láti ṣe lánàá. So what I can only advise us is let us see. Ṣe rí the problem táwọn èèyàn dẹ̀ ní ni pé a ti náwó púpọ̀. Ṣe rí movement tá a gbé dání kò ń ṣe mọ́ínmọ́ín, a máa ná ṣégè owó, and nínú ẹ̀ definitely àwọn owó kan máa wà wọ́n máa lè wà account fún, àwọn kan máa wà wọ́n nílé account ẹ̀, àfi tá a bá fi parọ́ fúnra wa. Àfẹnutọ́ ọ̀bá wọn tó ń pè ní movement, ṣé gbogbo owó tó fi ń ra ẹ̀pà tí ó yé àwọn tó yé ẹ̀pà tá à ń jẹ, ó ti yé yín, ṣé yẹn lè máa account fún? So ẹ jẹ́ ká rántí pé we are àìtí débi tá à ń lọ. I expect pé definitely tá a bá débi tá à ń lọ, everything will now be synchronized. But mistake táwọn èèyàn ń ṣe ni pé ẹ̀ ń wá àwọn tó wà nílé tó ń ṣe wàhálà, ẹ̀ ń wò wọ́n bíi onídọ̀tí tó ń tọrọ owó lọ́wọ́ wa nítorí pé à ń ṣe Yorùbá nation. No, ẹ jẹ́ ká mú impression yẹn kúrò. Irú àwọn tá a bá ṣe meeting ní àná nísìn, nígbà tẹ́yìn náà sùn, àwọn náà ṣe meeting. Meeting kí ló ń ṣe? Wọ́n ṣe meeting ní PDP, wọ́n ṣe meeting ní APC, meeting ọ̀rọ̀ Yorùbá nation. Kí láwọn kan tó dẹ̀ ń sọ? Àwọn dúró, àwọn ready, àwọn fara wọn sílẹ̀. But nǹkan bá mi sọ ní gbogbo ìgbà tí màá máa sọ ni pé àwọn níyàwó nílé, àwọn ní àwọn ọmọ nílé, àtàwọn logistics, àwọn kan táwọn ní. Báwo làwọn ṣe ẹni tó fi rẹ̀ sílẹ̀ nísìn tí mo rí tó tó bí 30 lánàá, tí kò dẹ̀ ń ṣe àwọn kan bẹ́ẹ̀, wọ́n pọ̀ pé wọ́n wà lóńdó, wọ́n wà káàkiri, everybody ló mọ̀ wọ́n, àwọn tó bá fẹ́ mọ̀ wọ́n. Ta ló máa take care responsibility tiwọn nígbà tó ò níṣẹ́ lọ́wọ́? Because gbogbo wa la mọ̀ pé Nàìjíríà kò ṣiṣẹ́ kankan Nàìjíríà náà. So àwọn tó fira wọn sílẹ̀ yẹn, ta ló máa take care wọn? Who is gonna be the response? Ta ló máa wà responsible fún wọn? Ìbéèrè nìyẹn. Tábàlà tó lè bá wa dá sí ẹ pé Gbọ́ látọ̀dọ̀ yín. Ta ni kó wà responsible fún wọn? Ok, àwọn 30 tarí nísìn, kò ń ṣe àwọn 30 yẹn nìkan, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀, and they all asking the same question, especially àwọn tó ń bá sọ̀rọ̀. Kò sí tó ń lọ nínú movement yìí àfi tá kódà kẹ máa ṣe ní kọ̀kọ̀, wọ́n máa padà wá sọ fún mi pé Kóìkì, ṣó ti gbọ́, ṣó mọ̀? Gbogbo ẹnu ni mo fi sọ. I mean, this fully ni mo wà nínú ẹ̀, àfi tí bá ṣe bí ọ̀dẹ̀ tí mò ń wò. Kò sí nǹkan kan tó ń lọ tí mo wọ̀n. So ta ni, ta ló ń wà responsible fún àwọn ọmọ yẹn? This is a challenge for every one of us, because okay, tó bá pè mí nísìn, ta ni mo fẹ́ direct wọn lọ bá? Èèyàn kan náà ti pè mí, but the network láti Ìdíròkò. Ẹ tún try again. Ẹ mọ̀ pé mo ní òkè sẹ́yìn lẹ pè tán nísìn. Ẹ jẹ́ n try nọ́mbà yẹn padà. Mo rí nọ́mbà kan nísìn. Sẹ́yìn lẹ gbé bí òkúta báyìí, tẹ dàbí ẹ bọra báyìí. Ṣé láti Ìdíròkò nìyẹn? Tẹ dàbí ẹ bọra tí mo lè ṣọ́ ẹ̀, because tí bá ṣọ́ ẹ, máa mú nọ́mbà yẹn jáde. Hello, ṣáà Ìdíròkò ni. Ara tá à ń sọ náà ni ìlú jágbajàgba, jagba jagba nonsense. Mo rí ẹ ń bẹ̀ Musbau, ó ti já. Ẹ má bínú láti ọ̀dọ̀ yín nìyẹn, network. So ẹ jẹ́ ká wà sensitive, especially pẹ̀lú àwọn ọmọ yẹn tó wà hard working. A dẹ̀ lè sọ pé èèyàn kankan wà hard working, because ẹni tó fi rẹ̀ sílẹ̀, they are already part of it as well. But ẹ máa rí àwọn ESN nísìn, àwa fi compare ara wa pẹ̀lú ESN. Ẹ̀yin sẹ́yìn, ẹ̀yin mọ ìtàn sọ fún àwọn ọmọ boys ESN tẹ́ ń rí yẹn. ESN operate in Nigeria, but inú South East ló wà and inú igbó wọn ló wà lọ́dẹ̀ ń ṣiṣẹ́ tó yẹ kó ṣe, and the government knows about them. Kò sí nǹkan kan tíjọba fi ṣe fún wọn torí àwọn náà dúró tán. Gbogbo àlàrí fídíò yẹn kan tẹ̀ send fídíò kan láwọn ní àwọn tẹ̀ rò pé ilẹ̀ Yorùbá ni mo nílẹ̀ Yorùbá kọ́ o, network ni ẹ̀yin tá ń pè láti Ìdíròkò. Mo ní kò ń ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò nìyẹn. Mọ́ínmọ́ín lẹ rò pé ẹ̀kan rí wọn tó ń jáde, tẹ́ ń rí wọn ní that kind of, it involves the support of the Biafrans. And until tí gbogbo àwọn tó ń pera wọn ní group ṣe rí ọ̀tọ̀ ṣe rí, the problem tá a lè tún ní ni pé àwọn kan ò fẹ́ lọ ní direction kan, àwọn ò fẹ́ direction tẹ́ ń sọ yẹn, but gbogbo alámọ̀ direction tó a ṣe máa end up sí tí bá fi gbẹnu gbogbo sọ, gbogbo àni ọmọ Yorùbá ló yé. So direction tẹ́ ń avoid yẹn, tó bá ṣẹlẹ̀, àwọn wo ni kó ló máa dúró fún yín? Ṣe fipá àwọn ọlọ́pàá Nàìjíríà máa dúró ni? Gbogbo wọn máa bọ́ṣọ, máa sá dànù ni, wọ́n máa bọ́ṣọ bí ìgbà ẹ̀ ń sá sí máa yá dànù. Àbẹ́tí àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Wo àwọn wo ni kó wà responsible fáwọn ọmọ yẹn? Tàbá dẹ̀ sọ pé òkè à nídìí wọn, then ká má máa sọ̀rọ̀ warriors kankan, ká ṣẹ́rẹ́ gbogbo ọ̀rọ̀ warriors yẹn, ẹ jẹ́ ká mẹ́nu kúrò níbẹ̀ completely. Mo fẹ́ máa gbọ́ àwọn warriors wa kankan because I fund àwọn warriors yẹn. Fact ni mo sọ lálẹ́ yìí. Gbogbo ẹni tó bá ní pé irọ́ ni mo pa, kó wá challenge mi. Then gbogbo platform tó bá jẹ́ organization tó bá náà wọ́n fund àwọn warrior, kó jẹ́ ká mọ̀, kó wá sọ fún wa ibi tẹ́ ń fund wọn sí. Nigeria is not having any opportunity for any one of them. And if they are involved in this, àwọn ọmọ yẹn náà dẹ̀ la fẹ́ kọ́ lọ bá wa ṣe rally, kọ́ lọ bá wa ṣe awareness. Àwọn náà lẹ́tọ́ fẹ́ kọ́ wọnú igbó, kọ́ lọ máa lé Fúlàní pẹ̀lú kóńdó, àbí kọ́ wọn wọnú igbó lọ pẹ̀lú Fúlàní, kọ́ lọ máa gbé kíní. So ẹ̀yin tẹ́ bá lè, tẹ́ bá need láti support wọn, ẹ get in touch pẹ̀lú wọn. Tẹ́ ẹ bá mọ̀ wọn, ẹ jẹ́ ká get in touch, ẹ jẹ́ ká align yín pẹ̀lú wọn, àwọn tá a mọ̀ tó dúró tán, kẹ́ pè wọ́n. Ìtẹ́ bá lè ṣe fún wọn, ẹ ṣe directly. Ẹ ní láti connect ẹ pé, ah, no, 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 ẹ lè ṣe directly pẹ̀lú wọn. Tàbá ní movement, Ẹ kò ní ẹ àti náwó náwó, ẹ má tún gbọ́dọ̀ owó jáde. Eré pálá ń ṣe tẹ́ńtẹ́, a máa ṣe paperwork, immigration òun ló dún. Immigration, ọ̀rọ̀ paperwork ni àwọn tó yé tó understand. Ẹ mọ̀ pé tó bá wọ̀ ìlú kan bí UK nísìnyí, èmi ò mọ̀ Amẹ́ríkà, wọ́n dàbí pé Amẹ́ríkà yẹn tó àpò easy. Ṣé UK yìí àti gbàwé wọn ní agbára àti gbàwé UK, àwọn tó ti gbàwé tí mo tí mò ń sọ. Ẹni tó bá bí síbí bákan ló ṣe gbàwé. Kódà ò bá gbà through scholarship, ò bá gbà through student visa, ò bá gbà through ó ṣe ìyàwó, bákan ló ṣe máa ṣe process yẹn. Process kọ̀ọ̀kan á dẹ̀ last nothing less than one year, if not more. Ẹlòmíì wà lórí ẹ̀ 10 years, 15 years. Ẹlòmíì lucky bí àwọn fún ní student visa, ó cross over, ó rí ọmọ kan tó jẹ́ òyìnbó àbí ọmọ dúdú kan, wọ́n fẹ́ra wọn, ó bẹ̀rẹ̀ process, á ṣe bí 2 years. But the question then is, àwọn tó wà nílé tí a fẹ́ máa rán níṣẹ́ left and right, left and right, àwọn ò sí nílé nísìn. So but I need àwọn kan nílé láti máa ṣe so many things in different areas, in different angle, across the length and breadth of Yoruba land. Who is gonna be the caretaker for them? Ta ni kó jẹ́ caretaker? Àfi tó bá yẹ pé a sọ pé a need the warriors, tá a bá dẹ̀ tí mọ̀ pé a need warriors, then ká kọ̀ máa wá, ká ṣe program, ká lọ kó dijọ́ kejì, and we can continue like that, like that and like that. But tá a bá sọ pé we really want to do something different, then we must be prepared. Àfi tó bá yẹ pé we don't want to go through that route. Thank you very much, Joy. Welcome on board. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Benin Republic. So let us be really honest with ourselves. This is a movement. Okay, ìlànà UK nísìn as an example, wọ́n náà fẹ́ lọ sí court. Court nílùú yìí ni o. Kí ló fẹ́ lọ ṣe? Wọ́n fẹ́ lọ challenge that problem tí gbogbo wa ń sọ̀rọ̀ lé lórí. Kí ni problem náà? Ẹ jẹ́ n change the background yẹn kẹ́ lè rí. This is the problem tí gbogbo wa mọ̀, the 1914 amalgamation. Ẹ rò pé mọ́ínmọ́ín ló máa fi lọ bẹ̀rẹ̀ process? Kódà ìgbà tí wọ́n ń ṣe ìwé ẹ̀ ní UK, ò náwó immigration, ò náwó lọ́ọ̀yà, pẹ̀lú àwọn owó tó send sílé, kó bá yín ṣàdúrà, kó bá yín gbàwẹ̀, kó bá yín ṣe this. So if we are saying we want to take the 1914, pa fẹ́ lọ, a fẹ́ lọ àtẹ̀fíkàtẹ̀ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ case yẹn ní court bíbáyìí, ní high court. Ẹmọ ìta máa kọ́kọ́ wá fún lọ́ọ̀yà. Àbí kákọ̀ máa wá ká máa ṣe show, ká máa lọ, ẹ èèyàn 5,000 bá máa lọ wòyàn kan lórí program kan, kò dín bọ́ kankan, ìyẹn ò gbé kò. The only thing tó kàn máa ṣe ni pé a máa create that buzz. But the reality on ground is two things: we go in the self-determination mode, the right direction of àfẹ́gbà through diplomacy, or the other way round. Ìkànnì méjèèjì ni. So okay, méjèèjì yẹn nísìn, àfi náwó àbí àwa lè máa nára. Ìbínú ilé mi mo wà, tó bá sú mi, màá sọ pé ó dàárọ̀ o, kọ́lọ́n jí wa sáyé o. For now, ó ṣe body ṣì wà díẹ̀ because mo sùn díẹ̀ lẹ́nu. Tó bá dọ̀la, ẹ̀ tún lọ sọ́dọ̀ ẹlòmíì, ẹ̀ lọ sọ́dọ̀ ẹlòmíì. But the real gist of the problem is, what is the, ẹ mọ̀ pé nísìnyí a ti ń sáré the last button, ta ló máa gbà, ìbò ló fẹ́ gbà, kó má dàbí kan. Ẹ rántí fídíò kan tí ọmọ yẹn tó ń sáré gbúrúrú tó fún ní bátìn báyìí, ló bá tàn sẹ́yìn. Ah! Eré táwọn kan ti ń mú bọ̀ látọ̀. Ẹ rántí fídíò yẹn, àwọn ọmọ kéékèèké tó fi sọ pé ìjọba Buhari nìyẹn, because Nàìjíríà ti ń lọ báyìí, bóun ṣe dé báyìí, ó kọ̀ padà sẹ́yìn ni. And that is the reality. Àwọn kan bá sọ, èmi á sọ, is the reality. Okay, à ń fẹ́ Yorùbá nation. Ọ̀rọ̀ à ń bú Tinubu kọ́ ni problem, à ń bú Ọ̀ṣínbàjò kọ́ ni problem, ẹ wọ́n kidnap èèyàn, wọ́n pààyàn yẹn kọ́ ni. Ìyẹn máa wáyé títí tá a máa fi kúrò ní Nàìjíríà ni. Fact ni mo sọ fún yín. Tó bá dàárọ̀ la à gbọ́ breaking news, sad news. Àwọn kan tẹ̀ tí mọ̀ mí lórí Koiki Odùduwà, àwọn kan wà mẹ́tí bá ti post ẹ̀, wọ́n á ní this platform doesn't bring anything more than sad news. Is there any good news in Nigeria?
Two ways ni. How do we want to exit Nigeria? Two ways. Okay, Global Directorate, wọ́n wá, wọ́n ṣe Zoom, wọ́n sọ̀rọ̀, wọ́n lọ. Okay, ẹ kí ló máa wá ṣẹlẹ̀? Bàbá dẹ̀ ti ṣàlàyé díẹ̀ fún wa lánàá. Okay, àwọn kan ní ká lọ through NINAS. Okay, ṣé gbogbo àwọn nísìnyí gbogbo àṣẹ recollect pé ah, tó tọ́ tẹ̀ ní, ṣé Yorùbá nìkan ló wá lórí ẹ̀kọ́ wà nínú NINAS ni? Ṣé Yorùbá nìkan ló yẹ kó wà nínú NINAS, kó máa jẹ́ forefront? Àwa ni ká máa gbégbá yẹ. Ibo làwọn ẹ̀yà tó kù wà? Ibo ló wà? Yes, NINAS ń sọ̀rọ̀ 1999 constitution. Àwọn kì í sọ kó tó di NINAS ni. Ìbáwa náà sọ kọ́rọ̀ NINAS tó dé la ti ń sọ̀rọ̀ 1999 constitution pé fraud ni. So tẹ́ bá sọ pé NINAS ní ó ní structure títí dé the final, ṣé títí dé the final bit ní àbí báwo? Torí pé àwọn kan ṣì ń support NINAS as against pé ìlànà náà wọ́n support NINAS, and that's fine. Ìjà gbòòrò ní gbogbo wa jọ ń jà, as long as tá a bá ti pàdé lókè. Bó ṣe structure NINAS yẹn, ṣé òun ló máa fún wa ní the final bit ibi tá à ń lọ, or structure pé a máa push against the awareness, máa lọ máa báwọn èèyàn wa sọ̀rọ̀, máa lọ máa báwọn èèyàn wa sọ̀rọ̀, ká lọ máa push wọn kó lè gbọ́, kó lè gbọ́, tó bá gbọ́ wá lè padà wá sílé? That could take forever. Gbogbo èèyàn kọ́ ló máa gbọ́ o. Ọ̀rọ̀ Yorùbá nation, gbogbo èèyàn kọ́ ló máa gbọ́ ló dẹ̀ máa fara mọ́. But it we know, àwa dẹ̀ mọ̀ pé is the best thing to do. And the politician tá à ń bá sọ̀rọ̀ yìí nísìn, ẹ wo Tinubu nísìn, wọ́n fáwọn kan ní 50 million, àwọn náà, àwọn terrorist wọn ní ṣé Niger State. Tí bá ní kí àwa nísìn ká mú 50 million jáde nísìn, ìjà ní 50 million kò ń ṣe pé àní, but it has to be brought together collectively. Ìyẹn ní 50 million ṣe máa jáde. So kí ni ọ̀nà tá a fẹ́ fi jáde? Ẹ̀rẹ̀ tí ní kèmí má máa sọ the other one yẹn mọ́. Ogun ti wà nù Nàìjíríà tẹ́lẹ̀, àgbógun kọ̀ọ̀kan wá sí Nàìjíríà. Ogun ti wà nù Nàìjíríà. Kò tó bá sógun ni Fúlàní ò ní máa gbàyàn kó gbéyàn lọ, kọ́ rape, kọ́ bá sùn, kọ́ sun kọ́ àwọn boys mẹ́rin yẹn. Oh my God, mo tẹ̀ wọ agbègbè, ẹ mọ̀ pé mi ti bá wo fídíò, I love to look at the surroundings. Mo ní àwọn boys yìí nísìn, tó bá yẹ kó wọ́n kó 7.5 million kọ́ tẹ̀ fáwọn ará àdúgbò wọn, kọ́ ra rẹsì, kọ́ ra òróró, ọwọ́ kó 7.5 million ọkọ̀ lọ fún terrorist. Wọ́n wá délé, wọ́n á ju erí tó wọ̀dà tó ṣe dregs àti Oríyọmí Hamzat yẹn. Ah, ó ní Ọlọ́run ṣe é. That's the question. If there is no money in Yoruba land, where do they always get millions of naira for bandits, kidnap, ransom? Those guys, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, I'm sure pé nínú gbogbo last year, ìkankan ní wọn make 7.5 million, kò ń ṣe pé. And they were able to pay ransom of 7.5 million. Àwọn tó wá san 7.5 million yẹn, kí ló ń rà? Ìbéèrè ni o, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ máa comment síbẹ̀. Àwọn tó gba 7.5 million lọ́wọ́ àwọn tó kidnap last ní Onígàrí, kí lẹ rò pé wọ́n ń rà? Kí lẹ rò pé wọ́n fi ń ṣe? Ṣé wọ́n ń save ẹ̀ ní? Ṣé wọ́n fi ń ra stock market ni àbí shares? Ṣé wọ́n fi ń ra bitcoin ni? What are they doing with those money? Àwa dẹ̀ ń sọ pé a ní warriors. Warriors wo ni mo lẹ ti ní warriors? Warriors tẹ́ ẹ̀ feed, warriors tẹ́ ẹ̀ tọ́jú. Ẹ̀ a ní àwọn warriors, àwọn warriors tí a fún ní gbogbo nǹkan tó ń béèrè. Gbogbo àdẹ̀lá mọ tó fẹ́. Ìmíì wà kò ṣeé sọ nínú afẹ́fẹ́ báyìí, bọ̀ gbogbo wa la mọ̀. Ìmíì wà ó ṣeé sọ nínú afẹ́fẹ́. So ọ̀nà méjì ni. Okay, we want to go diplomatic way. Wọ́n náà fẹ́ gbé lọ sí court ní London. Ẹ lọ máa fún ìlànà, ẹ support wọn, ìlànà UK. Kò dẹ́ ń ṣe ìlànà UK nìkan ló máa fund ẹ̀. It has to be the collective of ìlànà and all the other groups as well. Àti global ni o, àti kòkòrò global ni o, àti gbogbo wọn pátápátá. This is the time that ẹ̀yin tẹ́ bá fẹ́ dọ́wọ́ sọ́dọ̀ global, ẹ lọ fún wọn lówó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dọ́wọ́ sọ́dọ̀ Yorùbá One Voice, ẹ lọ fún wọn lówó. But when we need the money, they must release the money for the collective effort. Kò ń ṣe pé kó tọ́jú owó pamọ́ síbi kankan. No, that is àdáwó kankan síbi kan pé kó máa pamọ́ nísìn. No, A ti wà nínú ewu, ewu ti wà nísàlẹ̀. Àwọn ọmọ yẹn sọ débi pé wọ́n fi torchlight wọ̀n mí lánàá. Wọ́n ní ìtàn tà fún wọn ní Nàìjíríà fake ni. Tá a bá rí torchlight tó jẹ́ rechargeable one, ta lè fi ránṣẹ́ sáwọn. I'm talking about the basic things now. Ẹ mọ̀ pé inú igbó yẹn, inú igbó tó ń wọ̀ yẹn, igbó kìjikìji ni. Ẹ̀yin náà, ok, ẹ wo fídíò yìí nísìn, ẹ wo táwọn bọ̀ àwọn ilé kó sára. Ẹ wo fídíò yẹn, ẹ jẹ́ kí n change ẹ̀ sí background mi. Ok, ẹ náà pé mo ní níbí báyìí. Ẹ wo fídíò yìí, kẹ wo táwọn boys yẹn gbé dání sọ́wọ́. Ẹ wá fẹ́ fi compare àwọn ọmọ tiwa tẹni kọ́ lọ bá wọn. Look at what they are carrying. Ẹ wo tó gbé dání sọ́wọ́, ló bí ṣeré ṣeré. Ah, ìtọ́ gbé dání yóò dáa. Fídíò kan wà tí àtẹ̀gbọ́dọ̀ release rárá. Armory tó wà lọ́wọ́ wọn kò ń ṣe kékeré, but it's not worth releasing it because that's why I'm promote wọn ni, and we're not here to promote terrorists. I promote terrorists. These are terrorists that the government refused to do anything. The government is closing their eyes as if it's nothing. Ẹ wo dress up wọn gan, even in the military uniform. Kódà wọ́n tún ní walkie talkie. Gbogbo wọn lọ ní walkie talkie, wọ́n ní mobile phone, wọ́n ní rédíò. Ìyẹn mo ṣe sọ lánàá pé wọ́n dà pé wọ́n ní frequency tó máa ń listen sí, but torí pàwọ̀ ọ̀gbọ́n fún dédé àgbọ̀ Haúsá àgbọ̀n kankan, wọ́n ti issue license fún wọn. Ó lè jẹ́ nínú Nàìjíríà kan ló ti fún wọn ní license yẹn. Àwa nísìnyí àrí license gbà. Wọ́n fi wá jalè láti continue láti make sure pé wọ́n suppress wa. Àwọn ilé ń suppress àwọn èèyàn tó jẹ́ mẹ̀kúnnù, àwọn tó lówó wọn, àwọn èèyàn lock economy. Ẹ mọ̀ pé economy Nàìjíríà is with the Fulanis. Àwọn ló ń control economy Nàìjíríà. Àdẹ̀ láwọn tí wọ́n fẹ́ fún wa ní kankan, torí pé àwọn politician yẹn, owó, gbogbo owó tó ti jí, owó wa tó wà lọ́wọ́ wọn, wọ́n kó pamọ́. Èmi ní sì ti ń ṣe sí dọ́là. Òun náà mọ̀ pé problem máa dé. Ìgbà tó fẹ́ dé lolúkálukú ò mọ̀. So olúkálukú ń ṣọ́ra wọn sáàbù ni. So most of them are not investing anymore in Nigeria. They're moving their money out of Nigeria. Ẹ fi gbogbo àwọn politicians tẹ̀ ń rí yẹn, majority of their money is no longer in Nigeria. It's probably somewhere in offshore account. And if anybody thinks that this movement, Màmá wa Ṣọlá kò gbọdọ̀ kú nìyẹn, àwọn ìṣùgbọ́n àwọn àlè wọ́n mọ iye táwọn náà náà. And it has to be continuity. Continuity ni, as I say, ọ̀nà méjì ni. Ṣàfẹ́ lọ ní the diplomatic way, which is what we are doing now, peaceful way, or the other way round. And the both ways is going to cost us money. Nothing less than that. Àfi tá a bá ń náà ṣeré pa. But the beauty tá táwa ń rò ní sí ni pé ọ̀nà méjì, ọ̀nà kẹta ni pé tí gbogbo Nigerians bá dìde gbẹ́gẹ́ pé ẹ epo ti lọ sókè, gbígbà tí Jonathan yẹn, tí gbogbo èèyàn jáde, ẹ̀hẹ́n, ṣe mọ̀ pé yẹn pressure cooker ni, nǹkan tó ti fẹ́ blow tẹ́lẹ̀ ni, ó kàn máa favour àwa ni. And that could be the last lap tó máa favour gbogbo wa, torí nígbà yẹn kò ní jẹ́ pé Yorùbá ló jáde ló ń dà lóru, torí àwọn ò dà lóru, àdẹ̀ní kí nǹkan jáde lọ dà lóru. But that time a kò máa ṣe gbogbo àwọn ẹ̀wọ̀n pé tẹ bá ń gbómi gbóná tó bá tọwọ́ bọ̀, tó bá lọ tọwọ́ bọ̀, ìwọ tó tọwọ́ bọ̀ yẹn, wàá mọ̀ pé ọwọ́ yẹn, àlàáfíà débẹ̀. And that is what we are praying for. Èmi pray fún yẹn. Buhari, mo bẹ́ẹ̀ ni o, ewu epo yẹn gbọ́dọ̀ ẹ kódà ẹ bá mi gbé lọ sí bíi 400. Orí yẹn á pé. Ẹ̀ ń follow àwọn tí tó wà lórí social media, àwọn jókòó sí abroad. Ó dùn mí pé orí laptop ni mo ti ṣe program. Freezer mi nísìn, oúnjẹ ló ó kún bẹ́ẹ̀ bámú ni. Kódà ìgbà tí mo ẹ mọ̀ pé mo ra potato, wọ́n ti wọ́n mi ní ti pé tí bá ti lọ kí n má tó ra potato mọ́, èyí tó wà nínú freezer àìtí jẹ tán. Ẹ rántí pé ìgbà tí mo lọ ṣe program yẹn, tẹ́ bá wo program láṣẹ láàárọ̀ yìí, potato yẹn 65p, mo ra méjì, mo ra veg méjì àtẹ. Ah, ikùn mi kún lálẹ́ yìí, àdúpẹ́ fẹ́lẹ́dùmarè. Wọ́n ní kí n má tún ra wálé mọ́ torí pé èyí tó wà nínú freezer àìtí jẹ tán. So àwọn àǹtí yẹn lẹ wá ń listen sí. Àwa wà lórí social media, olúkálùkù ń ṣe different things. Àwọn ní interest nínú Yorùbá nation, nǹkan mi ló ń sọ, that's fine. But ìwọ tó wà ń lé ìtorí òun rí £50 gbà lọ́wọ́ wọn, má bá wọn dá sọ̀rọ̀ Yorùbá nation mọ́ ọ̀bẹ ń ṣẹ́ o.
Bòdó náà kò support APC, kò support PDP. So it is entirely up to us to realize that this is a movement, and in a movement it needs a lot of different things: logistics, support, morally, spiritually. Àwọn kan máa ṣe prayer, àwọn kan ò ní ṣe prayer, àwọn kan ṣe tán. Àwọn ọmọ yẹn sọ lánàá nísìn, wọ́n ní kí n wò, wọ́n ní gbogbo àwọn torchlight tó bá ti rà pàkópàkó ni between kíní ó ti kú. Aláwọn tó lè rà á ní large quantity, ẹ rà á, ẹ̀yẹn ship ẹ̀ lọ́lé. Tó bá ti délé, àwọn ọmọ yẹn á mọ bó ṣe máa wá gbà lọ́wọ́ yín. Walkie talkies, ẹ rà á ní púpọ̀, but long range lọ́nà àwọn fẹ́, wọ́n fẹ́ short range, short range yẹn ò dá. So lára àwọn iṣẹ́ tí wọ́n bẹ̀ mí lánàá nìyẹn. Mo dẹ̀ ní kò sígbà tí bá wá, àwọn èèyàn máa ń gbọ́n tá a bá sọ àsọ fún yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ state kọ̀ọ̀kan, a connect yín mọ́ àwọn tó jẹ́ ọmọ state yẹn tí àwa mọ̀ pé yes, wọ́n ready, akíkanjú. Assistant tẹ́ bá lè ṣe fún wọn, ẹ ṣe fún wọn directly. It doesn't have to come through us. 10,000 lẹ lè fún wọn ní, ẹ má bínú pò kéré, ẹ gbà, ẹ dà sínú àpò ẹgbẹ́ yín níbẹ̀. Ní tèmi lágbára nìyẹn, because for now, mo gbọ́ tí bàbá sọ lánàá pé general account máa jáde. I hope so. A ti ń sọ̀rọ̀ láti bí 2 years, mo fẹ́ inú tẹ̀lé lọ sí area yẹn mọ́. So ẹ tó bá fẹ́ support nísìn, ẹ máa ṣe support yẹn directly. Àwọn èèyàn dẹ̀ wà, ìyá wa nìyẹn, Ṣọlá kò gbọdọ̀ kú, ẹ pè wọ́n. Ọ̀nà àwọn náà láwọn tó jẹ́ tiwọn lọ́wọ́ and different people like that. Gbogbo tẹ bá pè mí, máa sọ pé ẹ pè àwọn báyìí. Kò ń ṣe pé kẹ wá true wa pé náà gbé náà torí ẹlòmíì ní sẹ́ ẹ bọ̀bọ̀ ìtútù tún dé lálẹ́ yìí. Ẹ hàn pé mentality àwọn kan, brain wọn bọ́ ṣe ń ronú. So I'm not gonna hear pé a fi gbọ́wọ́ fún yàn kankan. No, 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 no. Ìtẹ̀ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe directly pẹ̀lú àwọn tẹ fẹ́ ṣe fún ẹni. Kódà no matter how small, ẹ ṣe directly ni. À direct yín síbẹ̀. Ogun State ló fẹ́ ni, màá sọ ibi tó wà. Ondo State ni, màá sọ ibi tó wà. Èkìtì, mo mọ gbogbo wọn. Bàbá àròpọ̀rẹ́ orí ń bẹ̀, káàbọ̀ sórí ètò bàbá. So different. Okay, so okay, àwọn tó fẹ́ ṣe awareness nísìn, ṣé wọn ò ní nídìí that mechanism la? Ṣé irú bàbá àròpọ̀rẹ́ jẹ́ pé gbogbo wa làwọn ń gbé bàbá Aliu wá nísìn, logistics tí bàbá Aliu need nísìn, ọwọ́ ta ni kò ti gbà? Ṣé inú ọwọ́ rẹ̀ ìyàwó ò ní sọ fún pé bàbá yìí, gbogbo owó tó kúkú ti ná? You don't understand? So it is time now that we understand that two ways ni. Okay, àfẹ́jà àti gbọ́ àfẹ́jà, but tá a bá fẹ́ jà, a ṣáà máa lọ process kan sáà láti fi jáde kúrò nínú Nàìjíríà, and that process involves everybody to be part of it now. It's a process, and that EU, nígbà tí UK fi jáde, wọ́n ná mobilization tó ń pè ní awareness tó ń ṣe kékeré, millions of pounds sterling. Nígbà táwọn ọmọ wọn jí láàárọ̀ ọjọ́ kejì lọ́rẹ́ lẹ́sìn pé we don't leave EU be that. Àwọn kan ṣì ń complain nísìnyí pé kò jẹ́ káwọn lọ, but I think about 16 million Brits voted out. Àwọn ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú EU láyé. Àwa náà fẹ́ ní kankan ṣe pẹ̀lú 1914 amalgamation. Àwa fẹ́ make gbogbo effort yẹn. So eré wo la wá ń sá? Bí ṣe máa gbogbo àná máa ń sọ, ṣé eré là ń ṣe? Tó bá jẹ́ pé eré là ń ṣe ni, àwa kan lè slow it down. Media ló dùn jù, àkọ́ máa bá yín slow it down ni. Àbá ti sọ̀rọ̀, bá ti sú mi, màá pa, màá máa lọ sùn. Irú alẹ́ báyìí nísìnyí, mo lè má máa wá lálẹ́ kí n decide pé ayẹ́ká, but àwa fẹ́ kó tètè yá. Lótìtọ́, ọwọ́ Ọlọ́run ló wà, but àwa náà, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá sẹ́niwẹ̀. Ẹ forget it. Ọlọ́run ní sọ̀kalẹ̀ wá. Ó ti rán àwa gbogbo wa, àtàwọn tá à ń sọ̀rọ̀, àtẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtàwọn tó gbọ́ wa, and we must do it now. If not, ṣẹ́rí bàbá tó ní irùngbọ̀n ìgbẹ́kẹ̀ yìí, the more we are seeing Nigeria, we are keeping his vision. Vision ni bàbá burúkú yìí, òun là ń dì mú. We just have to do it. You're right, Wasiu. And we can't joke with it because it's not the time láti fi ṣeré. Eré tẹ́ntẹ́ kọ́ la gbé dání. Ṣe gbogbo ẹ àwọn Fúlàní Haúsá kan, mo rí wọn nìbàdàn, wọ́n ṣe kàn ẹ̀yin, ẹ má wọrí nípa ayé wọn bá kàn fi wọn lọ. Àwa náà máa bá tiwa lọ. À pàdé tó bá yá láìpẹ́. Ìbínú ọdún yìí ni à pàdé. If you don't do it now, kò tẹ́ ń ṣerú èmi, àwọn tí mo ní sílé.
Mọ̀ tó lè sọ bàbá yìí must be mad. Ẹ mọ̀ fáwọn ọmọ òyìnbó, ọmọ ìlú òyìnbó. Why you know you're not gonna get in the Yoruba nation? Why did you go and find a good job? I come and lambast Olúwẹ̀ ni. So ẹ má jẹ́ kó dẹ́rù bà wá. We are on the right track. We're doing the needful. Self-determination is not a crime in any part of the globe. Kò ń ṣe offence. Nigerian government can tell you any jack shit. Ibi tí ìmọ̀ tí wọ́n mọ dé nìyẹn. And they know. And let me show you all them. Ẹ jẹ́ n fi ojú wọn wọ̀nyí, àwọn ojú olè olè rèé. Gbogbo wọn pátápátá, as you see them there. Pọ́pọ̀ o, but àwọn ti ẹgbẹ́kẹ́gbẹ́ Al-Qaeda People's Congress. Àwọn lélẹ̀. Watch every one of them right there. The stakeholders, the bloodsuckers. Ó dà ń pé tó dé fìlà yìí, Abba Kaira, ìyẹn ti kún tiẹ̀. Ti lọ síbi tágbà ń rè kó lọ máa yanjú ẹ̀. Lai Muhammed ló gbé gbúgbúgbú lókè yẹn. Òṣì ọmọlẹ̀ ọmọ olè fọ̀ ẹ lọ wọ estate tó kọ́ sí Ẹdó. They are thieves. Ngige òun nìyẹn. Tinubu òun nìyẹn bẹ́ẹ̀ yẹn. Fáṣọlá lókè, ẹlẹ́rìn múyẹ́múyẹ́, irọ́ ló bá dé. They are thieves. These are the people that still want to keep you back again because àwọn APC làwọn eléyìí. A máa wá táwọn PDP náà, a máa fìyẹn sẹ́yìn. Àwọn òṣìṣẹ́ fún PDP, àṣìṣẹ́ fún APC. Yorùbá nation, ibẹ̀ là ń fẹ́ lọ, ibẹ̀ là ń lọ. And interest in politics. Politics àmàlà tó ń ṣe, politics ẹ̀bà. Politics that has no usefulness for any Nigerians at all as we speak today. Nigerians are just waking up, go to bed, wake up, go to bed. In between that, they sleep with each other, they let come, no hospital, they manage, manage, manage. Ní bọ̀bọ́ yẹn ó fún, ṣé yẹ kí bọ̀bọ́ yẹn máa fún ẹlẹ́wọ̀n ní owó, ẹni tó ń ta pure water? Sometimes I just laugh in that country. I mean, he has a good heart, but in the first place, I mean, yeah, I mean, ẹlẹ́wọ̀n sì ní right. Right ẹ̀kọ́ ni pé kò lè jáde, wọ́n ti gba freedom lọ́wọ́ ẹ̀. Ó wá fún ẹlẹ́wọ̀n ní ₦100. Nísìn, àwa donate owó fún torí kò lówó láti lọ sí school náà ló ṣe ń ta pure water. Do you understand that? But an average Nigerian now náà tún máa ronú pé, "Ah, if for be me, man." Ẹ mọ̀ kọ́ lára àwọn tó jọ ń tọ́ mi yẹn, ìyá ni, "Ah, if for be me." Tó jẹ́ kí ọkà tó ń ta omi no látijọ́ tí wọ́n ti ń lọ káàkiri ní London, ìwọ ṣé ìwọ fẹ́ lẹ́wọ̀n ní owó rí? You don't understand. But Nigerians think all this is normal. Ah, that mo rí tán ní Obi Cubana ìyẹn ní I'm gonna sponsor him. Wèrè, you sponsor him. Mélòó ló fi sponsor? Okay, you sponsor one person. What about the rest? What about the rest? Anyway, Tinubu tí náà máa ra WAEC form fún gbogbo wọn. I mean, the guy has a good heart, don't get me wrong. But should he, ṣó yẹ kí ẹni tó fún ẹlẹ́wọ̀n lówó, ṣó yẹ kó tẹ̀ ní access láti máa nílùú yìí? Ohun nǹkan yóò ní. Ọlọ́pàá ń kẹ́lẹ́wọ̀n. Àmọ́ ìjọ tó bá tún lọ, màá fi mọ́tò ẹlẹ́wọ̀n tó fi ń kẹ́lẹ́wọ̀n níbí báyìí, màá fi wọ̀nyí. Kí èmi náà wá lọ sáré, kí wọ́n á mú pound sterling, kí wọ́n á rólẹ̀. You go need am for prison. What? Definitely, wàá mọ̀ pé no, something is wrong with you. It's because the whole system is collapsed. Ẹlẹ́wọ̀n láti máa gbádùn, but freedom ẹ̀ lọ ti retain pé no, wèrè ni wọ́n, ó pààyàn, ó bá yàn sùn. Ẹ wo proprietor, principal àbí proprietor, that young girl that was killed in Kano lẹ́yìn tó gba 6 million. The guy collected 6 million from the family. Òun ni headmaster school yẹn o. That beautiful girl, I show you the picture, is on our Facebook page. Anifa or something, her name is called. 6 years old or 5. That country is blood sucking. Èèyàn kan tó send audio kan sí mi. Nàìjíríà. Gbogbo ilẹ̀ máa jẹ breakfast. Criminal tó wà ní Nàìjíríà kò ń sọ̀rọ̀ Fúlàní nìkan. But tá a bá débi tá à ń lọ, à á gbá gbogbo ẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ìlú yìí, as I speak to you right now, àwọn tó ń ṣe drugs wọ́n wà nílùú yìí. Wọ́n mọ̀ra wọn, wọ́n mọ bó ṣe ń wọlé, but òyìnbó náà tó jẹ́ country tó ń wọ́n mọ bó ṣe ń ṣe nǹkan pè ní mechanic defence.
To make sure that drug ò ní wá, because drug is a big business. Àwọn náà ń ṣe débi pé drug yẹn ò ní wọlé, ìmí máa wọlé, ìmí ò ní wọlé, ó jẹ kò jẹ ni. But ibi tí mo fẹ́ lò kọ́ nìyẹn. So now you see that the system where this man, ẹni tí ìyẹn ń bá bank manager ṣiṣẹ́, I'm just hearing this voice note today. So what the voice note contain is, ẹni yẹn ó ti wáyà owó kúrò nínú àkáǹtì arákùnrin yẹn, ₦470,000. But he also now has the gut. He bought voucher or something. So number tí ó fi ṣe transaction yẹn, definitely ẹni tí wọ́n wáyà owó kúrò lọ́wọ́ ẹ̀ ìyẹn pé nọ́mbà yẹn, and that was where the conversation started. Ó wá sọ fẹ́ni yẹn pé ẹ̀ ó tẹ̀ máa dúpẹ́, ṣèbí ₦6 million ló ní l'account, and he was giving the guy the details of gbowó ṣe wọnú account yẹn, pé òun ṣàánú ẹ̀ ni, òun ò fẹ́ gba gbogbo owó yẹn jáde ni lòun ṣe yọ ₦470,000, pé because bank manager bank yẹn, I think it's Wema Bank, pé bank manager bank yẹn ló ní kóun gbọ́ gbogbo owó yẹn jáde. Bank manager collect 40%, the guy that commit the crime collect 60%. I don't know whether anybody has also, ẹni tó bá ti ní that same experience, ẹ lè jẹ́ kí n mọ̀. That is the Nigeria of today, expired nation. Bẹ́ẹ̀ ni bàbá àròpọ̀ rẹ̀. Mo gbọ́ audio yẹn báyìí, mo kàn mèrè ni. Ẹ wò ìyá àgbàlagbà, ẹ lọ sórí Punch, ó ti tó jọ́ bíi 4 nísìn, ó ń padà lọ sí London. Ìyá yẹn ń bọ̀ ní London, àwọn ọmọ ẹ drop ẹ̀ sí airport. Ọmọ ẹ ní, "Bye bye grandma, love you, bye bye grandma, love you, kiss kiss." Wọ́n check ẹrù ìyá kí ẹ mọ̀ bí between the last check kó tó wọnú plane, the British passport got missing. Until now, the Nigerian government, because Nigerian government is ṣẹ́rí gbogbo institution tó wà ní Nigeria is being represented by the Nigerian government. So the Nigerian Murtala Muhammed Airport is being represented by the Nigerian government. Between that line pé kí ìyá yẹn kó wọ plane, kọ́kọ́ check ẹrù, kó dẹ̀ wo passport yẹn again, the British passport got missing. Ìyá yẹn ṣì wà Nàìjíríà báyìí, because it might take a process kó tó di pọ́n máa rí issue mi fún wọ́n, máa fún ní mi eventually anyway, because British máa fún ní mi. And I bet my life, passport yẹn wọ́n ti lò, wọ́n lè má lò wá sí UK, but wọ́n á ti lò lọ sí ìlú kan. Ìyá àgbà, wọ́n máa rí ìyá àgbàlagbà tó máa lò é ní Nàìjíríà. Àìmọ̀ àwọn tó desperate tó sọ fún èèyàn pé àwọn I get authentic o British passport. How old? 73. I guess somebody will go use am now. We are all living in denial. Ṣẹ́rí wo àwọn tẹ́ ń wò tán rẹ́rìn múkẹ́múkẹ́ yìí, tẹ́ ń wò Ràúfù nìyẹn, bàbá tó bá ń sọ pé ó ṣe kinní kan ní Ọ̀ṣun State, wọ́n ń pè kinní yẹn ní ọlọ́pọ̀ndà. Ràúfù tẹ́ ń wò yẹn, bàbá 41, bàbá olè gidi, ẹni gbogbo ẹni mo fi sọ. Ó nílé epo kan ní gbogbo Àlímọ̀ṣọ́ títí dé Ìkẹjà nkankan. Màá rántí orúkọ ilé epo yẹn, ẹ̀ tẹ́ bá rántí ẹ̀ rán mi létí. Ẹ fẹ́ rò pé Amẹ́ríkà lẹ wà ní tẹ́ bá wọnú àwọn ilé epo yẹn. These people are bastard. Wọ́n ti suck Nàìjíríà. Ẹ wo Ahmed Lawan nìyẹn, ẹ wo party tó ṣe láìpẹ́, ẹ wo fídíò yẹn. These people don't have heart. Àwa lẹ wá ń bájà, àwa tá à ń sọ pé ká lọ, àwa lẹ wá against àwọn tó sọ. Ẹ wo Buhari, Buhari ló wà níbo lòún wà bẹ́ẹ̀, ẹ jẹ́ wọn wá báyìí, búbu òun nìyẹn, ṣẹ́ ń rí ìyẹn wá gbádùn ayé ẹ̀ ni. Ó kàn travel all over the world. Ó ṣí border sílẹ̀, wọ́n ti border tiwa. Bọ̀bọ́ kan ṣáà kan ní àlàyé kan pé wá sórí show tó ní òun gba Libya kọjá náà, òun gba Sokoto lọ sí Niger kó tó di pé àwọn máa lọ sọ́nà Libya. Ó ní dísì lóun ṣe realize pé gbogbo àwọn tó ń gbé àwọn káàkiri nígbà yẹn, àwọn Fúlàní ni. Wọ́n náà máa ń gbé AK-47, wọ́n ní immigration máa ń wọ̀n báyìí ni lórí ọ̀kadà, èèyàn méjì ló máa gbé. Wọ́n bí immigration náà dá ní north, ní Kaduna, ní Katsina, níbi tí Buhari ti wá, border tó gbàbẹ̀ kọjá, wọ́n bí immigration kankan dá tó dá wọn dúró, wá pàdánù ni. Ẹ lọ sí Ìdíròkò nísìn, wọ́n máa halẹ̀ mọ́ gbogbo àwọn boys yẹn tó wà níbẹ̀ pé kò fi gbé báàgì rice méjì mẹ́ta kọjá. Risk wà nílùú yẹn.
Mo rí àwọn boys yẹn náà, tó bá to rice yẹn, 10 ni. Ṣé mo right sa? Bọ̀bọ̀ tó ń wà láti Ìdíròkò, ṣé mo confirm ẹ̀ fún mi, please? Mo mọ̀ pé ó lè pè wọlé, ó dà pé network kò dáa. Abárẹ́ni tó sì fi pè, line yẹn ṣì wà open náà kó tó di pé a máa parí ètò. Ẹni tó bá ń béèrè nọ́mbà wa, òun ló ń scroll lókè yẹn nínú green yẹn, òun dẹ̀ ló wà lókè mi, ló bẹ̀rẹ̀ láti +44. Mo gba area yẹn kọjá nígbà tí mo lọ́lé. Báàgì mẹ́wàá mẹ́wàá ló máa ń tò sórí bike. Wọ́n ní tó bá ṣubú lórí ẹ̀ báyìí, ẹsẹ̀ yẹn máa kán dànù ni, torí pé nǹkan tó kọ́ máa jẹ, nǹkan tó máa jẹ. Then àwọn olórí burúkú yìí, gbogbo wọn àtàbíkẹ́ Dábírí àti gbogbo wọn, 419, gbogbo wọn pátápátá, gbogbo ẹni ni mo fi sọ. I think we have a new caller on the line. Hello, caller.
Bàbá.
Ẹ káàárọ̀.
Hello, bàbá.
Ẹ káàárọ̀. Yeah, bàbá yẹn ti confirm, ọmọ ìdíròkò Ó ní confirm ni mo sọ.
Ẹ káàárọ̀.
Mẹ́wàá mẹ́wàá ló máa ń tò sórí ọ̀kadà. Risk burúkú. But àwọn tó jẹ́ olè, ẹni sùúrù ẹ̀gbọ́n mi, àwọn tó jẹ́ bá olè gidi bí àwọn Dangote tó ń fi truck kó wá rẹpẹtẹ, wọn ní halẹ̀ máwọn yẹn, wọ́n halẹ̀ máwọn boys yẹn, wọ́n á tún pa wọ́n dànù, wá waste wọn. Ó ń bọ̀, ìgbà díẹ̀ ló kù. Ẹgbọ́n sókè.
Ẹ káàárọ̀, mo ṣẹ̀ṣẹ̀ join show yín nísìnyí ní fáwọn Abọ́lágé, just a minute ago join show yín, mi ò mọ, so mi ò mọ topic tẹ́sán rẹ̀ lórí, but mo kàn máa sọ̀rọ̀ freely pepper mind, just speak randomly.
Ẹgbọ́n ààrẹ, à ń gbọ́ yín.
Ṣe rí àwọn èèyàn wa, I understand. Kánú mọ kánú understand the definition of a nation, of a country. Wọ́n mọ̀ pé Nàìjíríà ò kì í ṣèlú. Nàìjíríà ò kì í ṣe ìlú àtọ́, kò ń ṣèlú. I understand. Mo ti ní opportunity láti gbé ní Cyprus kí tó gbé UK. There was a year, I think that was 2000 and maybe 2009 or 2010, mi ò rántí. There was a bomb blast tó ṣẹlẹ̀ ní side Larnaca. Yẹ pé kíni their major power supply ó lọ. Ìjọ ìmọ̀ yìí pé tí ò bá sí iná, ẹ̀yìn lè rán ẹ̀ lè gbowó ní ATM, ẹ̀ lè ra nǹkan jẹ́ shop, everything just shut down. Ẹ dẹ̀ mọ̀ pé Cyprus tẹ́lẹ̀ yìí, tourism is their major revenue.
Mo mọ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé rí, within you and I, between 24 hours, between 24 hours, mi ò mọ̀ bó ṣe ṣe, they kind of connected light from North Cyprus to South Cyprus.
Wọ́n ti ní backup yẹn tẹ́lẹ̀, so wọ́n kàn ní láti activate ẹ̀ ní. Ẹ máa sọ̀rọ̀ lọ.
I understand. So, ṣé rí, mo dig into some historical history of Nigeria. Ṣé rí, lẹ́yìn kábẹ̀rẹ̀ from education. Ṣé rí, at as 1912, there was only 1,000 students in northern Nigeria. In the same year, there were 35,000 students in southern Nigeria. In 1926, the whole population, the whole people in school in northern Nigeria was 52,000. While in southern Nigeria, we have more than 185,000. 3 years, by independent, that is 1957, there are 185,000 students in the entire north, where in the south we have 2.3 million. In Sherry, in 1960, 1950s, the early 1950s, there are 160 physicians, doctors in the entire Nigeria. 76 of them were Yoruba, 46 were Igbo. There's only one Hausa Fulani, and the rest were foreigner. Sherry, the way bí Nigeria should construct is a system. And that system was not meant for the indigenous people of Nigeria or so-called country called Nigeria. When the British created Nigeria, They created Nigeria as a business entity. They never created Nigeria to be a great country, and they can never be. When you have a building, when you have a building, then you have a when you have a foundation, you cannot build 40-story building on a foundation that is meant for one-story building. Kò lè ṣẹlẹ̀, ó máa collapse ni. So mi máa ń tó bá gbọ́ mi lálẹ́ yìí, tó bá sì ń believe pé Nigeria is a country, Nigeria is not a country. Nigeria can never grow. It can never grow. I was speaking to a friend of mine yesterday. Mo wá ń béèrè àdúgbò tí mo ta ti dàgbà pé ṣé ti dànù yẹn, wọ́n náà ti dà. Wọ́n béèrè pé I'm closer to 40. Ọmọ tí mo bí, my first born is going to 9 years old. So mo gbójúmọ̀ ọ̀nà yẹn kán má dà. Ọmọ tèmi náà bí, ká ní pé ká ní mo bí mo sí Nàìjíríà ní sí báyìí. You understand? Òun náà ti mọ̀ pé ọ̀nà kan wà tán dà. You understand? So anybody tí wọ́n ń gbọ́ mi, Nigeria is not a country. It can never be a country. The only solution òun ni pé kí we should all come out, we should all talk to each other and raise this awareness. Because ṣẹ́rí àwọn tó ń jẹ́ wọ́n náà ń ṣòṣèlú, wọ́n náà ṣe kíní yẹn, they are just there to make money. They have the power. They're not after building the society. Because this is not how to build the society. You understand? Every single time. No, I don't live in Nigeria, but I won't tell you the truth. I'm feeling the pain here, man. Because every single time people call you from Nigeria for money. They call you for money. You're going to live life here. Because the ẹ máa gbọ́ sórí mi bá mi báyìí, àánú àṣẹyìn. But at the same time, no, tẹ́ bá tún bá wọn sọ̀rọ̀ náà gbà míì, tí wọ́n ti bá wọn sọ̀rọ̀, wọ́n tún dárúkọ Nàìjíríà rò pé ṣé kí fi ṣàánú wọn. You understand? We have everything. Nǹkan tí ó lè kéèyàn téèyàn lè fi ṣèlú òun la ní. Kí ni gbogbo population Cyprus ìgbà tí mo gbé Cyprus? Cyprus wọn tó wọn ju 1 million lọ náà. The whole land size of Cyprus is the same size of Osun State. Tí Yorùbá wá bá wà ní Europe lónìí, Yorùbá will be the sixth largest country in Europe by population. You understand? It's not about population anyway. It's not about population. Because tẹ́ bá wo Norway, the country Norway is only about 5 million max, I think. But that country has the largest national trust fund in the world, about 1.6 million trillion. So anytime tẹ́ bá ra Apple for Nigeria, you are paying a Norwegian citizen.
Àṣà analysis yẹn torí time, tẹ́ bá lọ wo program tá a ṣe láàárọ̀ yìí tí mo gbé wọn lọ sínú inú store.
All right.
Gbogbo Ẹ ṣe gan ni.
Màá fẹ́ lẹ́mi láyé kó pé.
N tí bàbá wa ń sọ yẹn is part of what I discussed for those of you that watch that program tá a ṣe láàárọ̀ yìí nígbà tí mò ń ṣe àpèjúwe àwọn store kọ̀ọ̀kan. Referendum is what we want.
Referendum. Referendum.
A general vote by the electorate on a single political question. Do you want to be part of Nigeria? Yes or no? Which has been referred to them for a direct decision. That is what we want, and that is the only thing that can solve the problem. And we hope to bring the program down in just about 12 minutes. So at 2 a.m., we can start winding down, and I'd like to appreciate everyone. And hopefully, we'll have enough strength to continue again in the morning. Once again, we want a
Referendum.
The last caller, which will be our caller. Okay, ó dà pé bàbá tí mo ń sọ yẹn lélẹ̀. Tẹ́ bá lọ wo bàbá yìí, ẹ jẹ́ n change screen yẹn. Òun ni mo fi ń ṣe àpèjúwe pé Jagbajantis ló ń sọ. Kò ń ṣe pé à ń bá ẹ̀sìn Islam jà. But tẹ́ bá wo irú bàbá yìí, nonsense, kò ń ṣe Tinubu o, ṣe ìyẹn ọmọ tó ń sọ. But bàbá tó wà láàárín, ẹ lọ ní time kẹ́ lọ wo bàbá gbàgede mọ̀. Ẹ̀rí àlàyé tí wọ́n ti ṣe analysis ẹ̀, mi ò ní láti sọ̀rọ̀ ju èyí tí mo sọ lọ. But n tí bàbá tí ó pè wá, ẹ̀gbọ́n tó pè yẹn, tẹ́ bá lọ wo program tí mo ṣe ní Àárọ̀ yìí nínú store tí mo ti lọ ṣe shopping, just exactly nígbà tí mo wà níbi tí mo fẹ́ sáré lọ síbẹ̀, níbi tí mo ti ń ṣe fídíò yẹn lọ. Eléyìí ló ń sunkún, ń sunkún ẹlẹ́lẹ́yà. Ẹ̀ tí ìdá kankan mọ̀, ó tẹ̀ máa dúpẹ́ pọ̀ pa ìdànù nǹkan mi pẹ̀lú jágbajàntì tó ń sọ. Program tí mo ṣe láàárọ̀ yìí, yeah, this one, ẹ jẹ́ kí n fast forward. Ẹ̀yin tẹ́ báyìí tí wò ó, ẹ lọ farabalẹ̀ wò ó, ọgbọ́n pọ̀ nínú ẹ̀. Inú òtútù, ibi tí mo ti ń ta bíà ni mo fẹ́ fi wọ̀nyí. Ẹ̀yin tó báyìí tí ojoojúmọ́ ni màá máa ṣe program láti fi educate yín. Gbogbo kìíní ìṣẹ́rí British egg lélẹ́yìí. Ok, mo ti lọ too much, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. Ibi tí wọ́n ti ń ta ọtí la lọ. I mean not ibi tí, yeah, fast forward díẹ̀. Ok, ó dà pé mo ti fẹ́ dé. Ok, ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ náà anyway láti bíbá.
First place. Àwọn ọlọ́kọ̀ wa papọ̀ pẹ̀lú àwọn olórí burúkú yìí. Let's come this way. I think this is a conflicts. Conflict section.
Ibi tí wọ́n ti ń ta ọtí.
We have the raw material. Right? Again, sugar. Only. And see, yes, they just don't want it to work. And everybody is now praying. That's honey. Honey lele. Look at it. Right? Honey. Òun lele. Oyin, oyin, oyin. Ẹ wá ní ẹ, wọ́n lọ ràn yín wá láti Israel, wọ́n lọ ràn yín wá láti Saudi Arabia. Nígbà táwa gan ní orílẹ̀-èdè wa, a ní the best on the best of what you can think of. It's unfortunate that people are looking at and say, oh, and say, what does all this mean? What it means is for 61 years, you've not been able to produce anything. It's as simple as that. 61 good years. Everything is imported. They keep importing it, importing it. How can you look? The more they are importing, the more your economy is not going to work. And they're doing that purposely. They know what they're doing. The international community knows that. These are biscuits. We have the manpower, we have the intelligent people, but we don't have a country that wants to make it happen. And we have a lot of educated people that will be telling you, and then so what? Because they can afford all these things. How many people can afford these in their homes today in Nigeria? 83 million Nigerians are people living in extreme poverty. Do you understand what that means? They can't have 500 naira in their account. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa tí ẹ tó ti darapọ̀ mọ́ wa. As I continue to tell you, look at it.
Ibi tí Àwọn ní wine yẹn ni mo fẹ́ lọ.
To chocolate to their house. They refuse. They refuse.
Ẹ jẹ́ á wo bíbá díẹ̀.
That was part of what people were saying, restructuring, restructuring, because when restructuring comes, certain element of the ethnic groups will request that some of this company must come to Nigeria and stay in Nigeria and rather than running away and produce this product outside Nigeria. So, and if you think àwọn òyìnbó ní time tiwa, they don't care. Some of them, they're here. I mean, they might pity us. That's the least they can do. Right? And really, all these brands, every day they will be sourcing for the raw material in any way they can get it, even if they have to kill people. They don't care. If they have to destroy land, they don't give a toss. If people have, you think these people care people die back in African countries? Ojú ayé ni gbogbo wọn máa ń ṣe. All these companies they're looking at left and right, left and right. You think they don't know what is happening in African countries? They all know. They all have an idea. I was in Birmingham where I can see where they were producing massive factory, but they converting cocoa sí chocolate. I'm sure those in Birmingham will be able to testify to it. I was there some almost 10 years ago. I haven't been there for a while. I wish I could make that trip and then go and do that video to you. So it's not like we are condemning those at home, and you call and condemn, but we are now condemning those that still want us to remain in a system, knowing that why should we have coconut?
Ẹ máa wo bíbá yìí o.
Àwa la ní coconut.
Ẹ máa wo àwọn company ibi tó ti ń ṣe nísìnyí.
Ó pọ̀ lọ́dọ̀ wa. Àwa la ní cocoa. Àwọn ilé wa lọ produce it. Let me look at where this one is produced now. Let's go and look at it. Because they must tell us.
Ẹ máa wo ibi tó ti ń ṣe o. Netherlands.
Netherlands, you can see. Right there.
Mélòó ni gbogbo Netherlands?
You can see.
You can see that. Now, Mélòó ni Netherlands? Gbogbo ẹ̀ náà la sọ nínú program yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo the full video, you can do so. Look at Netherlands, the whole population. Ẹ jẹ́ la wo population wọn as at 2020. That is the population, 17.44 million. Belgium, 11.56. Denmark, 5.8. Ṣe rí i pé keeping one Nigeria, you're gonna die. It's as simple as that. Yorùbá nation la fẹ́, àfẹ́ Yorùbá president. Gbogbo ẹnu la fi sọ. Ẹ wo ibi tó ti ń ṣe kínní, ẹ wo ìlú tó ti ń ṣe. Ànínú ilé mi nísìn, kódà gbà tí mo délé, ẹ jẹ́ n fi kíní ẹ̀ wọ̀n wá. Nígbà tí mo délé ni mo realize pé, ah, àwọn ará ilé mi wọ́n tẹ̀ ti ra sneakers. Sneakers lélẹ́yìí tó wà nínú ilé pẹ̀lú TomTom ló wà nísàlẹ̀, right? Ní tí ẹ ká ṣe lọ́dọ̀ tiwa òun lẹ́ ń wò yìí, right in front of me, right there. Òun ló wà wájú mi. Àwa ṣẹ̀ wá ń ṣe kí ni? Ẹ wo ibi tó ti ń ṣe, ibi tó tẹ̀ ti ń ṣe àwọn tí yẹn ni mo fẹ́ mú jáde. Ẹ wo.
Wọ́n ṣe léyìí ní Netherlands. Mélòó gan ní Netherlands? Go and look at the population. Ẹni tó bá wà lórí internet, sáré fún wa ní statistics yẹn. What is the total population of Netherlands? And look at their product right here inside this country in the United Kingdom. Let's look at this one. Níbo ló ti ṣe léyìí? Tẹ̀dá ká tẹ̀ wo ibi tó ti ń ṣe wọ́n.
Birmingham lélẹ̀.
Let's have a look.
Morocco.
This one is Imported from Morocco.
Morocco.
You can see there.
Morocco.
Mass Morocco. You can see. It's coming from Morocco. Mélòó ni gbogbo Morocco? This is what we are telling our people. And our people are like, it's like we are, it's coming from Morocco. Mélòó ni
Ẹ jẹ́ ká lọ síwájú díẹ̀ sí.
Hey, with us for PO Box 700B, Birmingham.
Ẹ jẹ́ lọ síbi tó ti ń ta ọtí.
All these
Ẹ̀yin tẹ́ like ọtí mímu.
Àwa ta ni kòkó gan sẹ̀. Ìjọ́ òní wọ́n ti mú wọn chocolate gbẹ̀yìn. Tí bá tẹ̀ délé kí wọ́n lọ ṣọ́ chocolate jàre.
Bí a máa tẹ̀ mú tí bá ti ṣe program tán nísìn.
Ìjọ́ òní wọ́n ti mú chocolate gbẹ̀yìn. Let's look at this. Again, they're very proud. British caster sugar. Ó dà nǹkan tó máa fi ń ṣe cake lélẹ̀. Let's look at it. Nígbà tó tẹ̀ ti kọ British, you see, definitely Britain ló ti ṣe. You see? Proudly crowned in Britain. Tá a bá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, báwa náà ṣe máa sọ nìyẹn, proudly crowned in Yorùbá land. Òun náà máa fi ń ṣe cake. Àwọn tó ń ṣe cakes. Òun náà lélẹ̀ nísìn. Right? British sugar. Eléyìí mo mọ Peterborough dáadáa. They create jobs, you see, by appointment to HM His Royal Majesty, Our Royal Majesty, not sorry, Our Royal Majesty, not his, the Queen, manufacturers of sugar, British sugar. But they will be looking for the source of the materials. Gbogbo ibi tó bá ti lè rí ní Jamaica, ní gbogbo tó fi kó wa lẹ́rú lélẹ́yìí o. Sugar wà lára ẹ̀. 4.9 million Ireland, ó ṣe Onoche. The whole of Ireland is 4.4 point kò tó 5. Àwọn mú, right?
Ẹ̀wọ̀n kí mo sọ̀rọ̀ pickles yìí.
Pickle, Mo like ẹ̀ bàjẹ́, ó dùn gan, mo lè fi jẹ so many things. Cherry, Germany ló ti ń bọ̀. Cherry. Now, ọmọ Nàìjíríà wá lọ sí Germany, á lọ máa ṣiṣẹ́ pẹ̀lú company nìyí.
Òun lélẹ̀. Cherry pickles, mo like ẹ̀ gan, òun lélẹ̀, very nice. Ẹ̀rọ tí máa fi ránu tí máa ṣe tán nìyẹn, torí àwọn pé bí tẹ̀ ń pa mí.
Degree àtẹni tó ní degree, school cert, primary school, á wá lọ máa ṣe iṣẹ́ nínú company ní Germany.
We're almost there, we're just about nine minutes away. Ẹ jẹ́ n sáré lọ síbi tí àwọn oníbíà yẹn wà.
Kéèké ló ń lọ tó ń bọ̀ ṣẹ́rin tó mú yẹn. Ọ̀dọ̀ wa kọ́ ló ti ń ṣe o, sórí ọ̀dọ̀ wọn lọ́tí lélẹ̀. Ìwọ ọ̀mùtí, ìwọ ọ̀mùtí tó láìkọ́ tí ẹja wo bí tó ti ṣe ilé ìṣòrí Premier League ticket, ee, win Premier League ticket. Àwọn tí bíbáyìí náà ọ̀mùtí ní gbogbo wọn. Ok, ẹja wo bí tó ti ń ṣe lé sórí Brussels, Belgium. Ẹ bá mi wo kí ni population Belgium.
Again, kí ni population Belgium? Ẹ lọ wo population wọn, 11.56 million. Kí ni GDP wọn? Ẹ jẹ́ n lọ wo GDP Belgium. Belgium GDP wọn. You can see it, US$550.3 billion. The Netherlands is US$912 billion. Austria, 429 billion.
Wọ́n sọ pé wọ́n Nàìjíríà ọ̀dẹ̀ má ṣe o. Òmùgọ̀mà làwọn tó wà nílé tán sọ pé wọ́n Nàìjíríà o. Ọlọ́run ọba o. Àmọ́ wàhálà tá à ń ṣe máa jẹ́ kó tètè yé wọn, kó yé wọn yékéyéké. Do you understand what that means? Belgium, a country in Western Europe, is known for medieval towns, Renaissance architecture, and also the headquarters of the European Union and NATO. The country has distinctive regions, including a Dutch-speaking Flanders to the north, French-speaking Wallonia to the south, and a German-speaking community to the east. The bilingual capital, Brussels, has ornate guild hall at the Grand Place and elegant art, blah, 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 blah. Look at their GDP. Jẹ́ lọ wo kí ni GDP Nigeria, full for nothing country. GDP. Ẹ wo GDP wa. Then when you look at the debt, imagine a country with 200 million people compare with a country, look at Netherlands, 515. Ṣé understand àárín yẹn? Population Belgium òun la rí níbí báyìí, 11 point kò tó 12 million. Population Nigeria, according to this data tá máa ń lò tó sọ fún yín pé ẹ̀yin ni number one capital poverty of the world. Ẹ lọ mú jáde quickly. The world clock. And I'm sure it's more than that, but ká kọ́ lo data orí bíbá. The data, ṣẹ̀rí data yẹn, the population 214 million, ẹ wo GDP wa 432, compared to a country that is less than 12 million. Look at their GDP, 515 million billion US dollars. And that is where they produce these drinks.
Belgium, ọtí Belgium wá gbé wá sí Nàìjíríà, ọmọ tí a wá mú papapapapa. Wọ́n ní France 70 million. Ẹ ṣe ìyàwó ọmọ wọn ṣẹ́rí. Brussels ní Belgium, òun ló ti ń ṣe Budweiser. Ẹ wo bó ṣe pọ̀, bó dẹ̀ ṣe wà níbí báyìí ló wà káàkiri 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 káàkiri. Belgium, mélòó ni gbogbo Belgium? Ẹ sáré bá wa wá Belgium náà jáde. These are what we ẹ̀ tí wọ́n wà Nàìjíríà nísìn àná àmì wọ́n Nàìjíríà ó mọ tí Budweiser tó ṣe ní Belgium. Òmùgọ̀. Ẹja obi tó ti ṣe lè Stella Artois, ìlú wo ló ti ṣe lè?
Belgium náà ni.
Òun dà eléyìí again, Belgium.
Belgium.
Belgium, 11.5 million. Thank you very much, Bàbá wa Dayo Kuye.
Ẹ jẹ́ ká wá lọ wo bí a lè rí anything YouTube. Mo wo fídíò kan bó ṣe ń ṣe so many things. Ẹ bá lọ wo history, ẹ rí àwọn kan tí máa ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá wà. I go around as well around the world. Ilé bó ṣe ń ṣe orange juice, ẹ jẹ́ ká sáré wò.
Can a small business rank?
I don't own the copyright to it, but let's just watch it. Ẹ rí ọsàn, ẹ wo bó ṣe ń ṣe ọsàn. Ọsàn lélẹ́yìí o, wọ́n máa convert ẹ̀ sí orange juice. Àwa wá ní ilẹ̀ tó pọ̀ rẹpẹtẹ, àwọn terrorists yẹn operate lórí ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ẹ̀yin náà ẹ wo ọsàn, ẹ wo ohun tí ọsàn fẹ́ ṣe nísìn. A ní ilẹ̀ tí a lè fi gbin ọsàn, ọsàn tó máa máa dùn ní natural ground, but àárín nǹkan kan fi ṣe. Ẹ̀rí táwọn eléyìí máa ṣe nísìn, wọ́n máa yọ èyí tó dọ̀tí kúrò, wọ́n á fọ̀ ọ́, wọ́n á sterilize ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí fún ọsàn yẹn jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí fún jáde. Ṣẹ́rí, wọ́n á bẹ̀rẹ̀ sí fún, wọ́n fún jáde nísìn. Ṣẹ́rí, á wá di tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ń tà, finishing product ẹ̀. Ṣẹ́rí tó ṣẹ́rí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kánẹ̀ sí bíbà. Ṣẹ́rí, ó ti wà nínú agolo. Ṣẹ́rí, gbogbo tá à ń sọ pé ó máa wáyé leléyìí tílẹ̀ Yorùbá bá dá dúró, kò lè ṣẹlẹ̀ nínú Nàìjíríà nísìn kọ́. Nàìjíríà kì í ṣe ìlú. Ọsàn yẹn ló ti kó sínú agolo báyìí.
Wọ́n máa fi date sí ṣe ríran ọsàn, wọ́n ti fi date sí, wá bag ẹ̀, wá lọ store ẹ̀. But in tó máa end up sí òun lélẹ̀, finishing kìíní ẹ̀ lélẹ̀. Ìwọ tó mu Five Alive tó kó wá láti abroad, tó tẹ̀ ń ṣe tó ti expire, ṣoríran. Can you see it? Ah, má ṣe o, fẹ́yìn tẹ́ wà nílé. Ṣoríran, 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 ṣoríran ẹ́ títí tó máa fi di ibi tó máa package ẹ̀. Ṣé òun rí? Ṣé òun rí? Títí tó máa fi di kíni? Ṣoríran títí kọ̀ǹpútà, iṣẹ́ tí kọ̀ǹpútà ń ṣe, automated everything. And at the end of the day, nǹkan náà lè lọ wo díẹ̀ sí nínú ẹ̀. And that's why I say thank you very much. Mo kí gbogbo àwa tí aláǹfààní àti darapọ̀ mọ́ wa again ní alẹ́ yìí. Oorun ayọ̀ la máa sùn. Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá ò ní dúró, Ọlọ́run ọba, ìwọ ló mọ tí o lè ṣe pẹ̀lú wọn. Èyí tó bá wùn ẹ́ ni kó ṣe pẹ̀lú wọn. Àwa ní sọ pé kó ṣe báyìí fún wọn. Bàbá wa Ìgbòho, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ọba á bá wa mú wọn kúrò nínú ibi tó wà. Bàbá wa Professor Banji Akíntóyè, Ọlọ́run á ṣe kí ni, á fún wọn lálàáfíà ara. Mo kí ìyá wa lẹ́ẹ̀kan sí, ìyá wa Comrade Ṣọlá kò gbọdọ̀ kú. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ìyá wa tí ẹ wà lórí ètò, ẹ̀yin tá a dárúkọ àtẹ̀yin tá a dárúkọ, gbogbo yín náà ni a kí. Èmi ọmọ yín náà ní lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, a ti wà lórí òtítọ́, a ti wà lórí òdodo. Ẹ má ṣe iyèméjì, ẹ má jẹ́ kí PDP àti APC kó fi campaign ariwo wọn kó fi disturb wa. Ojú bí ọ̀nà tá a wà òun ni ká dúró sí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe Yorùbá Nation, don't think otherwise. We are already on the right track. My name is Ọlámi Koiki. Bá ti ṣetán nísìnyí náà lọ jẹ pickles. Ah, ó ti ń lọ tòlótòló lọ́kàn mi báyìí ní pé kí n ti tètè mú sọ́nù ni, but máa parí broadcast. Thank you very much once again, Adegbolawọn. I love every one of you as well, as much as you love us as well. We love you so much. Our YouTube will be back very well, very soon. But for now, let's continue to manage what we have. Thank you very much, Wasiu Akinyele. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Mo tẹ̀tí appreciate ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Sorry I couldn't start the Mixlr. We'll probably do that tomorrow when we're back on. Mo kí gbogbo yín pátápátá, even if I haven't mentioned your name. We are not fighting with any Yoruba people. What we are saying is the best option now is let's move away from that nonsense country. Let's develop a country from the scratch where everybody would enjoy the benefit, the dividends of being in that country. Your passport, I'll talk about that tomorrow, is valueless. It doesn't take you anywhere. Ìwọ tó bá fún ní visa for now, just japa. Ṣùgbọ́n ọ̀nà sọ, ibikíbi tó bá wọ̀, America ló wọ̀ ní UK ló wọ̀ ní, japa. Ní tó bá wọ̀ ní kó lọ sọ fún wọn. Thank you very much, everybody. Àwọn kankan ṣe ń dárúkọ wọn. Adéyẹmí, thank you and joy. Ó dàárọ̀ o. Eléyìí ni màá fi máa fún yín ní heart attack. Ìwọ politician tó ń wò mí nínú yàrá ẹ̀, ọmọ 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 àkẹ́ ó tuntun wá lálẹ́ ẹ̀ àdẹ́rùbà yín. Ẹ̀yin náà padà wá sílé ní tá à ń sọ fún yín nìyẹn. Tẹ́ bá ti ṣe ta fẹ́, that's it. But ẹ wá ń sọ fún wa pé Yorùbá Nation yẹn nonsense là ń sọ, election 2023 ẹ̀ àjọpàdé lọ́hùn. Thank you very much, Lee Ajayi, and gbogbo ẹ̀yin tí n bá dárúkọ, gbogbo yín náà ni mo kí. Mo kí gbogbo ẹ̀yin reverend, mo kí gbogbo ẹ̀yin JP, mo kí gbogbo ẹ̀yin wòlíì, mo kí White Garment Church, mo kí gbogbo ẹ̀yin àsálátù, mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí pátápátá, mo kí gbogbo ẹ̀yin babaláwo, mo kí ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí ẹ̀yin ìyàwó, mo kí gbogbo wa pátápátá. Our tradition and our culture is not a disease. Mo like ẹ̀ bàjẹ́. Ó dàárọ̀, jẹ́ kán mọ̀, ṣẹ̀rù bà wọ́n.
The love is too much. The love is too much. The love is too much. Jẹ́ kán mọ̀. Jẹ́ kán mọ̀. Let us go. For that island are black. Navy blue check. Jẹ́ kán mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Wọ́n gbọ́ tí wà confused. The love is too much. The love is too much. The love.
Ìran ọmọ Yorùbá ọlọ́pọlọ pípé, ọ̀mọ̀wé ń bẹ, àgbẹ̀ ń bẹ, iṣẹ́ ọnà ń bẹ, kákó ni mọ́ra, kápọ́nilé, káyẹ́ni sí, Sọ̀rọ̀ tútù tó yọbi lápò. Òwe ìbáwí. Òwe ìkìlọ̀. Òwe ìwúrí. Bọ́rọ̀ bá sọnù. Àkànlò èdè ńkọ́? Ah, ibi gíga.
Ibi gíga gíga lọmọ Yorùbá yóò máa lọ. Ibi gíga gíga lẹ ti máa rọ́mọ Yorùbá. Ibi gíga gíga lẹ ti máa rọ́mọ Odùduwà. Ẹ ò ní rí wa lẹ́lẹ́lẹ́, ẹ ò ní rí wa lẹ́yìn lẹ́yìn. Ibi gíga lọmọ Yorùbá yóò
Adéwálé lùlù fún wa ibi gíga.
Kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́